I'll be a bit differ because of some experience I've had in the past and even in the recent past anyway. Tí èèyàn bá máa ṣoore, mi ò ní káwọn èèyàn máa ṣoore, but káwọn èèyàn máa very careful as well because àwọn èèyàn wá funny gan, as in mo ní very horrible experience kan recently, and tí n bá wo nǹkan tí bí gbogbo nǹkan yẹn ṣe lọ, màmá wò pé àwọn bọ̀bọ̀ yìí, they are taking me for a ride, like wọ́n fi mí ṣọ̀dẹ̀, àmọ́ ò kí ń ṣọ̀dẹ̀. Àmọ́ àwọn nǹkan kan wà tó yẹ pé tó bá wo bí àwọn situation yẹn ṣe lọ pé, ah, ẹni yìí tó bá help ẹ̀, ó máa ní problem o. Ó dẹ̀ ti rí, ìwọ tẹ̀ ti rí problem yẹn kó tó di kí bóyá nǹkan yẹn ó seek fún help látọ̀dọ̀ ẹ̀, ó dẹ̀ try láti help ẹ̀. Immediately they turn round to say ṣáwọn seek help látọ̀dọ̀ ẹ̀ ni. I don't know if you feel me. Do you understand? My kind of person, I try to do as much as, because my kind of training is ojú ẹyẹ ojú ọ̀run tẹyẹ fò láì farakanra. O ò lè lówó tèmi mọ́ tiẹ̀, success tí ò lè dí tèmi lọ́wọ́, oníkálukú máa ṣe tiẹ̀ ni. But man, àwọn èèyàn wa terrible gan, wọ́n terrible gan. Wàá try láti ràn wọ́n lọ́wọ́, wàá tún ràn wọ́n lọ́wọ́ báyìí, they will go the other way around and make you feel stupid, make you feel stupid, like feel stupid. You'll be feeling like, should I have not even done this thing at all? Kó lóun ṣáà má jẹ́ kí èèyàn ṣoore tó máa kó báyàn. That's another thing tí máa tún rò ń gbà mí, because ìkan ṣẹlẹ̀ recently, mo kàn ro, mo kàn gbé sẹ́gbẹ̀ẹ́ kan ni. I was even thinking that this is you tí mo try láti help, just to make sure pé o ò sùn ta. Eh? Owó iná dé, ẹ fẹ́ san. Owó ilé dé, màmá lẹ́yìn káàkiri ni. Why? I don't know if you feel me. This is Western world tó jẹ́ pé orúkọ tèmi ni mo fi sórí nǹkan tá a fi gbalé. Bí ẹni ṣe ń ṣẹlẹ̀, èmi náà máa pè. Ẹ́ ìgbà tèmi tún kúrò ń bẹ́ẹ̀ gan, kí n tún máa lé yín mú fowó ni. Why do I need to run after you to bring the money? Ìgbà tí mo kúrò ń bẹ́ẹ̀, tẹ tún ẹ tún wá lọ mú èèyàn míì wọlé. Tẹ bá méèyàn míì, ẹ méèyàn míì wọlé, ẹ ẹ̀ dẹ̀ sọ fún mi. I don't know if you understand what I'm saying. Ẹ ẹ̀ sọ fún mi. Now, owó ilé ò ní increase o, but owó iná àtowó omi máa increase. It's constant. Owó yẹn wá increase, mo wá ń béèrè lọ́wọ́.
Ní sà, mo ní question kan fún yín sà, ṣé mo lè béèrè?
Mo ń gbọ́ yín. Please go on.
Ṣé ẹ fún àwọn people yẹn tẹ́ ń sọ̀rọ̀ yìí, ṣé fún wọn ní basic foundation orientation nígbà tí wọ́n dé, àbí ẹ kàn ń rò ó from the onset ara yín pé commonsensical yín pé ó yẹ kó rí wọ́n lè rò pé they should do the needful or they should know? The reason tí mo fi ń béèrè ni pé I was also a victim 23 years ago or more nígbà tí mo kọ́kọ́ dé Europe. Owó ilé tó yẹ ká san on the first, ah, san on the first. So wá béèrè lọ́wọ́ mi, mo ní, ah, kọ́ ní sùúrù náà, wípé ilé bàbá tèmi náà ṣáà ní tenant ńlé tó ń jẹ owó 6 months àbí one year, tọ́jà yìí máa sọ wípé kìíní pé so tó máa tó bí ìparí ending, I will do it. Ọ̀n láti orientate mi pé lẹ́yìn ọjọ́ kan yẹn tó máa fi pé bí 5 days eviction notice, tó máa fi pé bí 7 days, èyí ta ló ti máa bẹ̀rù ẹ o. Mo wàá mọ̀ bóyá ẹ fún wọn ní orientation yẹn àbẹ́kọ̀ wọn assume pé normal common sense pé wọ́n á ṣe.
Sorry, Sorry, it's that's not even the case. You understand? So this is a case of few professionals tí wọ́n ṣiṣẹ́ nílùú tó ń ti ní family. You understand? So one or two professional tó kúrò nílùú ibi tí wọ́n ń gbé. So for example, kéèyàn máa gbé Maryland, kó ríṣẹ́ sí North Carolina. Ṣé ti yé yín? Nígbà tí èèyàn dé North Carolina, professionals joined together and they started living together. Ṣé ti yé yín?
Okay, they are already in the system already.
Of course now, àwọn ẹni tí mo sọ yìí níwèé, àwọn ẹni tí mo sọ yìí níwèé, no, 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 kò ń ṣe àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé leléyìí.
Okay, ẹ máa sọ̀rọ̀ yín lọ, mo ti get bẹ́ẹ̀. Èmi rò bóyá àwọn tó ṣẹ̀ṣẹ̀ balẹ̀ lẹ́ sọ ni.
It's just so annoying. I don't know if you understand. It's so annoying. Now, professionals jọ ń gbé, ìkan kúrò nínú ibẹ̀ yẹn, òun padà sílé, ó ríṣẹ́ sí ilé ibi tó súnmọ́ ibi tóun ń gbé. Ṣe understand? Mo fẹ̀yàn kan lẹ̀, mo dẹ̀ fẹ̀yàn kan sínú room ti tèmi. Ẹni tí mo fi sínú room ti tèmi, ó ń sanwó. Kọ́tẹ̀ tó sanwó wọn lásán, èmi ti sanwó, mo ti clear gbogbo bill. Wọ́n kàn tẹ̀ máa dá owó yẹn padà fún mi ni. A dẹ̀ ní problem, anybody ò ní problem. Now, ó wá tó time kan, ẹ̀yin wá méyàn kan mọ́ra, ẹ̀ sọ fún mi.
Ẹni yẹn dẹ̀ ń gbénu, ó dẹ̀ ń gbénu parlour. So two rooms, èèyàn kan tún gbénu parlour, ó dé èèyàn mẹ́ta. Èèyàn méjì dẹ̀ ni mo fi lẹ̀ síbẹ̀, ṣe understand? Now, tẹ́ bá sọ fún mi, mo ò lè ní kẹ́ni yẹn máa wọlé by virtue of the kind of person tí mo jẹ́, ṣe understand? Now, èmi kàn ní kémi ṣeré lọ, mo lọ ẹkún fẹ́ lọ gẹrun ní pàápàá. I was going to go and barb my hair, torí tí n bá fẹ́ lọ gẹrun, máa ń drive as much as bóyá 1 hour 45 minutes or even 2 hours láti lọ gẹrun lásán, àbí mo fẹ́ lọ gẹrun àwọn ọmọ mi, kájọ fẹ́ lọ sí barber shop. Mo kàn ní kí n lọ gẹrun, bá ní pé kí n ṣeré débẹ̀ yẹn gbà, báwo lẹ̀yin náà ṣe ń ṣe, báwo lẹ everything náà. Mo kàn rí another mattress nínú parlour kí, ah, mattress mi lè well made mattress. I didn't say anything because adult ni mi, so máa ń gbé nǹkan sára gan. Bí ṣe wà yìí, ó dìgbà tíyàn bá sún mi kan gírí, I'll turn back to you and I'm asking pé ibikíbi tí nǹkan yẹn bá máa dé, I think at that point in time I'll be willing. Màá dẹ̀ ti ní evidences mi lọ́wọ́. I just took pictures and then I left. One week, 2 weeks, 3 weeks, wọ́n á ń béèrè nǹkan yẹn pé, ah, ta ló wà nínú ilé tí ẹ gbà sínú ilé? Pé tí wọ́n bá increase, tó owó mi bá increase, àbówó náà increase, ẹ̀yin lè máa san o. I don't know if you feel me. Mi ò gbé bẹ́ẹ̀ mọ́, ẹ gbàyàn mọ́ra, ẹ sọ fún mi. Ah, ọmọ, èèyàn kìíní tí èmi àtẹjọ gba lé yìí, eh? Very younger person to me, ó insult me and everything, but mo mọ́ra mi o. Being a professional tí mo jẹ́, tí má fẹ́ bínú, màá gbé tọmọ agége wọ pé sórí ẹ gbálẹ̀ ni, tó má dín ní, kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń fucking worry brain ẹ? Mo ní láti gbé tọmọ agége wọ̀ lọ́jọ́ yẹn pé ó dà pé orí ẹ sórí nígbà tó rí ò gbálẹ̀. Mo ní láti mo trash ẹ fún gan. At the end of the day, ó ní kí n má bínú. Mo ní kó má worry, kó gbàgbé ẹ. Ṣe understand? Now, ẹnì kejì tí mo gbé yàrá tèmi fún and everything, mo mattress, mo fi everything síbẹ̀ because ibi tí mo ti ń ṣiṣẹ́, city yẹn kọ́ ni mò ń gbé. Mi ì dẹ̀ lè máa ṣe journey 1 hour 50 minutes every morning. Mo kọ́kọ́ ṣe ń gbà kan, it wasn't funny at all. Mo tún gbà kan, mo tún lọ bẹ̀rẹ̀ sí máa stay hotel. Kò funny at all. I was spending a lot of money. Then mo decide, okay, let me go and get a place. We got a place and then wọ́n mess gbogbo process and up. Wọ́n wá gbó, ẹ wá gba extra person sínú ilé. Nígbà tẹ́ gba extra person sínú ilé, ẹ sọ fún mi. Tí nǹkan kan bá ṣe nìyẹn, ṣé mi kọ́ ni government máa gbé ni? Orúkọ mi ló wà lórí kinní, for crying out loud. Tí nǹkan kan bá ṣe nìyẹn, orúkọ mi ló wà.
Somebody said, kí ló tẹ̀ terminate lease yẹn?
Ok, mi ò bá ti terminate lease agreement yẹn, but èèyàn kan ṣì wà ń bẹ̀, èèyàn kan ṣì wà ń bẹ̀, òun dẹ̀ ṣì ń ṣiṣẹ́ ní same city yẹn. Ṣó ti ṣe, dey understand? Èèyàn kan náà wá láti Texas, ó wà hell bent pé, ah, òun ò bóun ṣe máa ẹjọ́ yẹ, òun need help ni, mo need help ni. Mo ní okay, kò sí wàhálà. Mo ní yàrá ń bí, èmi ò stay in city mo ti stay padà sí family house mi, family tí mo ti ní family mi, mo ti padà síbẹ̀. Ṣó ti yé yín? Mo gbé yàrá mi fún, mo ní duvet lórí ẹ̀, duvet méjì, mo ní bed, pillow mẹ́ta, everything well made, and I gave everything to her. All of a sudden, first week, olóòtú lówó, ó ṣẹ̀ṣẹ̀ dé ní kò tán, máa ṣẹ̀ sanwó lóṣù máa. Mo dẹ̀ ní kò sí wàhálà, tó bá ti ready kó sanwó ẹ̀. Second week, wọ́n ṣẹ̀ wá sanwó fún ẹ, ó dẹ̀ fún mi lówó. Mo dẹ̀ lókè, ó dẹ̀ stay, mo ní problem pẹ̀lú ẹ̀, ìwọ náà ní problem pẹ̀lú mi. Ó wá di third month tó stay, ẹ wá gbàyàn sílé extra, ẹ̀ dẹ̀ sọ fún mi. Mo dẹ̀ tún béèrè lọ́wọ́ yẹn, dẹ̀ tún ta, ẹ̀ tún push me round. Ṣé tó bá dọjọ́ mi, ṣe máa tún fẹ́ help anybody láti sọ̀rọ̀ lé? Èmi mo orúkọ mi dẹ̀ ló wà lórí ilé. Wọ́n gbowó bill iná àti omi wá, ẹ wá ń push me around. Ah man, I don't think I will be able to do that again, and I'm very serious. Ẹ tó bá máa kú, kó lọ kú, man. Tó bá ń mú ẹ kọ́níkẹ́ni kan ṣoore, kò ṣoore náà ni. I don't know if you feel me. It's a very big pain. Gbogbo àkànṣọ́ látẹ̀kàn, ó ṣoore ṣoore, ẹ jẹ́ ká máa ṣoore. Ah, ẹ má lọ ṣoore ṣe tó máa jẹ́ kẹ́ náwó tí ò jẹ́ kẹ́ ná o. Last owó lé ibẹ̀ yẹn, mi ò gbé bì kan, mo dẹ̀ san owó lé yẹn because wọ́n ní ká kúrò lọ́ndì 15 15 ní lease agreement máa expire. Mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹnì kìíní, ó lòun máa kúrò ní 30th of the last month bí 15 yẹn tó dé. Mo dẹ̀ lókè, that's fine. The second person, mo béèrè lọ, ìgbà wo ló fẹ́ kúrò? Kò gbé call mi. Ìgbà wo ló fẹ́ kúrò? Kò gbé call mi. Ṣe understand? Èmi wọ́n fọ̀rọ̀ tara mi rò pé, ah, ẹni mi tí mo bí ó ti rí lé, àbò tí ń wálé àbí kò tí ì wálé o. Instead kí n jẹ́ kí everybody kúrò 15, jẹ́ kí n bá extend it by another 15 days o. I don't know if you feel me. Ọmọ ó sọ débi pé ṣé ẹ lọ school ni, ẹ ṣe béèrè lọ́wọ́ mi. Mo ní gbogbo ìgbà tí mò ń gbé, ò gbé fóònù. Ṣé kà ni mo tún ṣe fún ẹ láti extend ilé yìí fún ẹ for 2 weeks pé kó lè fi sort ara ẹ out? Ibẹ̀ ló ti ń ṣiṣẹ́, ibẹ̀ ló ti ń ṣe everything.
Mo ní mi ò ṣe ká fún ẹ náà, for crying out loud. Ó là ó à lè sanwó ju kìnnì kan kìnnì kan. Ó fún mi $290, $299 bí díẹ̀ $300. Ẹni tóun tún gbà sílé, ó tún negotiate owó tí yẹn máa san fún mi yẹn tún gọ́ japa. Ó tún negotiate pẹ̀lú yẹn bí wọ́n owó, because assumption ni pé, funny enough, mo ní nọ́mbà ọ̀bọ yẹn lọ́wọ́. Ìfà ọjọ́ tí mo lọ síbẹ̀, mo kọ́kọ́ fẹ́ lé bọ̀bọ̀ yẹn jáde, but ah, mo kàn rò ó pé tí n bá lé bọ̀bọ̀ yìí jáde, àmọ́ ibi tí èmi àti ẹ̀ ti lè pàdé again. Èèyàn tí ò gbé bí kò dẹ̀ ṣẹ̀ mí, but àwọn tó ṣe kọ́nà mọ́ lára káwọn fi lè make owó lẹ́yìn tó ti ẹ ti understand. Mo rí bọ̀bọ̀ yẹn, "Ẹ̀gbọ́n, ah, good afternoon, ẹ̀gbọ́n, brother mi, how are you doing? How are you doing?" Mo dẹ̀ kí, mo dẹ̀ rọra jáde. Ṣe understand? At the end of the day, mo lose $900 ní month yẹn, $800 there about ni mo lose ní month yẹn, torí pé mo san full month owó ilé tóun dẹ̀ sọ fún mi pé ṣe abẹ̀yìn pé kẹ́ bá extend ilé ni. And I called you when I was extend. Ẹ mọ̀ pé lease agreement tó kàn lè sáré terminate, 2 months ahead ló máa terminate based on the contract I had. Ṣe understand? Gbogbo 2 months before the time tí mo ń pè, gbogbo phone. Ṣe understand? Ìyẹn ṣáà lọ, wọ́n gbé owó náà wá. Mo sọ pé owó lé owó náà lílé ìtàn gbé wá yìí o, ẹ jọ̀ọ́, ẹ bá mi coordinate ara yín kẹ́ san owó náà yìí so that everything kan á lè end síbẹ̀. Wọ́n tún gbá mi bí bọ́ọ̀lù, wọ́n sì bú mi lánàá, but mo like ara mi o. Jápa, I'm not a quiet person o. Pèmí sí re, ó mọ̀ mí dáadáa, mo ń ṣe quiet person. Ah, mo dẹ̀ kí n mo kí n já anything tó bá máa ṣẹlẹ̀, máa ń wà within the course of the law ni. Ṣe understand? Mo ṣe pé kánú wọn lánàá, ó fẹ́ máa bú mi, mo dẹ̀ sọ fún pé ẹjọ́ ẹ̀kọ́, it is not your fault, but mo mọ̀ pé irú ẹ̀ ò lè ṣọmọ lọ́wọ́ mi mọ́. So tí wọ́n bá ní pé ká máa ṣoore, ká máa ṣoore, ká máa ṣoore, àtúnṣoore fáwọn èèyàn, àtún fi ibi ṣú ẹ̀. Ibi tí mi ò gbé fún 3-4 months nìyẹn o. Ṣe understand? Díìsì wọn ti sanwó náà yẹn o. At the end of the day, mo sure pé wọn ò lè sanwó náà yẹn, pé èmi ni mo sì máa sanwó náà yẹn. Another one point, one more point, eh? End of the time period tó yẹ ká sanwó náà yẹn was 31st of last month. So ẹ tún wo month mi ló tún ti náà yí wọn dẹ̀ tí san wọn. Èní dẹ̀ ní eight o, ó dẹ̀ máa increase ni. Ẹ ṣe understand? Ta ló máa ní liability?
Ẹ bá wọn kà á.
Ṣe understand? Ta ló? Because nǹkan tó dẹ̀ ṣe ń ṣe nǹkan ni pé kò sí nǹkan tó kàn wọ́n, ẹ dẹ̀ ní ká máa ṣoore.
Ok, question tèmi sí yín lélẹ̀: kí ló, why can't you stop all of that, like àti ilé o àti gbogbo ẹ̀, everybody get out? Why can't you stop?
Mo tiẹ̀ ti stop everything, everybody ti get out báyìí. Kọ́kàn sanwó ilé tí wọ́n kàn sanwó iná tán lò, kò sówó ilé lọ́rùn mi mọ́ báyìí. Mo ti san, mo ti close yẹn. My wife was even blaming me. Ọ̀rẹ́ ìyàwó mi kan náà sọ pé, "Ah, ẹ má ṣe nǹkan yìí o." Láti bíi March ló ti sọ fún mi kí n má ṣe é pọ̀. Mo kàn mo ní pé kó má worry, pé tí n bá lé wọn jáde, ibo náà fẹ́ gbé? Ó ní kí n má ṣe o, pé òun ti mọ àwọn èèyàn tó ń ṣe níbi tóun ń gbé, pé tó bá ń ṣe nǹkan fáwọn èèyàn wa, wọ́n máa fi ibi ṣúyàn ní o, pé bóun ṣe wà yìí, kó máa kú lọ́bẹ̀, wọ́n máa wò ẹ̀ràn ni. Ṣe understand? Owó náà yẹn nísìnyí, at the end of the day, mo wà a bit skeptical kó má jẹ́ mi ni màá tún san, tàbí kó má san pé ibi tí mi ò gbé ṣe so ká máa ṣe rí lọ, ká dẹ̀ máa ṣòro, ká dẹ̀ máa jẹ gbèsè. Ṣe ti understand? As for me o, ìyẹn ò stop mi láti má ṣòre o. However, ó kàn jẹ́ kí n tún understand pé tó bá máa ṣòre fáwọn èèyàn wa, they are just so funny. I mean, lánàá mo sì send sínú group wa náà, àwọn ibi tí mo ti ń ẹ̀ṣẹ́ àrántí kìíní tí mo send sínú group wa yẹn náà. Àwọn èèyàn kan ti reach out sí mi tí mo ti ń bá wọn sọ̀rọ̀, tí mo ti ń bá wọn sọ̀rọ̀, tí mo ti link kan pẹ̀lú HR. Tí n bá rántí ìyẹn, nǹkan tó ṣẹlẹ̀ sí mi, ṣé màá tún fẹ́ link kan mọ́ṣẹ́? I don't know if you feel me, japa. Mo fẹ́ iṣẹ́ tí mo ń link mọ́ tí ò ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ gbẹ́gbẹ́. Àwọn èèyàn ti reach out sí mi láti Canada, àwọn èèyàn ti reach out sí mi láti ibi pé àwọn wà interested, àwọn wà interested o. Mo ní ẹ má worry, just let me know, màá link yín up, màá tún prep ẹ gan bóyá máa ṣe interview tó yẹ máa cross boundary yẹn kí wọn náà lè gbégbé ayé tó dáa. Ó dáa ká máa ṣoore, bó ṣe rú àwọn èèyàn tó yẹ kí èèyàn máa ṣoore fún nìyẹn. I don't know if you feel me. Ẹ wo, Ọlọ́run á ràn ògbà lọ́wọ́, but nǹkan tí mo mọ̀ ni pé nǹkan tí èèyàn bá ṣe ló máa gbà. Nǹkan tí bá ṣe láyé mi, kí n gbà á, káwọn ọmọ mi náà gbà, because I would never do bad to anyone, never, never, never. But kí èèyàn kan máa ṣọ̀ṣe náà ní kọ́ ló máa yẹ kí èèyàn ṣoore tó máa di wàhálà sí yàn lọ́rùn. Thank you very much.
Thank you so much, Mr. Don. And ó dá ipa tí ń get ibi tí mò ń lọ gangan sìn. Wọ́n ṣèkà, àwọn èèyàn ṣèkà. Ṣe é pé mo sọ, tá a bá tún wo apá kejì náà, ẹ̀ tún rí pé àwọn èèyàn náà tún máa ń fà káwọn èèyàn máa wọ́n máa ṣoore fún yàn. But ìka yẹn lèmi ò kàn sáyẹ̀nsì. Téèyàn bá fẹ́ ṣoore mọ́ ni wọ́n á ṣe mọ́ tó bá wọ̀n ẹ́. Ẹni tó bá ṣe, ó ṣe tiẹ̀ náà ni. But kéèyàn má máa Wò pé àwọn ti ṣèkà fún mi, èmi náà máa ṣèkà fẹ́ lómi. That I don't buy that idea. Ìlú òyìnbó ni gbogbo wa kí ni ìrìn àjò ní gbogbo wa ṣe wà níbi tá a ti wá. You understand what I'm saying? So that being said, ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ẹ̀yin tó ń ṣe dáadáa fún tẹ̀ ń ṣe aburú, Mr. Jibril, thank you. Ẹ̀yin náà ẹ tún wà yín ṣe. All right, let me go to Mr. Kebi. Sorry, ẹ kú sùúrù, you try since morning.
Ẹ ra sà. Ẹ Kálẹ́ sà.
Kebi.
Ẹ ra sà.
Káàbọ̀.
Ẹ kú ètò sà.
Ètò ń tó, Ọlọ́run tó.
Ẹ kálẹ́ everybody o, everyone, ẹ kálẹ́. Ṣé rí nǹkan tèmi kàn máa sọ, mo fẹ́ add to what Don just said. Ṣé rí my own experience and nǹkan tèmi ti rí, ìrírí tèmi ti rí láyé, kéèyàn ṣọ́ oore ṣe.
Ẹ
Oore tó máa pààyàn lára, oore kéèyàn ṣọ́ oore ṣe, oore tó máa pa ẹ́ lára,
ẹ
tó máa fìyàn sínú danger, don't do it. That's what I say.
Báwo lẹ fẹ́ mọ̀? But how are we gonna know?
Mọ̀ sà, báwo lẹ ṣe fẹ́ mọ̀? Báwo lẹ ṣe fẹ́ mọ̀?
Òun náà ni mo ṣe béèrè wọn lọ́wọ́ wọn sì báwo la ṣe fẹ́ mọ̀?
Òun èèyàn kan èèyàn kan sọ̀rọ̀ ní, ẹ má bínú sà, èèyàn kan sọ̀rọ̀ ọbẹ̀, ó ní good, do good for Naija abroad at your own risk. Ṣé irú nǹkan tó dáa táwọn máa ṣe community wa nìyẹn ni? At your own risk statement ẹni yìí make nísìnyí, ṣe mọ̀ pé it's just so commonsensical, at your own risk, and it's true, it's true. Mi ò bá yín gbé bẹ́ẹ̀, but èmi ni mò ń take liability, èmi ni ẹ tún bú mi lórí ẹ̀. I don't know if you feel me. Ẹ tún bú mi lórí ẹ̀. Ìyẹn sọ fún mi pé òun àtọkọ òun, àwọn àtọkọ òun wá, àwọn gbàyàn sílé, àwọn òṣù ẹni tí ẹni yẹn gbà sílé. Mo ní pé so tí wàá tọkọ ẹ bá gbàyàn sílé, ẹni yẹn ò ní wá, ẹni tẹ́ gbà sílé yẹn kò ní wá sọ fún yín pé òun fẹ́ méyàn kan wá sínú ilé tó máa gbélé o. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sẹ́ni yẹn, ta ló máa gbé? Tẹ́ mọ̀ pé orí wọn ò pé rárá rárá rárá. Àwọn ọmọ tí wọn, I don't know, mi ò like máa búyàn torí I don't like to get angry. Mi ò jẹ́ kí n búyàn, mo kí n báyàn jà. I just go on my own way ni, ṣe understand? So wọ́n ti máa ń take it for granted and take it for levity pé, ah, ọ̀gbẹ́ni, kí ló ń ṣe? Jẹ́ ká gbé corporate work sẹ́gbẹ̀ẹ́ kan. Kí ló ń fucking worry brain yẹn? Mo ní láti sọ̀rọ̀ ni pé, ah, àìlè sọ̀rọ̀ ìbéèrè orí burúkú ni, má sọ mí di idiot. Bí o ṣe máa lose owó nìyẹn, 20 kọ́bọ̀ bí $800 tí mo lose yẹn, tí má dà sí stock exchange ní Nàìjíríà, mo mọ tí máa mú, tí má dà sí stock exchange ní Amẹ́ríkà, mo mọ tó máa ti wọ sórí owó yẹn náà. Mo kàn dánú bẹ́ẹ̀ yẹn. Another one ṣì wà ń lẹ́ni sí mi tí mo bá ṣe máa ṣe. At the end of the day, tí wọ́n bá dá 50% or 60% owó yẹn, èmi ni màá fi ìtókùn sí. If not, tówó yẹn bá máa di December, á ti di times two owó yẹn tí n bá san. Everybody ló mọ bí ọ̀rọ̀ bill ṣe dé nílùú yìí. Meanwhile, owó lè tèmi àti family mi wà bẹ́ẹ̀ tí mo sì máa san o. Crazy.
Kébì.
Okay. Ẹ jẹ́ kí n kàn sáré give you simple example. Okay, you have a friend tó wà ní Europe pẹ̀lú ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé bóyá iṣẹ́ cash at hand ló ń ṣe, kò tí ì ní work permit. Ó dẹ̀ wá bẹ̀ ìwọ tó ń ṣiṣẹ́, tó ń struggle, tó ní work permit, tó ń ṣiṣẹ́. Ó ní ó wá bẹ̀ pé kó wá yá €1,000. Ṣé wàá yà? Nítorí pé òun fẹ́ máa ṣàánú. Ó ti mọ̀ pé kò ní, kò lè, income tó ń rí is not up to that amount. Kó tó bá lágbára, you can give him as a gift. My mom do tell me that téèyàn bá wá bá ẹ, tó bá wá yáwó lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ mọ̀ pé ẹni yìí onígbèsè ni, pé kò ní lè sanwó yẹn, tó bá fọkọ, tó bá ní ₦5,000, mo fún ẹ ni, mi ò yá ẹ, mo fún ẹ ni. That's first scenario. Back to Don.
Kibi. Jọ̀kó tó lọ kó lórí ibẹ̀ yẹn, jẹ́ kí n fún ẹ ní rules of abroad when it comes to lending people's money.
Okay.
Ṣé mo lè sáré sọ one minute?
Ó yá, ó yá.
Mi ì lè láéláé yáyàn ní owó ní abroad, never in my life. But there is one rule tí mo ní lọ́wọ́. Tó o bá wá bá mi pé o fẹ́ yáwó, ah, nẹ̀yó máa fún ẹ padà ní in the next one month, kò sí problem. Jẹ́ ká lọ sí cash money, lọ yá owó yẹn, máa san interest. So kó o dá padà fún, kó o dá capital ìfà ibẹ̀ gẹ́ni màá ti ka interest lẹ lórí pé $30 ní interest $1,000 tó yá yìí ní oṣù o. Gba $30 yìí, fi san interest owó yẹn, kó o dẹ̀ lọ dá owó padà fún wọn ní next one month. Mi ì báyàn já owó ní Canada rí.
Àbí l'abroad.
Ẹ yóò ti wá di ẹ ọ̀nà sí Amẹ́ríkà.
That is the rule. Ṣé bó máa dá padà ní next one month?
Best thing nìyẹn o. Best thing nìyẹn o, you, I feel you. Best thing nìyẹn o.
Ṣé bó máa dá padà? That is my rule. Ó dẹ̀ work gan. Nàìjíríà, wọ́n wà sá lọ́wọ́ òníyàwó yẹn mọ́.
Ta ló fẹ́ lọ gbé case lọ bá?
Torí wọ́n ti mọ̀ wípé àwọn ò ní dáwó yẹn padà. Wọn ò ní dáwó yẹn padà fún mi mọ́. Wọn ò ní wá, wọn ò ní wá, wọn ò ní wá. Wọ́n lọ pa, wọn ò ní ìdíwó yẹn mọ́. Wọn ò ní lọ yá ní cash money.
So ẹni tí mò ń sọ yìí, mi ò tiẹ̀ yà because mi ò lè ṣoore tí màá wá máa ta ni mo fẹ́ lọ sọ fún? Ta ló máa bear witness pé mo yá ní €1,000? So aside that, to done, ẹ ti rí red flag pé àwọn people yìí, wọ́n ti ń default. Though ẹ ti sọ fún pé sìn pé they are going to leave, ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ṣe mọ̀kùmọ̀kù yẹn, ló yẹ kẹ́ ti stop kìíní yẹn.
Wọn default. Wọn default, wọn default rárá.
But they don't pay, they don't they delay the payment.
Wọn á ní wọ́n gbéyàn wọlé lẹ́yìn mi, wọ́n gbéyàn wọlé lẹ́yìn mi. Tó yẹ kí wọ́n dẹ̀ everybody ló dẹ̀ mọ̀ pé because ìtó kéré jù ni wọ́n ti wà níbí fún 13 years, ẹnì kejì ti wà níbí fún bí 10 years. Wọ́n gbéyàn wọlé sínú bẹ̀yẹn lẹ́yìn mi, ó yí stédè àwọn méjì tí mo fi sí, ó jẹ́ àwọn mẹ́ta. Now, kì í ṣe pé owó ilé máa increase, but ẹni tó máa ń understand the process yìí, owó náà máa increase, owó omi máa increase. Wọ́n máa ń pe kinní kan ní SCADA system.
Ó máa increase.
SCADA system yẹn, ó máa ń electrical business ni mò ń ṣe, ṣe understand, as a senior project person, project manager, electrical utility mo ti ń ṣe. So SCADA system yẹn, ó máa measure omi tí wọ́n lò as pattern, ó dẹ̀ máa increase it by percentages. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So owó lẹ́ oṣù kan, owó náà oṣù kan sí 5 weeks tán gbé wá yìí àti owó omi tán gbé wá tó wà ní over $800 yìí, kò yẹ kó ju $300 lọ àbí 280 lọ. I don't know if you feel me. Nǹkan yẹn, SCADA system yẹn, it's an electrical system tó ti fix mọ́nú ilé.
I feel you.
Ẹni tí ò bá ń ṣiṣẹ́ tó jọmọ́ iṣẹ́ tèmi ṣe kò lè understand ẹ̀. Òun kìíní yẹn ló máa measure percentages àti pattern, ó dẹ̀ máa increase owó lé. Ọ̀ ní láti sọ fún yàn pé èèyàn mẹ́ta ló ń gbé nílé àbí èèyàn mẹ́rin. Ò ní láti sọ fún leasing office. Tẹ bá gbéyàn láti abroad, bóyá èèyàn wá láti Nàìjíríà, ẹ gbà wọ́n sílé, ẹ gbà wọ́n sílé fún one month, kẹ́ wo iye omi, owó omi tẹ́ máa san àtowó ná. Ọ̀n kàn sí nǹkan tó kàn wọ́n. Anybody ò ní láti mọ̀ process yẹn. Wọ́n ti ṣe mọ́nú ilé yín. Wọ́n máa ń pè ní SCADA setting. Ẹ lè lọ check online, SCADA setting. SCADA setting yẹn máa measure pattern tí ẹ máa ń tọ̀ tẹ máa fi ń flush. Ó máa measure pattern tẹ fi ń wẹ̀. Ó máa measure iye omi litre of water tẹ́ ẹ ń lò àti extra person tó wà nílé tí ò jáde lọ́sàn tó ń lo omi. Ó máa fún yín percent, ó máa shoot it up straight ni. Nǹkan yẹn ló ń bè mí nú because ẹni tá kọ́kọ́ jọ ń gbé, ó mọ gbogbo kíní yẹn, kò dẹ̀ sọ fún mi, hàn dẹ̀ explain ẹ̀ fún mi, and that's why I got angry. The more or less bẹ́ẹ̀ pé wọ́n betray mi, especially ẹni tá kọ́kọ́ jọ gbé yẹn, ó betray mi ni because èèyàn tí mo respect, younger person to me, 38 or thereabout, and mo carry ẹ along gẹ́gẹ́ bí ọmọ ọ̀yá, gẹ́gẹ́ bí àbúrò ni, because bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣọ̀rẹ́ tèmi nìyẹn o. Mo kì í báyọ̀ ṣọ̀rẹ́ tí màá níbẹ̀ ṣọ̀rẹ́ ni màá stay away. Èmi náà stay away because kò sí nǹkan tó fẹ́ fún mi tí mo ò tí ì rí láyé mi. O ò lè gbowó fún mi, o wàá ṣiṣẹ́ kó o tó rówó ni. Mi dẹ̀ believe nínú church àbí mosque, so ṣe tiẹ̀ kémi náà ṣe tèmi ni. I don't know if you understand. Èmi ò dẹ̀ believe pé Àtọ̀ èmi ò dẹ̀ believe pé èèyàn kan gbé ayé yìí for life.
Owó kì í fowó lọ́rùn.
Tó bá ti tó time tó oníkálukú máa ṣíwọ́ ṣẹ́, oníkálukú máa ṣíwọ́ ṣẹ́ ni. So kò sí nǹkan tó fẹ́ fi já mi láyà. Èmi tó yẹ pé ayé mi tí mo gbé láti 13 years, 14 years, mo ò ní ìyá, mo ò ní bàbá mọ́. Mo dẹ̀ live life mi to a very detailed one tó yẹ pé tó ní ìyá àti bàbá gan ò lè dúró bí tí wọ́n ti ń sọ̀rọ̀. Àṣewé ni ìwé ló fẹ́ bá mi sọ ni tí mo ní masters at age of 28, mo ti ní, or 28, 29, mo ti ní masters méjì. As much as mo lọ sí school ní UK, mo dé bí mo tún wá lọ school ní Harvard, ó wá bá mi sọ kínní, ó wá ń jẹ́ kí n máa look stupid. I don't know if you understand. Kò sọgbọ́n tí yóò fi ní bínú. Mo dẹ̀ rò pé kò sí nǹkan tó lè dẹ̀ mí àti àwọn pọ̀ mọ́ títí láéláé. That is me for you. Bí mi ṣe ń ṣe nǹkan tèmi nìyẹn o, because o ò ní disappoint mi lẹ́ẹ̀mejì. Ẹ̀kan tó ṣe yẹn, mo ti ka sára, mo ti gbà fọlọ́run, àdéhùn move on jẹ́jẹ́ mi. Do you understand? It's just disappointing. Èèyàn tó trust tó betray ẹ̀, ẹgbẹ́ èèyàn wọlé, tẹ́ni ẹ bá lọ kú sínú ilé ńkọ́? Àbósùn kò jí mọ́, ta ló máa mú?
Ẹ̀yin ni.
Ó bad. Ó bad.
Ok, ẹ ṣe rí short, tẹ́ bá wo gbogbo scenario bó ṣe ń lọ, oore máa fẹ́ súyàn gbà mí láti ṣe.
Wàláì.
But to me, èmi náà, my experience, mo ti ṣe àwọn oore kan tó yẹ pé ibi làwọn èèyàn fi san fún mi. Then mo jẹ́ nǹkan tó yẹ pé mo máa fẹ́ assist àwọn èèyàn. Nígbà tá a dé ibi tí àwa wà, àwọn kan máa ní information, wọn ò dẹ̀ ní fẹ́ jẹ́ ká mọ̀. So téèyàn bá dẹ̀ wá bá mi pé àwọn onídìí nǹkan bá fẹ́ ṣe, pé màá ní òkè, máa kó máa bọ̀.
Màá gbé laptop mi jáde, màá bá wọn resolve ẹ̀. But tó bá di pé èmi náà wá need information, wọ́n á máa conceive information fún mi. But to me, to crown it all, I will not stop helping people, because mo rí scenario kan tó yẹ pé ẹ ó happen sí ọ̀rẹ́ mi, tó yẹ pé ẹ̀gbọ́n ẹ̀ lówó gan, ó dẹ̀ fẹ́ lọ sí abroad, ó fẹ́ lọ school. Our parents wọ́n ti old, wọ́n ti retire. So this guy has HND, and everybody ló dẹ̀ mọ challenges tó yẹ HND máa ń face ní Nàìjíríà láti fi ríṣẹ́. Tó wá fẹ́ ṣe direct entry, ó ti apply, school ti fún ní direct entry, ó máa bẹ̀rẹ̀ ní 200 level. Ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ ti fún ní owó admission kó bẹ̀rẹ̀ processing. Ó wá kókó san owó school fees. Ẹ̀gbọ́n ẹ̀ wá ń yí, ó wá ń yí sọ́ọ̀tún, ó ń yí sósì. Ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ lówó, so táì tó yẹ kó lọ, kò lè lọ. Ó wá pe agent ẹ̀ pé, ah, ẹ̀gbọ́n òun tó fẹ́ help òun sọ pé òun ò lè help ẹ̀, pé torí pé ṣé ó máa san oore tóun bá ṣe oore fún, ṣé ó máa san oore, ṣé ó máa san oore? So òun ti wá give up hope. So ó wá di August, another intake. I think the second intake will be in August that year. Bẹ́gbọ́n ẹ̀ ṣe pé ní ẹ̀ pé òun ti sanwó school fees ẹ̀, pé kó òun máa pé kó lọ get, ó ṣáà ní kó get àwọn information kan, ó fẹ́ ra ticket fún. Before the guy know, ó ti sanwó, ó ti get ticket ẹ̀, ó ti make arrangement. Bí bọ̀bọ̀ ṣe pàdé mi ṣe travel nìyẹn. So ó travel, gbà tó máa bọ́ sí 300 level, year three tó máa parí program yẹn, ó wá máa sanwó school fees. Ó tún wá pe ẹ̀gbọ́n ẹ̀. Gbẹ́gbọ́n ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí lálẹ́ ẹ̀ nìyẹn pé at your age, òun ti achieve nǹkan báyìí, kíní kan kíní kan, pé ṣé èèyàn bá ní tán ni èèyàn ń fani nítan ya ni ṣáà sọ something like that. The guy was so depressed, he was not happy. Ó ti bá school sọ̀rọ̀ pé òun á defer admission bí tóun ṣe study dé, pé bóyá kóun padà sí Nàìjíríà. So Malaysia ló lọ ń gbà yẹn, but the school is degree tó máa award ẹ̀, UK degree ni. So bọ̀bọ̀ ṣáà ti ń plan. Ó pe daddy, ó pe àwọn ẹ̀gbọ́n, others, àwọn siblings ẹ̀, wọ́n bẹ̀ sí bẹ ẹ̀gbọ́n wọn yẹn. Ẹ̀gbọ́n yẹn ṣáà yarí. So yarí pé no, kinní kan kinní kan. So òun wá ẹni tóun tẹ̀lé gangan, ẹ̀gbọ́n wọn pátápátá lọ́kùnrin ló yarí tó lówó. Ẹni tóun tẹ̀lé ìyẹn ò, ìyẹn ń ṣiṣẹ́ bọ̀, kò lówó tẹ̀gbọ́n, but ó wá ní ẹ tó tẹ̀lé òun yẹn tí ọ̀rẹ́ mi yẹn tẹ̀lé pé ó gbọ́dọ̀ gbé 40%, òun á gbé 60%. Wọ́n ṣáà ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n ṣáà bẹ̀. Ok, ó gbé 60%, ẹni tí ọ̀rẹ́ mi yẹn tẹ̀lé gbé 40. Wọ́n san owó, ó parí program yẹn. Ibi tí mo wá ń lọ gangan ni pé ẹgbẹ́ yẹn sì kò mọ̀ pé bóyá oore tóun ṣe àbúrò òun, tó ṣe fáàbúrò ẹ̀ yẹn, òun ò wá mọ̀ pé òun máa benefit. Now ẹgbẹ́ yẹn wá fẹ́ contest fún Federal House of Representatives ní state wọn. Ó wá nídìí, ó nídìí ẹni tó ní accounting and finance degree. Ó tún wá ní ẹdi ẹni tó ní insurance, tó ní insurance degree. Ó dà pé ó fa fi submit application ẹ̀. Ó wá pe àbúrò ẹ̀ yìí, ó wá pè pé, "À, ṣó lè bá mi get nǹkan báyìí, kíní kan báyìí báyìí báyìí?" Àbúrò ẹ̀ wá sọ pé, "À, ẹ̀gbọ́n, ah, mo ní degree now tí mo ṣe ní abroad gbà yẹn, pé 2-1 mo dẹ̀." Ah, bó ṣe ní, "Ah, ah, that's good. Ah, jọ send ẹ̀ sí mi, send ẹ̀ sí mi." Ó send result degree ẹ̀, certificate yẹn sí, ó ṣe CV, ó send ẹ̀ sí. Ìyàwó ẹ̀ náà ní insurance BSc, ó send ẹ̀ sí. Nǹkan tí mo wá fẹ́ fàyọ ni pé kò sí oore téèyàn bá ṣe tó gbé. After 10 years lọ̀rọ̀ tí mò ń sọ yìí o. Now ó ti send ẹ̀ sí, ó ti wá lò láti fi ṣe gbogbo àwọn processing application ẹ̀. Now ṣé òun wá mọ̀ pé oore tóun ṣe tó find it difficult, tó ń béèrè lọ́wọ́ àbúrò ẹ̀ pé Ṣé tóun bá ṣe oore yìí fún ẹ, ṣé o máa san, ṣé o máa fi o máa san re? That's why I'm saying here that pé ká má stop láti ṣe oore, torí àmọ́ ẹni tó máa san fún wa. Téèyàn bá dẹ̀ ṣe oore, má expect pé ẹni tó ṣe fún yẹn ó lè san fún ẹ. Ọlọ́run lè lò kó san fún ẹ. Ó dẹ̀ lè jẹ́ èèyàn dúdú ló ṣoore fún ẹ, kó jẹ́ èèyàn pupa ló máa san, ló máa ṣoore fún ẹ. Ó lè ṣoore fún èèyàn dúdú, kó jẹ́ èèyàn pupa ló máa ṣoore fún ẹ. So this life is a miserable life, is a very miserable life. It's a mystery life that we have to be very careful. A gbọ́dọ̀ sọ pé torí Ọlọ́run tó dá wa gan tó.
Níbi Ní Canada níbí, ẹnìkan lọ, ó ṣe, ó wọ ilé ní 6 years ago lọ case yìí. Ó dẹ̀ sọ, ó wá, ẹni yẹn wá fún un ní story tí òun náà fi kọ asylum ẹ̀ ń gbà yẹn pé ó yá, gba story yìí, lọ fi kọ́ fún rẹ̀. Along the line, ẹni yìí fẹ́ apply for citizenship. Ó kàn sọ fún un pé òun fẹ́ apply for citizenship. Àárín wọn dẹ̀ dàrú, pé àárín wọn ò lọ mọ́ bíi tìgbà tí wọ́n ti ń bọ̀. Do you know that pé ẹni yìí lọ kọ lẹ́tà sí immigration pé time tẹ́ni yìí lọ sí Nàìjíríà, ó gba Benin wọ Nàìjíríà?
Mo gbọ́ story.
Bọ̀bọ́ yẹn tí ì di citizen báyìí o.
Ẹ jẹ́ kèmi náà tún sọ story kan fún yín.
So téèyàn bá fẹ́ ṣe oore, téèyàn bá fẹ́ ṣe oore, be sure that wípé kò ní affect life ẹ̀. I don't care about what people say. Oore tó bá, I'm talking about even kò bá jẹ́ story or information, gbé yẹ̀wò pé ṣé o lè fi bá èèyàn
Na your fact na your fact fact nìyẹn o, fact to cut the long story short, fact nìyẹn.
ṣé o lè fi bá èèyàn dúdú sórí bá a ṣe dùn mọ́ la ṣe wà lọ́nà yìí. Èèyàn dúdú, ọkàn dúdú ni. Èèyàn dúdú, ọkàn dúdú ni. Everyone ló fẹ́ oore, everyone ló fẹ́ sọ pé ọjọ́ torí Ọlọ́run ẹ ṣe oore fún wọn, oore kẹ. My brother, oore ń gbèyàn lọ ẹ̀wọ̀n tó ṣe ẹ̀wọ̀n tílé ayé tó fi kú.
God bless you, sir. God bless you, sir. And that's a fact.
Oore ń gbèyàn tó ṣe ẹ̀wọ̀n gidi gidi tí wọ́n bá, like I do tell you, tí wọ́n bá lò ó burú pé o ò ṣoore tó máa balẹ̀ ayé ẹ̀ jẹ́ chest. Èmi sẹ̀ máa ń sọ, I do say it on the live stream, tí o bá sọ pé èèyàn gidi náà yóò máa lọ wóra mi pé ọ̀dà pé ayé mi ti fẹ́ bàjẹ́ ni. Yeah, tí Nigerians, especially Nigerians, tí Nigerians bá ti sọ fún mi pé èèyàn gidi ni mí, ah, mo tí mọ̀ pé ayé mi ti ń bàjẹ́ ni.
Ni o, especially Nigeria, tó bá ti sọ pé èèyàn gidi nìyàn, èèyàn gbọ́dọ̀ check ara ẹ̀ o. I agree.
Mi ì fẹ́ gbọ́ kó pé èmi mo mọ́ra mi, ìwọ kọ́ ló define mi, èmi mo mọ́ra mi.
Ṣé ẹni pé kéèyàn má sọ̀rọ̀ nígbà yẹn?
Mi ì fẹ́ gbọ́ kí Nàìjíríà sọ pé mo dáa, màá lọ check ara mi wò, ilé ayé mi ti ń bàjẹ́ nìyẹn personally.
Ìdáńkọ́.
Inú mi ò mọ̀ dùn ni.
Nayo,
Tó bá ní mi ìdá inú mi, tí Nigerians bá sọ pé mi ìdá, inú mi ò mọ̀ dùn ni.
Nayo,
That means I'm doing something right for myself.
Nayo, are you discouraging? Ṣé ẹ ń discourage oore ṣíṣe ni?
Ṣé kẹ́ ẹ kọ́ ibi tí mò ń lọ gangan náà ni that's the question
Ẹ sà,
Ṣé
àgbà, ṣé ká má ṣe àbí
oore ṣíṣe o.
Ah, ṣé nǹkan tó gbọ́ lẹ́nu mi
ká ṣe?
But be careful o, Be careful.
nísìn, mo ní kéèyàn má ṣorí?
Torí ìlú tá a wà yìí, ìlú òfin ni, ìlú òfin ni.
Ara ẹ̀yin Nàìjíríà tá à ń sọ náà ní. Ṣé nǹkan tó gbẹ́nu mi nísìn, mo ní kéèyàn má ṣorí?
No, mo béèrè question ní kò ní ìjà, kì í ṣe ìjà
No, no, don't get me wrong.
You don't ask me that question.
bẹ́ẹ̀ sọ yẹn.
Don't ask me that question.
Ẹ ní
No,
Because you need
sùúrù, ẹ ní sùúrù.
I think that question is that
you hear what I said.
Nayo, ẹ ní sùúrù, kò ń ṣe ìjà.
question is not right.
Gbogbo wọn learning ni, we are all learning. We don't, you don't know
Ẹ ní sùúrù sà,
We are learning.
Àní question tó kí ló tó ṣe bí mí lèrè question yẹn.
ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà. Neyo Neyo ní sùúrù. Neyo never said that. He never said that. He never said that.
No,
Yes.
Ẹ ní sùúrù.
no, I am not saying he said that.
Ẹ jẹ́ kí n sọ.
He asked a question.
Even when I said when I asked the question, one of the persons also said that they wanted to also ask him the same.
He said, I have a question.
What nǹkan tí mo béèrè fún ni pé I first of all mo gbọ́ nǹkan tẹ́ sọ.
Pẹ̀lú lákọ pẹ̀lú lábo tí ò bá jẹ́
Hello, Nayo.
Ẹ sà, ẹ sà, ẹ sà,
tí ò bá nídìí obìnrin ìjẹkúmólú. Kí ló dé tó ṣe béèrè question yẹn? Sórí náà ọ̀rọ̀ mi tí mo sọ pé kéèyàn má ṣorí.
ẹ sà, ẹ sà, Exact nǹkan tí fẹ́ sọ gangan nìyẹn. Ẹ máa gbọ́.
Okay, let me now answer. Let me answer him. Let me answer him, please.
Ẹ ní sùúrù sà, ẹ jẹ́ kí n sọ nǹkan kan sà. Tẹ́ bá rántí bá ṣe ń sọ̀rọ̀ bọ̀.
Let me answer him. Ó ní tẹ́ mo nínú ọ̀rọ̀ wọn. Let me ask you. Let me tell him why I asked the question, please.
Okay, sir.
It's not. It's kò ń ṣe pẹ̀lú any bad mind àbí kankan. But when you said that téèyàn bá sọ pé, téèyàn bá rí ẹ, téèyàn bá sọ pé Nayo, you are good, pé wàá tún ẹ tún máa yẹra yín wò pé ṣé ara yóò yá náà. How did you put it?
Ẹ sà, Ẹ jẹ́ kí n bá yín rephrase ẹ.
That's just why. The way I did not understand it like that, because when you said that, it may I was now I wanted to be clear. That was why I asked the question.
Ẹ sà, Ẹ jẹ́ kí n clear fún yín.
I don't know why you took it so like that.
John, John, one minute.
Neyo, hold on. Neyo, má bínú.
John, one minute, John.
Neyo, hold on, sir. Má bínú. I beg you, the name of God. Ṣe rí nǹkan tí Neyo ń try láti sọ ni pé ká wà guided. A ní láti wà guided, especially ìlú òyìnbó yìí, èèyàn gbọ́dọ̀ ṣọ́ra.
Ẹ ká ṣọ́ra.
Ṣe rí ọ̀rọ̀ yìí tó ń dùn mí, kì í ṣe owó ló ń dùn mí. Ẹ understand? Mò ń pray kí period yẹn lọ, kí everybody wọn get out ni. Kí ni reason mo yẹn sọ bẹ́ẹ̀? Tí bọ̀bọ̀ yẹn bá èèyàn sùn tó ń kú náà, ṣé mọ̀ ni? Téèyàn máa sùn tí ò ní jí mọ́, tí nǹkan kan ò ní ṣe, kó tó di pé bóyá nǹkan kan, àwọn mọ̀ pé nǹkan kan ò ṣe, ẹnìkan kan ò ṣe nǹkan kan, ṣẹ́ni tó kọ́kọ́ gbalé kọ́nà máa lọ mú ni. Èmi ò dẹ̀ sùn bẹ̀ láti 3 months ago because mo ti ríṣẹ́ mi, mo ti padà sí iṣẹ́ tí mo ń ṣe nísìnyí, just 15 minutes from my house as against 1 hour 45 minutes or 1 hour 2 or 2 hours láti lọ síbi iṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó ti yé yín now? Tí nǹkan kan bá lọ ṣe nìyẹn, tí ò bá sùn, tó bá sùn tí ò bá jí, ta ló máa mú? Ṣé mi ti ṣoore ṣe Kọ́lọ́májà ṣoore ṣe nílùú òyìnbó tó yẹ pé mi mo sign, orúkọ mi ló wà lórí lease agreement.
Na you na.
Ṣó ti yé yín?
Ẹ jẹ́ kí sáyàdì sí nǹkan tí Mr. Neyo sọ yẹn.
Kébì jọ.
Mr. Neyo, ẹ jọ, ẹ jọ, ṣe rí nǹkan tẹ́ sọ?
No, mo fẹ́ explain kankan ni. Mo fẹ́ explain kankan ni.
Ẹ jọ, mo fẹ́ add kan mọ́. Ẹ jọ, ẹ dúró, ẹ mọ̀ pé mò ń sọ̀rọ̀.
No, jẹ́ kí n clarify, jẹ́ kí n clarify fún máa
No, ẹ jẹ́ kí n sọ nǹkan ẹyọ kan. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, one minute.
Ó yá.
Ṣe rí lórí nǹkan tẹ́ ẹ sọ yẹn, where I am, mo gbọ́ story kan náà. Èèyàn yẹn adúró ni.
Ìwà.
Ó dẹ̀ case ẹ̀, ó dẹ̀ gbàwé bó ṣe lọ, scope tó lò, obi tó ti ń celebrate, èèyàn kan dẹ̀ ti gbé bó ṣe sọ pé, ah, scope nǹkan tóun sọ ni. Ó dẹ̀ ti record ẹ̀, ó ti record ẹ̀, ó ti gbé sí ó ti record ẹ̀, ó ti gbé fóònù ẹ̀, ó ti record ẹni yẹn, ó dẹ̀ gbé sínú pocket ẹ̀. Gbogbo nǹkan tẹ́ni yẹn sọ, bóun ṣe ṣe tóun ṣe gbàwé, ó dẹ̀ send ẹ̀ sí wọn. Ṣé mọ̀ pé wọ́n retrieve kinní yẹn, wọ́n cancel status ẹni yẹn? Nàìjíríà náà lọ́dẹ̀ ló ṣe. Why?
Senimako, jọ̀dá kan. Débi Mr. Senimako. Ní online yìí tá a wà yìí, tẹ́ bá ń wo comment dáadáa, tẹ́ bá sọ̀rọ̀ kan ní ìsìn pé A is A, Nigerians will say, "Ah, èèyàn gidi ní Nayo. Nayo is nice. Nayo is, ah, in fact, ah, the truth, oh, I don't like him before, now I like him." Ẹ̀yin ẹ tó jẹ́ kó jẹ́ bí next 30 minutes kí n sọ òótọ́ ọ̀rọ̀ kan bọ̀ kó má bá wọn lára mu. Ah, the boy is narcissist, the boy is wicked, the boy is, oh, it's not nice, oh, ó ti burú jù, ṣó nìkan ní kìnnìkan kìnnìkan. Ọ báwọn Nàìjíríà ṣe mọ. So ẹjọ́, nítorí Ọlọ́run, ṣé ọ̀dọ̀ àwọn ènìyàn ni màá ti wá lọ máa gba pé I am nice gbà torí mi ò gbálẹ̀?
Wọ́n ní ká má sọ àwọn èdè yẹn mọ́. Ẹ jẹ́ apá tàbí ẹ̀ wọ́n ti wọ́n mi.
Ṣé ọ̀dọ̀ àwọn ènìyàn lèmi ò ti wá lọ máa gbọ́ pé Nayo is good? Àwọn tó ṣe pé emotions ló máa ń direct an average Nigerian. Ṣe rí, majority of Nigeria ò tí ì túnra wọn bí. Òótọ́ ọ̀rọ̀ korò gan lára wa. That reason wà tó yẹ pé to stand reality tó máa ń hit wọn, wọn ò lè stand there because òótọ́ ọ̀rọ̀, emotions mọ́. Human being need to react, but judgement ò ní lọ béèrè pé ṣóòótọ́ ọ̀rọ̀. The only time tí mo lè báyàn ní gbọ̀nsọ̀hún ni pé tó o bá sọ fact, mi lè bẹ. O bá sọ bí kó o má sọ kí n má like ẹ̀. Tó bá ti jẹ́ òótọ́ ọ̀rọ̀, mi lè bẹ jà láéláé. O bá fi bú mi ká, mi lè bẹ jà. The only time ẹni tó bá tún rẹ̀ bí, the only time you should argue with people is that wípé òótọ́ ọ̀rọ̀ kọ́ ni wọ́n ń sọ, kì í ṣe bí wọ́n ṣe sọ, kì í ṣe bí wọ́n ṣe sọ, because o ò lè expect kí wọ́n sọ báyìí kẹ́nìyẹn náà sọ báyìí. So Nigerians, ṣe rí, olóde ọmọ ìyá, olóde family, olóde ọkọ àti ìyá, ọkọ àtìyàwó, olóde parent. Ìwà yìí náà ni ìwà ìfẹ́ afẹ́fẹ́. Ìfẹ́ afẹ́fẹ́ ni Nàìjíríà máa ń ní síyàn. Ìfẹ́ afẹ́fẹ́, bó bá ṣe ń ta lára wọn ni wọ́n ṣe like ẹ́ lónìí yìí. Ọ̀la wọn ò ní rántí wípé ẹni yìí máa ṣe nǹkan báyìí lánàá. Mo máa ń sọ kankan fún family àwọn obìnrin àtobìnrin pé tó bá wá rojọ́ fún mi, tó bá wá rojọ́ fún mi nípa family ẹ, máa bí ẹ léèrè pé Why tó ṣe pé nínú ọkùnrin tó ti ń bẹ́ẹ̀ gbé fún 10 years, àbóbìnrin tó ti ń gbé fún 10 years, ó ṣe wá ṣe pé ẹyọ kan kékeré yìí ló ṣe fẹ́ dalé yẹn rú? Because ìfẹ́ afẹ́fẹ́ ni la máa ń lò fúnra wa. Ó lè mi ṣe máa sọ pé tí Nigerians bá ní àwọn nífẹ̀ẹ́ mi, màá yẹ̀ wò. Ọ̀gbẹ́ni ètì mi gan, because ìfẹ́ rẹ gan òdenu bank account mi, kò dẹ̀ san bill mi. What did I even need it for? Kò san bank account. The my I do tell people, tó o bá love ara ẹ, àwọn èèyàn ò bá love ẹ, ó kàn ń tan rẹ ni. Ìwọ ló lọ́ máa sunkún lé tí wọ́n bá múnú ẹ̀dùn lórí social media. Tó o love ara ẹ, ìwọ ló lọ sunkún, wàá gbé pillow, omi máa kún bẹ́ẹ̀.
All right. Real quick, ẹ jẹ́ pé àwọn tí wọ́n ti sọ̀rọ̀ rárá. Mr. Sunny Mako, oh yeah, go ahead. Mr. Murphy, get ready. Mr. TikTok, get ready. So that we can bring in some other people. Go ahead, sir.
Thank Thank you, sir.
Thank you, Mr. KB.
Ajapa Connect.
God bless you.
Yeah. For clarification again, Mr. Neyo, I did not mean you and I did not wish to represent you this.
No, don't go back there again. Just continue.
But yeah, okay. So because I gave for him nǹkan tó sọ earlier, so I just asked the question.
Don't worry about it.
So So going back to my, okay, I also have an experience here in the UK, and nǹkan tó ṣẹlẹ̀ ni pé I came with my children, a boy and two girls.
Don't worry.
Unfortunately, their mother has passed away.
Yeah, sorry about that.
Yeah, thank you. So, and I collected a four-bedroom apartment. Mo wá wò pé, and I came for my LLM, Masters in Law.
Ẹ bá sọ Yorùbá, ẹ bá sọ Yorùbá. Ah, ẹ bá sọ Yorùbá, ẹ ti fẹ́ máa sọ British accent.
Ẹ má bínú. So mo wá mo gbọ́ Yorùbá dáadáa, ọmọ ọ̀làjẹ ní mí lóńdó ṣètò ẹ, mo gbọ́ dáadáa bọ̀ tí ó lè má dùn tó ti yín o.
Ẹ máa sọ lọ yẹn gan la láìpẹ́ jù.
So mo gba yàrá mẹ́ apartment of four bedroom.
Four bedroom. Okay.
Yeah.
Sọ bẹ́ẹ̀ bá ṣe fẹ́.
Okay.
Ẹ jọ, ẹ sọ bẹ́ẹ̀ bá ṣe fẹ́, ó ti yé mi. Yorùbá yóò lọ, kò ní flow, kò ní flow. Ẹ sọ bó bẹ́ẹ̀ bá ṣe fẹ́, bẹ́ẹ̀ bá ṣe wà comfortable, ẹ sọ. Ẹ sọ.
It's okay. Mama mix ẹ, mama ṣe àmúlùmálà.
Yeah, go ahead.
So mo wá wò pé and mo dẹ̀ ń ṣe masters mi lọ́wọ́ ńgbà yẹn. In fact, some of owó tí mo fi ń san bills gan, owó tí mo ń pa ní Nàìjíríà ni, because as a student tó pé 20 hours lè ṣiṣẹ́ as a student, kò tí mo ṣe fẹ́ san owó four bedroom flat and so on and so forth, kí tó máa sọ ẹbí máa sọ owó school. So mo wá platform kan wà tó ń pè ní ACC ní WhatsApp. Mo wá post, mo wà ní platform yẹn, mo wá post ẹ̀ síbẹ̀ pé mo need a person tó bá need a room apartment, pé mo fẹ́ hire it out. So people came, but bọ̀bọ̀ kan tó wá wá, ọmọ Ìgbò ni tí mo wá like. He also elderly, kò lè tó mi lọ́jọ́ rí, àwọn ọmọ 40 something wẹ̀ ni o, but it's not a small boy. So mo wá wò pé I know the bá mi sọ̀rọ̀ like a gentleman. Mo wá gbà, and you know what I did? Mo wá okay, kó máa san £2,250 ní oṣù, even with pay, with bills, everything. Ibi tó máa rí rówó yẹn gan sọ ní kíní. I just try to help him. So inú ẹ̀ dẹ̀ dùn, ó dẹ̀ pé no problem. Mo dẹ̀ so bó ṣe wá, ó wá sọ pé òun ní àwọn ọ̀rẹ́ tó pọ̀, pé bọ̀dọ̀ obìnrin làwọn ọ̀rẹ́ òun tó pọ̀, pé òun kò máa bá wọn wá sójẹ ni wọ́n máa lọ, pé kíni kan. Ó ní kì í ṣe pé òun fẹ́ wọn. Mo ní jọ̀wọ́ pé nǹkan tí mo ṣe ó wà illegal, wọn kì í sublet ní ìlú UK.
Go ahead, sir.
Wọn kì í sublet ní ìlú UK bí yìí o, pé I just want to help you and then help myself, kó lè tún lè lessen burden mi. Ó ní no, ó ní wọn ní báwọn sọ ní kéèyàn kan, no problem. Mo wá ó wá ṣe kíní. Do you know that ọjọ́ kan mi lọ síbi iṣẹ́, mi ì dẹ̀ lọ sí school, mo kàn gbọ́ pé òun dẹ̀ ti lọ bí iṣẹ́. Mo kàn gbọ́ pé mo sáré pé nìkan receive call. Mo sáré pé ata náà receive call nínú ilé mi, yá àwọn mi ti lọ sí school, kí ló ń ṣẹlẹ̀? Mo ṣáà dúró sí dining. Mo ṣáà later wá jáde kí lady yẹn kò mọ̀ pé mo wà ní dining. Ló bá kí mi, "Good afternoon, sir." Kí ló ah, oh, wow, ah, ṣebí Ben has gone to work. When did you come in? Àṣé ibẹ̀ ló ti máa ń sùn, àṣé inú ilé mi ló ń sùn lójoojúmọ́ látọjọ́, kò dẹ̀ jẹ́ kí n mọ̀. Ẹ mọ̀, ẹ dẹ̀ mọ̀ pé nílùú òyìnbó, bill oríṣiríṣi la máa pile up. So I did not know. Mo ìgbà tó wáyà, mo wá pè pé you know that bill kò is not easy o.
Why you do you want to be living here? Ẹ ó ní ibi tó ń gbé, ó ní landlord òun àbí landlady òun pé ó burú gan. Ẹ kí èèyàn kan pé òun kàn fẹ́ máa òun kàn wá sọ́dọ̀ bẹ́ẹ̀ yẹn. Meanwhile, ó lọ́kọ ọlọ́mọ sí Nàìjíríà o, tó sùn tí ọkùnrin nílé mi o. Ọkọ ọkùnrin tó sùn tí nílé mi náà, ìyẹn náà níyàwó lọ́mọ ní Nàìjíríà o. Ìyẹn ò tẹ̀kọ́ mi, it's not my business anyway.
Somebody said, but you dey pay your rent.
Ẹ ní sùúrù, kò let me máa gbọ́. And máa sọ pé kò pay, no, boy yẹn ló sọ rent mi, bẹ́ẹ̀ ló sọ rent mi, but òun náà ṣé kò ní lo iná, kò ní lo omi, kò ní lo Ẹ̀hẹ́n, kò ní lo gáàsì.
Á dẹ̀ lómi ibi tí mò ń lọ gangan lẹ́sẹ̀.
Òun ló dẹ̀ sóúnjẹ jù. Tó bá ti ń sóúnjẹ látàárọ̀ dá, ó lè lo 8 hours kó fi máa sóúnjẹ. Ah, ẹ jẹ́ sọ pé kìíní tó òtún dẹ̀. So ó wá sọ pé òkè ní, ó ní sir, ó ní what happen is that ó ní sister in law òun ló sponsor wá láti Nàìjíríà. Ó ní so ó ní ó wá fún òun ní problem pé owó tó ń fi sponsor wá, pé ó sọ pé òun ò tí ì sọ tán, pé kíní ọkọ. Ó ní wọ́n sọ pé, "But what do you want me to do now? You know this is not in Nigeria." Bó ṣe gbọ́jọ́ Nàìjíríà nínú ilé, mo lè fún ẹ ní two bedroom flat, mo lè fún ẹ ní yàrá méjì kan if you want, free. Ó ní bẹ̀rẹ̀ dípì. So ló bá sọ pé, ló bá gbókè, what he will do is that pé tí yàrá bá wà, pé mo pé wọ́n lè gba yàrá kan. Kí o bá sọ pé, "Okay, don't worry, I will give you a room." Ọmọ ọmọkùnrin máa sọ pé kí yẹn lọ sọ́dọ̀ àwọn àbúrò ẹ̀, àbí àdà kó máa sun pálọ̀, àbí kó máa kíní kó mo ní, because you cannot be living here with and be causing this thing. So ó dẹ̀ gbà. So ìgbà tó bá sọ pé okay, ìwọ náà, ìwọ sábà sọ £200 with pay, with bill, with everything. Ó dẹ̀ sọ pé òun gbọ́. Do you know that ìgbà tó sanwó, èèmọ̀ ti kọjá, kò sanwó. Kí ló ṣẹlẹ̀? Ó ní woman yẹn, ó ní ká gbé wọn wà lé ni pé màá gbọ́ ìgbà tó wọn àti woman yẹn ń jà lórí fóònù, báwọn ọmọ mi nìkan ló ń gbọ́ bó ṣe kí fún, bó ṣe jọ ń jà, bó ṣàbẹ̀ sí pé ó ń fòrò ẹ̀mí òun. Ó ṣàṣọ èmi kẹrẹ́, I'm a very simple person. Mo ṣáà wá àlàyé pé ìgbà, when are you going to pay? Ó ní kí n jọ̀wọ́ máa sanwó. Do you know that láì fàrẹ̀kù lọ́sà, ó kàn di after the third month, I mean at the third month, ó kàn tún send the voice note ní gbogbo ẹ wà lórí fóònù mi pé mo ṣe bá yín sọ yìí o. Ó kàn send voice note pé "Please sir, God will bless you." Ó gbàdúrà fún mi. Ó ní ẹ ó nágbà wò gbé pé òun lè sanwó yàrá ẹ̀ mọ́, even when I ask her to pay £200 o. Ó ní sọ bí dà pé lóòótọ́ most of the time ọ̀dọ̀ bọ́yẹn ló lọ ń sùn, because yàrá òun yẹn fèsì ìra wọn. So ó ti wá, wọ́n ti jọ máa rò ó pé wasting of money ló máa jẹ́. Àwọn dẹ̀ mọ̀ pé kì í ṣe mi mo kọ́lé, kì í ṣe mi mo gba lé, kì í ṣe èmi mo gba lé, kì í ṣe mo ra lé, mi ra lé, mi ṣe gbogbo ẹ̀, pé èmi náà máa gbé àbúrò yẹn. Wọ́n ti jọ bára wọn sọ pé she is not sleeping in that room, pé wasting of money ló máa jẹ́. So wọ́n á sọ pé wọ́n máa kọ́ ẹ̀rọ kó ń bẹ̀ yẹn pé wọ́n gbọ́ sọ pé, "But how are you going to do it? How am I going to be paying the money? You know that all of us are helping ourselves." Ó ṣàbẹ̀ mí, ó ṣe, ó gbàdúrà gbàdúrà. Mo sọ pé okay, well, tí bẹ́ẹ̀ ní bá dé, I will tell him so you should think of what to do. So ìgbà tí ẹ̀rẹ̀ dé yẹn, ṣàbẹ̀ mí pé kí n jọ, kí n ṣàánú, pé kí n fi ilẹ̀ bẹ́ẹ̀, pé òun kò wọ́n try àti help ẹ̀ ni, pé but a máa san bill, owó iná àti gbogbo ẹ̀. Mo dẹ̀ wá gbà pé no problem. Ó ní ó máa san owó bill. Àwa agree pé kó máa san £80 lówó bill ní oṣù. Wọ́n ṣàbẹ̀ sí £70, ó tún ó bẹ̀ sí £70, no problem. Mo ṣàtún help ẹ̀. Do you know that ọmọ yóò san owó tí ọjọ́ tí màá tún máa sìn, á máa ṣakọ sí, máa wá ṣe gbogbo ẹ̀. Ó kàn di ọjọ́ kan ní bọ́n ṣe béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ó wá send £50. Mo ní £70 ló jẹ́, o tí sọ ti last month, o tún ti sọ ti kí ni, wá send £50. I am telling you, kò kàn dá mi, ó kàn àti ó ti plan mi, àti ó ti plan mi, ó kàn fojú lù mí mọ́lẹ̀, ó kàn rìn lọ sí kitchen.
Wàhálà.
Ó dẹ̀ sọ oúnjẹ ní kitchen. Bó ṣe fojú lù mí lọ, bó ṣe lọ sí kitchen yẹn, mo sọ pé, "Are you not the one?" Because ọmọ Ìgbò ni, àti ọkùnrin àti obìnrin, ọmọ Ìgbò ni wọ́n. Mo ní, "Are you not the one I'm talking to?" Ẹ ó kàn sọ pé, "Ẹ, what do you want to do me? Do you want to beat me? Do you want to beat me?" Can you imagine? Mo ní, "Are you talking to me like that?" Ó bá kàn sọ pé, ó kàn pòṣé ní, ó ní, "Because I no open my toto for you." Ha! Àṣọ ti plan ni pé wọ́n fẹ́ set me up. Bára mi ṣe
Ẹ sà Ẹ̀wọ̀n ni, ẹ̀wọ̀n nìyẹn.
gbọ́n. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Bára mi ṣe gbọ́n nìyẹn. Mo kàn lọ sí yàrá mi lókè ni, mo kàn lọ sí yàrá mi lókè ni, mo ṣe pé 999 nìyẹn.
Ó ṣe 911.
In fact, bí àwọn ọlọ́pàá ṣe dé nìyẹn o. Ní ta ló rẹ̀ ní.
Èèyàn máa rẹ́rìn náà.
Hello, ó dẹ̀ pé ó dẹ̀ pé ẹni yẹn wà ń bí o. Wọ́n lẹ jẹ́ ní oúnjẹ tó máa ń sè. Ẹni yẹn wà ń bí. Wọ́n lẹ jẹ́ ní oúnjẹ yẹn.
mi mi rẹ mi ẹ ṣáà máa gbọ́.
Mr. Sunny, ṣé ẹ jẹ oúnjẹ yàbẹ́ ẹ̀ jẹ́? Wọ́n ń béèrè lọ́wọ́ yín. Ẹnìyàn kan ń béèrè. Wọ́n ní ṣé ẹ ń jẹ oúnjẹ.
Irọ́, mo ti bẹ́ẹ̀ kó bá mi sóúnjẹ rí o, kì í ṣe ti Máa gbọ́, kì í ṣe
Àṣẹ gbọ́.
Ló bá tán.
Ẹni yẹn wà bí. Ẹni yẹn wà bí.
Kì í ṣe kì í ṣe oúnjẹ abẹ́ o. Ẹ máa gbọ́, kì í ṣe oúnjẹ abẹ́ o, oúnjẹ ẹnu ni o.
Ẹni yẹn wà
Ẹ̀yin ṣe ẹran ló ń jẹ, ẹ̀yin náà ṣe wà squarely kẹ́ má tiẹ̀ dọ́dọ̀ wọn rárá.
Mo like oúnjẹ, mo like ẹ̀bà Igbo. Even in Lagos, I used to eat ẹ̀bà Igbo.
Ó ti sọ bíi náà nìyẹn.
Ẹni yẹn wà bí. Ẹni yẹn wà. Mo like social media. Ẹni yẹn bí yín ní straight away. I love social media. Wọ́n ní ṣé ẹ̀jẹ̀ ń bẹ̀, ṣé ẹ̀jẹ̀ oúnjẹ.
Ẹ sọ pé ẹ̀jẹ̀ ń bẹ̀ yẹn, ó gbóríṣiríṣi onímìnì tó pọ̀ o. It's ambiguous. So bí mo ṣe ó ti bá mi sójú ọbẹ̀ Ìbò rí, to be factual. So bó ṣe sọ pé because I no open my toto for you.
Wá sanwó chef.
Ẹ máa gbọ́.
Ah.
Ṣé so bó ṣe sọ pé because I no open my, bó ṣe lọ sí wọ́n á rí pé ẹni fẹ́ sẹ́ẹ̀tì bọ́n, bó ṣe pé ọlọ́pàá nìyẹn. Bàtà ọlọ́pàá dé, ó ti wá ń fi Ìbò bá boyfriend ẹ̀ sọ̀rọ̀. Ìyẹn ò tí ì dé láti ibi iṣẹ́. Bí ọlọ́pàá ṣe dé, bó ṣe tún fi Ìbò sọ fún yín ọ̀ báyìí nìyẹn. Bó ṣàgbọ́ ọlọ́pàá, bó ṣàgbọ́ police lẹ́nu ní ìyẹn nìkan ni ló fòyìnbó sọ. So báwo ló bó wọn ṣe point ẹ̀ fún ọlọ́pàá nìyẹn pé òun náà lélẹ̀ yẹn. Immediately bó ṣe sọ pé he wanted to rape me, he wanted to rape me. I am telling you, bá ọlọ́pàá, àwọn ọlọ́pàá méjì ló dẹ̀ wá. Immediately wọ́n ti fẹ́ máa mú mi lọ ni mo sọ pé it's not true. And I thank God wọ́n lọ fún mi ní composure, comportment. I was so calmed and so on and so forth. But so because ẹ̀rù bà mí, I knew that ẹni tó bá jẹ gbì ló máa kú gbì. I did not have that, and that's the first encounter we have with police in this country. But I thank God that God gave me the confidence. Mo sọ pé it's a lie, it is not true. Nìkan ló bí ìkan ti fẹ́ sọ pé ọ̀yà follow me ni the second one sọ pé this person said this. Mo ní èmi ni oní I am the caretaker, I am the owner of this apartment. Mo ní mo gbà sílé ni. So ní ìyá wa sọ pé, "Okay, let's listen to him." Ó wá sọ pé kí èmi tẹ̀lé òun lọ sí kitchen. Ó wá sọ pé kí the second ọlọ́pàá yẹn kó tẹ kéyẹn àti yẹn wà ní òun àti gẹ́yẹn kan wà ní parlour, I mean kan wà ní dining. Bó ṣe wà bẹ̀ ni ọ ó wá. As God will have it, even as I'm talking to you now, gbogbo ẹ̀ ṣe wà lórí fóònù mi. Bó ṣe sọ fún pé owó tó sọ ní first and second kìíní lélẹ̀, voice note tó sẹ̀ sí mi ní tó fi ń bẹ̀ mí. Ẹ̀fẹ́ àgọ́tẹ̀ tí gbọ́ tó kí ọlọ́pàá yẹn bó ṣe lọ bá ìkejì ní kìíní yẹn ni ó wá sọ pé, "I have seen what happened," pé so bó ṣe sọ fún yẹn ni pé this person is the person that has the wọ́n dàbí lọ́run pé who is in this house, pé àwọn tó ló tó wà, because lóòótọ́ sọ àgbo possible pé ní moment yẹn kọ́ pé mo fẹ́ rí bẹ̀rẹ̀ ní moment yẹn lóòótọ́, tó bá dẹ̀ pé Ìbàdàn ló wà nílé tó bá sí eléyìí. Ó náà àwọn ọmọ mi dàbọ̀ náà, àwọn mi wà church. Ó ní kí ló kọ church tó wà, because wọ́n ṣe bọ̀lẹ̀ evening program we Cornerstone Church là ń lọ, and it's just one minute walk from our house, ẹgbẹ́ the next building sí wa ni. So ni mo wá sọ pé Cornerstone church, wọ́n ní wọ́n mọ church yẹn. So but wọ́n ti listen sí kínní. Mo wá rántí pé ọmọ ìbò kan náà ti wá, ó mo ṣe gbà yẹn 2 months ago. Obìnrin náà ni. Ìgbà tí òun ti kúrò ńbẹ̀ tó ti wà ní yàrá kínní yẹn, mo wá tún place advert síta lédè àwọn ọmọ ìbò tún ni. Mo wá rántí pé náà ti dé láti ṣe ibi iṣẹ́. Mo kàn sọ fún ọlọ́pàá yẹn ni pé there's somebody in the other room that faces their own room. Iná ọlọ́pàá yẹn wá dùn, bó ṣe lọ kan lẹ̀kùn nìyẹn. Mo ní kó lọ bèrè lọ́wọ́ if there's anything like that, because ìyẹn náà mọ̀, because ilé wa pay as you go ni. Ẹ ṣe prepaid kè wọ́n náà pé ìta máa ń sanwó sóun ní prepaid àbí post prepaid náà ní tá máa sanwó tó bá ti tán, tówó káàdì bá ti tán, iná kú bí ti Nàìjíríà yẹn. So tí iná bá ti kú, most of the time àwọn people ọ̀dẹ̀ tí ní sanwó. But bí dàgbé the other lady tó ṣẹ̀ dé yẹn kò kí ń jẹ gbèsè. Màá ṣáà lọ fowó mi san owó mi, owó náà mi ló dé máa fi ṣe bẹ̀ for 8 hours, 10 hours, kò dẹ̀ ní sanwó. So ni mo dẹ̀ mọ̀ pé tí mi bá ra iná èkíní, àwọn ọmọ mi ò ní lè wẹ̀. Then àwọn ìjọba gbọ́dọ̀ gbọ́ pé mi mo fìyà jẹ àwọn ọmọ, pé àwọn ọmọ tó pé wọn ò rí iná lò, wọn ò rí heater, gbogbo ẹ̀ lò. Then lady yẹn gan is not offending me, so ó dẹ̀ sanwó ẹ̀, so I will just be paying. So mo ṣe, but tí n bá títí tí tètè lọ ra card, lady yẹn á fẹ́ máa bínú. Màá ti ṣàlàyé fún pàwọn people yìí wọn ò sanwó wọn. At the end of the day, I paid the so mo wá sọ pé kí wọ́n béèrè lọ lady yẹn. Me, I didn't know up to today, I didn't know what the police asked the lady, and I did not know what she told them. But bí àwọn bọ́sẹ̀ sọ pé, okay, where am I going now? Because I was mo ti ra ticket, I was going to Bristol ní alẹ́ yẹn, and that was around 9 o'clock in the evening.
I had bought train ticket. So mo dẹ̀ ti wo time tó fẹ́ move. In fact, I was carrying bag because mo fẹ́ lọ ṣiṣẹ́ kan ní Bristol. So bó ṣe wà ní wọ́n ní bó mo lọ, mo ní mo lọ sí Bristol. One of my children, they go with me? Mo ní no. Wọ́n sọ pé kí ni age wọn, because àwọn náà ti fẹ́ wọ́n sọ pé okay, one is 17 plus, now 18, because it happened last year. Mo ní 17 plus. Wọ́n sọ pé okay, àwọn tó kọ àbúrò ẹ̀, so wọ́n sọ pé okay, no problem. Now bí mo ṣe lọ nìyẹn. Do you know that ìgbà tó máa di bíi 3 days later, mo sáré pé àwọn ọlọ́pàá wọ́n send message sí mi through text message pé sorry, we are sorry for you being a victim of is it rape not pé àbí victim of kíní kan, for being a victim. Mo sáré bọ́ so.
False accusation.
Something I heard for false accusation. Wọ́n send message, I was so happy. Do you know kò pé a week, kò ju a week yẹ, mo sáà di pé boy ibo yẹn ó wá pè mí pé, "Ọ̀gá, who are we going to drop?" Because mo ti wá kó àwọn ọmọ mi wá sílé. So ó wá pè mí pé, "Ọ̀gá, who are we going to drop, who am I going to drop your kid to, that we time we as God will have it, we have moved." Ní ọmọ ní òkè ní mo ní no problem. Mo wá sọ pé kó lọ drop ẹ̀ fún Lọlá. Lọlá yẹn ọmọ Yorùbá ni, àwọn náà lọ ní African shop ní àdúgbò wa ń bẹ̀ yẹn. So and they are our friends. So mo ti kó lọ drop ẹ̀ fún nìyẹn. What I'm saying now is that now, up to today, I didn't know what happened, but àwọn ọlọ́pàá yẹn, because wọ́n ti máa fi red, Ọlọ́run ló ṣàyọ mí, wọ́n ti máa show wọn ní kíní pé nǹkan tó ṣe yẹn pé it's very wrong. I wanted to even employ the service of a lawyer to sue them for wrong accusation, because tó bá yẹ pé Ọlọ́run ló wà lẹ́yìn mi, bí wọ́n bá ṣe rán mi lẹ́wọ̀n nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ sà, ẹni luck o, ẹni luck gan.
Gan.
Japa, you can talk.
All right. Mr. Sonny Moko, ó dà pé network wọn also wọ́n ti mute. All right.
Mo no mo ń gbọ́, mo ń gbọ́ yín.
Okay. Go ahead, Don. Don, go ahead, Don. Sorry.
So like I said, sir, ẹni luck o. Ẹlòmíì nǹkan tó lọ fi ṣẹ̀wọ̀n 20 years nìyẹn o.
Yes, sir.
Ṣe mọ̀ because irú police tó wá yẹn, torí pé àwọn yẹn ní understanding, and then Ọlọ́run tún fẹ́yìn náà ní discerning spirit láti máa make arguments lẹ́sẹ̀kẹsẹ̀, because tẹ bá lọ make argument, ẹ máa wà defensive. Nǹkan tó bá sáwá di my word against your word. Nǹkan táwọn ọlọ́pàá yẹn bá dẹ̀ rí on the spot ló máa determine a lot of the action tó máa take.
Ló máa sáré.
Ṣé ti yé yín? Ọlọ́run bá yín ṣe o, because nǹkan tó gbẹ̀mẹ̀ ẹlòmíì lọ ẹ̀wọ̀n 20 years nìyẹn o. At the end of the day, wọ́n wá get to know tẹ́ni yẹn bá ti lo 10 years, wọ́n á ní pé irọ́ ni, ó ti lo 10 years díẹ̀ tí ẹ ti lọ, ó ti lọ ná, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí. Ádẹ́gbẹ́ ni ẹ, wọ́n lè dá padà sí Nàìjíríà, wọ́n dẹ̀ lè fi sẹ́wọ̀n, ó ti fi tiẹ̀ kó báyàn. Kọ́lọ́ ṣáà máa ṣàánú wa. I'm happy that I did not just I decided to say this so others can learn from it. Ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ látàárọ̀, positive, positive, ẹ jẹ́ ká help ara wa, ẹ jẹ́ ká help ara wa. But of course, èmi decide láti sọ yẹn so that it's not just ẹ jẹ́ ká help ara, ẹ jẹ́ ká help ara wa with sense ni o. Èmi gan mo fọ́ fún yẹn o, ẹ̀yin náà fọ́ fílẹ̀. Ọlọ́mọ yẹn kí á rí wàhálà o, torí tíyàn bá lọ kó sí wàhálà nílùú yìí, gbogbo ẹ máa ṣíyàn lẹ́ni. You face your warrant yourself. You understand? Ọlọ́run á máa ṣọ́ wa o.
I mean, thank you so much, Mr. Sonny Paul, Sonny Michael, and Mr. Don. All right, real quick, Elizabeth, ẹ wá lẹ́ẹ̀kan, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ṣí microphone yìí.
Ẹ má bínú, network ni mo ṣe gbẹnu lọ́rọ̀ báyìí.
Mo rò pé ẹrù Nàìjíríà ló bà yín ni.
Network já lọ. No. Ah, no, not at all.
Ẹ̀yin máa rò pé network ni bọ̀, àwa dá padà ní.
Àwọn dá padà ní má forí dẹ́kun ni.
Not at all, not at all. No, mo kàn ń sọ lẹ́ẹ̀kan yẹn pé vice versa ni kinní yẹn, because ìgbà míì ṣe rí, kì í ṣe ẹni tó gbéyàn wọlé gangan ni ó wicked, but mo often time ẹni tí wọ́n gbé wọlé gangan, wọn ò ní good intention. Huh? I will just advise that let's be intentional, please. Nínú gbogbo nǹkan tá a bá ń ṣe, ìwọ̀ntúnwòsì, torí àṣeélẹ̀ òun làbọ̀ á bá.
That's right.
Àṣeélẹ̀ òun làbọ̀ á bá. I think it was 2009, late husband mi gbé ọ̀rẹ́ ẹ̀ kan wọlé síbi tá a wà yìí ní South Africa. Ok, ìgbà tó fẹ́ gbé wọlé, ó ṣàlàyé condition ẹ̀ fún mi pé nǹkan le fún everything. Mo ní, "Ah, mo understand, but South Africa tó ń gbé bọ̀ yìí náà, o mọ bí situation bíbá ẹ̀ ṣe rí, kò síṣẹ́, kí ló fẹ́ máa ṣe?" Ó ní tó bá dé, òun á see to it. Ok, ó dẹ̀ dé. Iṣẹ́ mọ̀, everybody tó bá ṣẹ̀ wọ̀ ló gbogbo ala máa ń gentle tá a bá ṣẹ̀ dé. So ó gentle for some time, but àwọn family máa pè wọ́n ní ìdìgbà, wọ́n ní ìdí o, and I understand, téèyàn bá ti lọ́mọ ńlé tó níyàwó, bùkátà Kò lè ṣe mọ̀, ó máa ga sí ni, kò lè reduce. So owó ilé, òun náà dẹ̀ ti jẹ gbèsè ńlẹ̀ gan kó tó kúrò ńlé, lóríṣiríṣi gbèsè yẹn. Àkọ́kọ́ rọ̀ yẹn sọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ yẹn sọ̀nà. Okay, then late husband mi wá send ẹ̀ lọ sí another branch pé kó lọ manage branch yẹn. Ó dé branch yẹn, kò lo oṣù 6 ń bẹ̀, ó ti change mind everybody, ṣe everything, ó ti gba branch.
Ah.
Then, as if that was not enough, the next thing tá a máa gbọ́ ni pé ó fẹ́ marry ọmọ bíbá yìí. Ṣe mọ̀ pé ibi táwa dẹ̀ wà, bí ibi táwa wà yìí, yansh na water. Ó ti rí yansh kan tó fẹ́ settle.
Ní South Africa, yéé.
Bẹ́ẹ̀ ni, yansh na water. So ah, kò sọ fún wa, ó kàn ń sọ fáwọn tá a introduce ẹ̀ sí, tó yẹ pé through wa náà ṣe mọ̀ pé òun fẹ́ settle. Ah, ah. So late husband mi ló wá ń sọ fún mi pé ah, ó jẹ́ pé alàgbà yìí kò bá sọ̀rọ̀ because òun àti ẹ̀ wọ́n ní fallout gbogbo ìgbà yẹn, because ó ti gba branch mọ́ lọ́wọ́. But èmi àti ẹ yìí máa ń sọ̀rọ̀ because gbogbo wa àjọṣe youth lẹ́kọ̀ọ́ ni, àjọ dàgbà lébùté mẹ́ta ni, so gbogbo wa bí ọ̀rẹ́ ni wá. So mo ṣáà wá pè é pa, "Bàbá, kí ló ń ṣẹlẹ̀? Nǹkan báyìí báyìí mo gbọ́." Ó kọ́ fẹ́ dà ságídí. Mo ní okay, tẹ́ ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀ ń pẹ̀, it's fine, because wọ́n ju èmi lọ, ṣe understand? So mo ní tẹ́ ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀ ń pẹ̀, it's fine, pé but I don't think it's right because ẹ níyàwó ńlé, ẹ lọ́mọ ńlé, at least ẹ settle ìyàwó. And then nǹkan tó really mú kíní yẹn wá concerning fún mi ni pé woman tó fẹ́ yẹn náà, ó lọ mú wá láti Liberia ni. Kò mọ̀yàn kankan lẹ́kọ̀ọ́, àwa nìkan yìí náà ló mọ̀. So kò lè já sí kọ́tà tó bá yẹn pẹ̀lú àwọn ọmọ, kò kọ̀ da ogbẹ́lẹ̀ torí pé ó ti rí yansh in South Africa. Anyway, ó ṣàkọ́ ti kọ́. Ìgbà tó yá, ó pè mí padà, ó ṣàlàyé view ẹ̀ fún mi wàràwàrà. Ok, àgbàlagbà ní, you an adult, mi ò lè sọ fún yín pé nǹkan báyìí ní kẹ́ ẹ ṣe àbí nǹkan báyìí ní kẹ́ ẹ má ṣe, but I think you are rushing into this marriage. Ṣé ẹ ti mọ ẹni yìí? Ẹ lè mọ èèyàn under 6 months kẹ́ ẹ ti ní ẹ fẹ́ marry ẹ̀, most especially nílùú táwa wà yìí tẹ́ ẹ bá wa ń bẹ̀. Anyway, mi ò mọ̀ pé madam wà ní ẹ̀gbẹ́ wọn bá ṣe ń sọ̀rọ̀. Wọn ò tí ì marry ń gbà yẹn. Bí madam ṣe gba fóònù lọ́wọ́ wọn nìyẹn pé ah, pé which one is your own? You settle down your husband's house, you don't want him to settle down. Ah, mo ní yes ma'am, I'm very sorry ma'am, má bínú. So bẹ́ẹ̀ mi náà ṣe cut contact pẹ̀lú ẹ̀ nìyẹn. So kí wàá ni mo wá fẹ́ fàyọ, because gbogbo ìgbà tó dé yẹn, bíi pé everything ti settle láàrin ọdún kan ni. Kíní yẹn máa ń wà nínú àwọn Naija wa, tó bá ti wọlé báyìí, wọ́n ti fẹ́ achieve nǹkan tí wọ́n achieve in 10 years, wọ́n fẹ́ achieve ẹ̀ within, because wọ́n máa bẹ́ẹ̀ calculate, wọ́n máa wọlé tó ń gbé, wọ́n máa wọlé Tó wọlé, mọ́tò tó iye tó ń sọ fún mọ́tò, wọ́n máa bẹ́ẹ̀ calculate ẹ̀ bẹ́ẹ̀ pé time táwọn dé yẹn, level yẹn náà làwọn náà fẹ́ bára wọn.
Owó tó ń gbà.
So kò sí nǹkan tó máa ṣe fún wọn gan tó máa really go far ọjọ́ wọn lójú wọn ṣáà, wọ́n ti ní target. So target yẹn, ibi tó ti bẹ́ẹ̀ yẹn, ibẹ̀ làwọn náà ti fẹ́ bẹ̀rẹ̀. So anyway, to cut the long story short, we cut ties and everything, went ahead with the marriage, he got married and everything. So the next thing, next time tí máa gbọ́ ni during the COVID, tó kàn ń send the message sí mi on social media, on Facebook, tó ń apologize, he wants to reconcile with us. Kí ni mi ò dẹ̀ lẹ́mìí téèyàn máa ń fi ń gbéyàn sí. Okay, we reconcile and everything, and then he was updating me bí ìyàwó tí bí ṣe ń ṣe, tó ń gba létí ṣeré, tó ń ṣe everything, tó ń ṣe gbá, tó ń ṣàwo. Ah, kò sí nǹkan tí mo lè sọ sí yẹn because wọ́n ní etí tó bá máa jẹ̀gbá tí tó bá sùn ó máa dìde ni. So and ibi tá a wà yìí kì í ṣe ibi tó ti lè máa fi obìnrin ṣeré, wọ́n fi wọ́n ṣeré ń bí báyìí. Anyway, so ìyẹn lọ báyẹn, ṣe ń gbọ́ mi? Then bàbá yìí wá sick, ó ṣaláìsí. Ó wá because bí mo sọ fún yín, ọ̀rẹ́ ni gbogbo wa, àjọṣe youth ni. So ó wá. The next thing ni pé ó ti ń sáré lọ́bì náà bó tún ṣe máa gba branch bàbá yìí ń bí báyìí. Kò wá bèmí gan tí mo jẹ́ opó, tí mo jẹ́ opó, kò ṣe anything. Ó kọ̀ wá neutral, ó lọ ń bá àwọn èèyàn lẹ́yìn, ó lọ ń bá àwọn admin lẹ́yìn, ṣe everything lẹ́yìn. So gbogbo nǹkan tó lẹ̀ ń ṣe, ogbẹ̀ lèmi ń rí tí mò ń mọ̀. Sọ̀rọ̀ mi yé, but mo kàn dákẹ́ because I'm mourning my late husband. Mi ò lè máa gbé gbogbo nǹkan báyẹn sáyà. Anyway, Ó ṣáà lọ. Ìgbà tó wá rí i pé mi ò sọ̀rọ̀, mi ò ṣe everything, ó ṣáà wá bóyá ara ló ń fún mi, ò mọ ẹ nǹkan báyìí lòun ní plan lòun fẹ́ ṣe gbá mọ́. Alàgbà, ẹ ní láti máa ṣàlàyé ara yín fún mi. In fact, tẹ́ bá fẹ́ wá gba branch, ó wà available. Èmi gan, ẹ mọ̀ pé I'm very busy, kì í ṣe pé bóyá mo ní interest, so ẹ lè wá gbà á ní àwa tí mi ṣe máa sọ bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ o, kò ṣe gbá o, kò ṣàwó, kò ṣe kókó bàbá. Anyway ṣá, ó ṣà lọ́bì lọ́bì, àwọn yẹn ò gbé branch fún. Ṣọ́rọ̀ mi yé yín báyẹn? Ṣé ẹ rí bàbá, láti January ló ti wà ní àdúgbò wa, because ibi tóun wà, province tó wà, ó yàtọ̀ sí province wa. Àti January ló ti wà ń bí báyìí tó ń fẹsẹ̀ gbálẹ̀ gbére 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 káàkiri. According to nǹkan tí mo gbọ́, woman yẹn ti lè kúrò nílé. Son mi, ìgbà tí son mi fẹ́ tó fẹ́ wọ yunifásitì, tó ń ṣe shopping fún yunifásitì, ló pàdé ẹ̀ nínú mall. Kò dán ọmọ yẹn gan mọ̀ mọ́. Ọmọ yẹn wá ń juwọ́ sí òun kí ó wá pe ọmọ yẹn pé kó wá pé ń bo lòun ti mọ̀. Ọmọ yẹn ṣẹ̀ wá ń ṣàlàyé ara ẹ̀ pé òun ọmọ lágbájá. Ah, kó má bínú, kó má ṣe gbá, kó má ṣàwọ̀ ẹ̀, wọ́n á wá kí wọn, òun á wá kí mo. I don't know bóyá ìtìjú ni o, bóyá I don't know, kò wá up till now. Ọjọ́ kan mo tẹ̀ déédéé gba pàdé ní church ibi tí mo ń lọ, tó lọ ń bá pásítọ̀ mi tó ń later, pásítọ̀ mi ṣe wá ń pè mí pé ṣé mo mọ ẹni yìí? Ṣe mo ní it's someone that I used to know, but me, I can't say I know him anymore.
I used to.
Somebody I used to know.
But real quick, ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ ní South Africa yẹn kò disturb ẹ̀yin àbí?
So Not directly, not directly, not directly. Ààbò Ọlọ́run dájú ní area àbí tèmi wà, because area àbí táwa wà yìí, òyìnbó pọ̀ ń bẹ. Ibi tó ti rọ́wọ́ mú níbi táwọn black ẹgbẹ́ wọn ti pọ̀ sí. Ibẹ̀ ni wọ́n ti rọ́wọ́ mú, but àárín àwọn ibi táwọn òyìnbó pọ̀, wọn ò lẹ́nu ń bẹ̀.
Okay, that's good. Ẹ máa ṣọ́ra ààbò Ọlọ́run á wà lórí yín o.
And there is also a small community.
Bẹ́ẹ̀ ẹ ṣe ń gbé bẹ́ẹ̀ yẹn, ó ti ń ya ìmí lẹ́nu.
Àmín, àmín.
Anyway, thank you so much, ma. God bless you.
Ẹ ṣé, ẹ ṣé gan sir, ẹ ṣé sir.
All right. We're moving forward. Ẹ ṣeun. Real quick, moving forward, ààbò Ọlọ́run á bá mi wà lórí sister wa o.
Jẹ́ pa ẹ ṣe. Thank you.
Ẹ káàbọ̀ sir.
Yeah, yes. Yeah, mo kí gbogbo ilé o. So nǹkan mo kàn fẹ́ sáré sọ pé èèyàn tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, ṣe fún ẹnìkejì ẹni. Mo mọ̀ bí mo ti sọ rí, I met one lady tó jẹ́ pé mo need help, ó dẹ̀ mọ̀ pé mo need help yẹn. So ó wá gatekeep information yẹn. So èèyàn kan wá wà níbẹ̀ tó wá jẹ́ Nàìjíríà. Ìyẹn wá sọ fún pánpán pé, "Sister, ṣe bí Nàìjíríà kan náà lẹ́yìn méjèèjì, pé ẹ help máa yìí náà, báwo lẹ ṣe ń ṣe báyìí, ṣe bẹ́ẹ̀ ní information lọ ẹ fún ọ." The next thing tó máa sọ, ó sọ pé ẹ ah, òun kò lè fún ọ bẹ́ẹ̀ yẹn, ìwọ ìgbà tóun náà kọ́kọ́ wọ ìlú yìí, òun lọ kó sọ́wọ́ wrong hand, $10,000 ni wọ́n gbà lọ́wọ́ òun, ní pé ṣé èmi ti experience irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí, nígbà òun fẹ́ kí èmi kọ́kọ́ experience ẹ̀ náà, so àtóun bá máa ṣe oore yẹn fún èmi, èmi á bá lè mọ value oore tóun fẹ́ ṣe fún mi. And we were inside my car for good one hour tí mo fi ń bẹ̀. At the end of the day, ó pàpà help me, gbogbo guinea dẹ̀ wà successful. But mo sorry o, oore yẹn kò wá jẹ́ kí n really appreciate it bó ṣe kí n ṣe appreciate it. So after tó ti help me, èmi náà tiẹ̀ ti wá help more than 10 people, because èmi ò kí n keep information. Àwọn èèyàn tó yẹ pé tó bá ti wọ ìlú ìtọ́ máa sọ pa pé, "À, ẹjọ́ sáà, kí ibo ni máa gbà?" Máa sọ pa ọ̀nà báyìí ni ọ̀nà èèyàn tó help mi lélẹ̀. So èmi ò, because bọ̀bọ̀ tí mo meet lọ́jọ́ tí mo fi ń bẹ lady yẹn, ó sọ wípé, "À, ẹ̀gbọ́n, ẹ jẹ́ n sọ òótọ́ fún yín, mi nípa fún yín o, ìlú yìí lọ bí èmi sí o, citizen lèmi o, bẹ́ẹ̀ nǹkan tí bá sọ fún yín, òótọ́ mo sọ fún yín. Ṣé rí àwọn tó wà ní ìlú yìí, wọ́n máa ń ṣe pé o kò lè délé nílé ní kò dẹ̀ wá ní láárí jù mí lọ. Òótọ́ mo sọ fún yín." Nǹkan tó ṣe lady yẹn nìyẹn, ó ti rí potential yín pé so ẹ ní bínú, ẹ̀yin lè máa mọ bẹ́ẹ̀ ṣe máa jára yín, ẹ gbọ́dọ̀ jókòó. Ṣe ti yẹn mo tí bá rí nǹkan tó yẹ pé tẹ máa fi ṣoríire jù mí lọ lénìí lé, ẹ̀gbọ́n, máa sọ fún yín, Ọlọ́run ẹgbàá mi sọ fún yín. And the guy really helped me a lot. Tó tiẹ̀ tó sọ fún mi, mo sọ pa pé mo lọ ṣe exam driving test nípa pé mo fail, pé wọ́n sọ pé kí n padà, pé kí n wá ṣe. Wọ́n pa ẹ bá má ṣe stress, mo ti sọ fún yín gbogbo nǹkan tí bá fẹ́ máa ṣe, ẹ̀kọ́ máa sọ fún mi, mo lè bá yín ṣe exam yẹn tó yẹ pé ẹ máa pass, ẹ kọ́ lọ gba driving license yín. Mo pé ẹ̀ ó pò tọ́ ni, mo pé kó má wọ́n pé màá ṣe pé àwọn question yẹn ò lè. Mo padà lọ, mo lọ ṣe, mo pé mo ti pass ó pé ẹ̀hẹ́n.
Pé tẹ bá ti ní ìdí, ẹ ṣáà máa sọ fún mi, màá sọ. Mo ti pẹ́ ní ìlú yìí náà, pé kò sí nǹkan pa ìlú yìí tí òun ò mọ̀. Ìgbà tí mo fẹ́ gba social security mi gan sef, ó sọ fún mi pé, "Ẹ̀gbọ́n, ẹ lọ síbẹ̀ mọ́." Ah, mi ì lè lọ pẹ́rù bá mi. Ó pé ẹ lọ sẹ̀, nǹkan tó bá pé kẹ́ ṣe, kẹ́ ṣe, ẹ lọ. So wọ́n dẹ̀ ti send ti ìyàwó mi àti ti gbogbo àwọn ọmọ mi. Àṣé ti tèmi yẹn, èmi wá ń dúró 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 dúró. Mo wá, ó sọ pé ẹ lọ sẹ̀, ìgbà máa lọ síbẹ̀, àwọn ìbọn yẹn sọ pé àwọn tí ń retí mi, pé àwọn fẹ́ rí mi one on one personally, ní pé kí n mú international passport. Wọ́n fún mi gbogbo nǹkan tí mo fẹ́, everything lọ smoothly. So gbogbo information tí gbogbo ẹ̀ máa ń fún mi confirm, ó mọ everything pa ìlú yìí, kò sí nǹkan tí kò mọ̀. So tá pé kò sọ fún mi pé kí n lọ, èmi ò lọ, mo ò lọ, mo kò dúró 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 pé ẹ lọ sẹ̀, nípa ẹ lọ pé wọ́n fẹ́ rí yín ni ẹ lọ. Mo wá lọ, mo dẹ̀ gba gbogbo nǹkan tó yẹ kí n gbà. So àwọn Nàìjíríà ní habit kan tó yẹ pé wọn ò fẹ́ kéèyàn ní láárí ju àwọn lọ. Ó wà nínú ẹbí, ó wà nínú ẹbí, ó wà nínú ara, ó wà nínú church, inú mọ́ṣáláṣí, ládùúgbò, ilé ibi tẹ́ ń gbé, láàrin ẹbí, láàrin àwọn ọmọ ìyá yín, àwọn ẹ̀gbọ́n yín, àwọn àbúrò yín, láàrin àwọn ọ̀rẹ́ gan. So I'm sorry, èmi ò kàn fi bẹ́ẹ̀ like lifestyle wa, mi like ẹ̀, kò wá òkè rárá rárá rárá. Mi mọ̀ bí àwọn other countries máa ń ṣe nǹkan bẹ́ẹ̀.
Bá mi tẹ̀.
Tí bá rí nǹkan tí mo mọ̀ pé ẹnì kejì mi ó máa fi better jù mí lọ, èmi máa sọ, máa pa ọ̀nà bá bí bọ́bọ́ kan wà sí tí mo sọ fún pé wá, tó wá fẹ́ ṣoríire ìlú yìí, má yẹn pa á fẹ́ lẹ́yìn kó lọ into tech, ibi tó ti lè rówó nìyẹn. Sọ fún ìyàwó ẹ̀ kó lọ into nursing, ó ti tán, má yẹ kí nǹkan máa tàn ẹ́. Go back to school, that's the way you can. Ẹ mọ̀, kò ń ṣe pé kì í ṣe máa sọ pé èmi ò mọ̀ nǹkan tó ń yẹ kí nǹkan. So èèyàn tó bá mọ̀ pé o lè help pẹ̀lú information, fún information yẹn, tí ó bá ti dá fẹ́ ni ẹ ó mọ̀ bóyá lọ́jọ́ iwájú ẹni ẹ ṣì máa wá help ẹ padà. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ṣebí tó pé mo máa ń ṣe oore gan, mo máa ń ṣe oore gan o, jápa, mo máa ń ṣe oore gan. So ìgbà tí mo wálẹ̀ pátápátá, back to zero, ẹni tí mo ti ṣoore fún many years ago, òun ló help me now, òun ló help me, òun ló gbé mi wá sí Amẹ́ríkà, ìyàwó mi àtàwọn ọmọ gbogbo wa. Ó pa ẹ̀gbọ́n ẹ̀ lè wà ní level tẹ̀wá yọ láíláí. Mo rántí ìgbà yẹn náà láíláíláí. Ah, ó dẹ̀ help me. So tí ìbá ṣoore ń gbà yẹn, ṣé oore yẹn máa padà wá bá mi? Èèyàn kọ́jà sọ fún gbà yẹn, ó sọ pé, "Ah, ìwọ ti máa ń ṣoore jù, oore tó máa ń ṣe ó ti pọ̀ jù, owó tó yẹ kó lọ fi ra ilẹ̀, kó lọ fi kọ́lé." Mo pé gbogbo nǹkan ló ní time tó ńgbà yẹn. That was about many 20 years ago tí mo ṣe ń lọ sí university. Ó máa pa àwọn tó máa ń kówó fún yìí, pé gbogbo èèyàn ni wọ́n máa ń kówó fún yìí. Mo pé o mẹ́ tó lè help ẹ lọ́jọ́ iwájú. So Guinea bounce back padà wá bá mi. I am telling you the truth. Wọ́n pé tá lọ bá lọ, àbọ̀ máa bọ̀ ṣáà ní ṣáà padà wá. Whatsoever a man sow, he will surely repeat. So ìgbà tí mo wà nílẹ̀ yẹn gan sẹ̀ fún 9 years, mo wà move, mo mọ̀ pé things will turn around for good. Now gbogbo nǹkan tí mo ti lose, mo ti ní times 10 padà, nílọ́po nílọ́po. Ṣó ti yẹn? So anybody tó bá ti ń ṣe rere, even àwọn ọmọ mi gan sef tó yẹ pé they also doing well, doing well, doing well. I am telling you the truth, doing well. When I say doing well, doing well. So and ọmọ kékèké dẹ̀ ni wọ́n, they are doing well, tó pé, "Ah, daddy, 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 I met a governor, this and this, this and this. I met a governor, this and this." You know, mo sọ pé, "And don't worry, you go to places because your parents too are doing good." So ẹ jẹ́ ká máa ṣe eré because àmọ́ táwọn ọmọ wa máa dé. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Thank you.
Thank you so much, Professor. God bless you. Ẹ jẹ́ ká ṣe rere torí àwọn ibi tí àwọn lọ́la ẹ̀ẹ́dẹ̀mẹ́ tó lè ràn yín lọ́wọ́. God bless you, Professor. I appreciate you, my brother. Imperial, Imperial, Impero, Impero, Impero.
Ẹ kúrò lẹ́ sà.
Ẹ káàbọ̀, my brother. Báwo ni?
Mo wà okay. Ẹ wò, ẹ kọ́ bá mi dúpẹ́ lọ́wọ́ mummy oore ọ̀fẹ́ yìí. I think the last day I came here to share my story, a lot of people inbox me. Some people want to tap information from me because they know I get some information about Aduro and Co. But she entered my inbox. She first asked me, "What help do you think I can do for you?" I said, "There is no help tell ṣe fún mi. The only help I need is just to get my paper sorted and I'll be fine."
That's right.
And she keep time to time asking me, "How are you? Hope you are good. Can you come?" That day I know she like maybe she think maybe I will say, "Oh, give me money now." I said, and she said, "Oh, okay." He said, I said I put in for some calls. He said, "Okay, go and if you can still do this one with it." And she said, "I'll be looking out for you. If I get someone that wants to marry, because that's the best thing you can do. That is willingly." And when she came here, she was saying something related to that. And I said, like, it's not by mouth. A lot of people contacted me. Some people was telling me, What do you want? What can I do? Some people, I didn't answer them. All because I released a lot of information that day. I let them know what is really going on with the Aduro here. So some people just want to tap information, but she's the only one that up till she giving me helping hand, like she just say, "Oh, do this. Don't worry. Whenever I see anybody, go." She that was alone is keep me going. Even though the things are not say fine, rough, but that was alone. I didn't know her, but she keep me going. And Sherry about pé ká máa ṣoore, it's good to be doing good. And I will share the story of my uncle. And Sherry, the one thing tó wà ńbẹ̀ ni pé whether you like, you don't help people, whether you like, you help people. Èèyàn tó bá máa help ẹ. Tó bá dẹ̀ help èèyàn, you still met something níwájú náà tó máa dàbí pé wọn ò ní help ẹ. Ṣẹ̀rí uncle mi, the main reason why I think I will go to abroad is my uncle. I've been taking a passport from 2005. Mo ti ń gba passport immediately mo parí secondary school. Mo ti ṣe, wọ́n ti ṣe passport fún mi. It was my, like, my mom uncle, my mom brother. So it was even his wife was my mom's sister. So my mom has that 100 guarantee, like, oh, ẹ̀gbọ́n mi máa mú ọmọ mi travel. He didn't. He was in Italy, was doing fine, was doing well. When there was time he come around, I think 2008 or something. I was the only one that have access to see him. Then he always send money back home. I always help him to share to the family. So we always communicate through email. I might not know what really what to one no one. Maybe God doesn't want him to use for me. Do you know? I said one of my cousins now called me. It was after we finished this live that day.
Wọ́n ní wọ́n ní kẹ́ sọ Yorùbá.
Okay. It was not ìgbà tí mo parí bí two. It was after bí 2 weeks tá a parí live ń bí. Cousin mi wá, ó wá chat mi, ó ní à pé báwo ni ìyẹn náà. Ìyẹn náà sọ fún bó ti ṣe Canada rè pé wọ́n fóun. Mo ṣáà link ẹ̀ mìíràn kan pé ò bẹ́ẹ̀ ni yìí sọ̀rọ̀, tó bá help ẹ, jẹ́ ká mọ̀ nǹkan tó bá need tí máa lò máa fún ẹ, tèmi náà bá ní a ṣáà máa rún mọ́ra wa. But ìwà náà sẹ́yìn, ah, ṣé mo ń gbọ́ nípa Uncle K? Máa ní Uncle K bá ọpẹ, leave that ẹ̀gbọ́n alone jàre, person wey you don dey well help people ẹ mọ̀ me I no. Ah, Uncle K máa ti gba gbogbo wọn ní Italy. He was coming to Naija to invest in lithium battery, almost over 1 billion tán yẹ gbà lọ́wọ́ ẹ̀ ní àwọn ọmọ Igbo.
Ah.
And he didn't help his own family people. He didn't even his own ọmọ ẹ bọ̀bọ̀ tí mo sọ pé ó ń bá mi sọ̀rọ̀ yẹn was his uncle ẹ̀, uncle ẹ̀gbọ́n yẹn ni tó sponsor wọn lọ sí Italy. He didn't help anybody, and his wife have packed all their family. So it's only the wife that was active. So he said it's his wife that is, I just tell him, see, the uncle has wọ́n ti live life tiwọn. Ó ní èmi learn àwọn kọ̀ọ̀kan kan in my life ni. The way I got to abroad, this was someone that is living very close to my house. I borrowed him money and I just forget about it. Ọ̀gá máa ó kàn chat ní pé àwọn ò tẹ ìbéèrè owó ẹ̀. Mo ní bọ̀bọ̀ ò lè gbówó mi sá lọ tó bá ti ní fún mi. He was the one that paid how I take got to UK then before I got that issue. Ìwọ òun ló san gbogbo owó. Gbà tí mo dé, mo ṣe ń fún padà later. Ó kàn ọ̀bọ gbàgbé owó, just owó tí mo fún, in fact kò tó 10% owó tó tí mo ti rí lára ẹ̀. Even up to when I was here, he still supporting me. 3, 4 days ago, ó sì send owó sí mi pé mọ̀ pé ibi tó wà ó ṣàgbà. One thing ni pé when you think people at times tẹ́ ẹ̀ máa ṣoore máa ń dibi. I've helped a lot of people before ó ti, but one way nǹkan kan máa ṣẹlẹ̀, ó máa yọ ẹ́ kúrò. Aside that day that ta sọ̀rọ̀, almost two people ẹ ni mo ti kọ story fún. Aside that day ta sọ̀rọ̀, two people mo ti kọ story fún. Ó lọ kàn mú lọ, ó ṣáà mú lọ, tó máa fún ẹ, tó máa fún ẹ. Me sef dey my own, I dey nurture am. But kí ló trigger mi ni pé she chatted me fine. The way she talked to me that day, I feel relieved. She made me like, ah, e go, things might change. Ó kàn rí báyẹn ni. And because that day I came here to share my story, a lot of people come in but say, ah, wọn kì í sọ orú nǹkan báyẹn online. Mo ní no, I didn't share it for anybody to help me, just people just to learn. Èèyàn máa ń learn láàrin ara èèyàn ni. No, mo ṣáà ti wà mí for so long, and if you see me outside, you can't even see from my face that I'm going through a lot of things. So, but because she started up, she like even she is that be almost 2 weeks ago, she did check on me pé báwo ni kinní kan alone. That alone lift up my spirit. Like, and she's like, I know that if I say she has one power to give me that paper, she will, because the way the conversation she has with me. So èèyàn tó bá máa ṣàánú ẹ, tó bá máa help ẹ, he will do it.
Somebody say alàgbà ní kó sọ Yorùbá.
Ẹ tó bá máa help èèyàn, ó máa help èèyàn.
Your English yẹn ti wà lẹ́nu ẹ̀ ni. Just keep going.
Ẹ tó bá máa help èèyàn, máa help èèyàn. Ẹni tí kò bá dẹ̀ rà ní help èèyàn, kò ní help èèyàn.
Láì bí ẹ̀ka.
That so that nǹkan tèmi kọ́ tí mo rí bẹ́ẹ̀ ni. That story of my uncle, it changed my decision immediately. The people I was with, like, mo ti lock up pẹ̀lú ẹ, even some my steps, mo kàn, I just reach out to them. Ah, kí ni wọ́n ń ṣe? Kí ni nǹkan tó ń ṣe? Because I look it like that pé ó help ẹ imagine pé ó help wa. Èmi wá ti wà in good form, bọ̀bọ̀ tó chat mi náà wà in good form. Ẹgbẹ́ wa lose that 1 billion almost 20 or 20 something years ago. Mo tún wá wà ní Europe, ó wà wọ́n kàn pè pé àìgbọ́n tí mo bá bóyá mo lọ́ndẹ̀ kan 100 million kan tí mo wá, ẹ̀gbọ́n ẹ tiẹ̀ fà wọn tó gbá oyin lówó yẹn, a máa wá àwọn yẹn ẹgbọ́n 100 million yẹn tẹ̀ máa fi ṣe nǹkan kan náà, a máa wá bá a ṣe máa sort yẹn ṣe pé yẹn. Now they say he has developed BP, he's not even doing all because he has already retired. That's his whole life not gbà yẹn, all because he didn't help any of his family. I'm very sure all the wives' family don't help yẹn, they have not rendered any help to him. That's just it. So it's good to do good. If you like say, yeah, bẹ́ẹ̀ rò pé à tí máa ṣoore fún yàn kinní kan, I want to help people. Do it like mo ń lọ lọ́nà, mo sọ coin, I cannot see it back. So that's what will make you to be helping people. Kò tó bá ti sọ owó nìyàn míì máa gbọ́ náà bí wọ́n á mú owó yẹn. But tó bá fìpò tó bá help èèyàn pé èèyàn fẹ́ help ẹ padà, you feel disappointed. Kọ̀sẹ́ tó help, ó lè lọ́ máa pa kó máa sọ fún ẹ pé ṣé ọ̀bọ yẹn kò ń ṣèyàn gidi, òun ló dé òun ilé ẹ ló dẹ̀ sùn lánàá o. So a lot of things happen.
All right.
Emperor.
Ẹ jọ, ẹ jápa, mo fẹ́ dá sọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ jápa.
Emperor, jọ.
Mr. Martin.
Kó tó lọ, tó bá sì ní ọ̀nà àti ràn lọ́wọ́, kó ràn lọ́wọ́. Because you see, one thing is the
No, kò sí bó Ẹ̀gbọ́n, èmi gan need help níbi tí mo wà yìí tí máa need help.
Yeah, no, mo kàn sọ ọ mi ọ̀la sì lè wà, ọ̀la sì lè wà ni mo ń sọ.
Ó yé mi.
Mi sọ nísìn because sórí one thing, irú èmi báyìí personally, tí mo máa ń hate kí n ṣoore torí pé mò ń retí oore látọ̀dọ̀ èèyàn, ó máa ń irritate mi ni.
Mo
That reason why tó yẹ pé nǹkan tí ó bá pa mí lára mi ní ṣe, but tí mo bá fi lè ṣoore fún ẹ, mi ì sí ẹ̀ràn yàrá yẹ ẹ mọ́, kò bá dọ̀la kó o má ṣe kankan fún mi mọ́, I will not care, because ìgbà tí mo ṣe, ó wù mí láti ṣe ni, kì í ṣe nítorí pé o nídìí oore àbí kinní kan. So ànígbà míì ṣe rí, mo máa ń sọ kankan pé mo máa ń sọ fáwọn àbúrò tèmi gangan pé owó tèmi lọ làágùn mi fún kì í ṣowó family, owó mi ni. Mo wá lè fún ẹ ní owó, like all my brother, I have brother and I have sister, almost be 7 years ni mo fi fún wọn ní 10 10,000 tí wọ́n wà university, throughout their university. But ó wù mí láti ṣe ni. Ó dẹ̀ lè dọ̀la kó wá béèrè 10,000 lọ́nà mi, kì í sọ pé owó tèmi, èmi ò fún ẹ. Ìyẹn ò mí pé mo bad, because ṣe rí another mentality tí community wa ní, ṣe rí owó táwọn èèyàn bá ṣiṣẹ́ fún, wọn ò bá gbá wọn, wọn ò bá ná anyhow, ẹ jẹ́ ká máa respect ẹ̀. Agún wọn ni tí wọ́n bá rìn lọ́wọ́, good. Tí wọn ò bá ṣe, ìyẹn ò mí pé ìkà ni wọ́n.
That's right.
Ẹyọ, ẹ jẹ́ kí n dá sọ̀rọ̀ yìí.
Okay, go ahead, yeah.
Ẹ ṣe. So nǹkan tí mo fẹ́ sọ, ẹnìkan ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé ẹni tó ṣoore tí kò gbà á, tí ọmọ ẹ ò gbà á, pé ṣóun ló wá ń jẹ́ ẹnu kòtò. Ó dà pé nàìjíríà ló sọ̀rọ̀ yẹn gbà yẹn. Mo kàn fẹ́ fi àkíyèsí kan, mo kàn fẹ́ fi tó wa létí ni pé ẹni tó ṣoore tó kú, tọmọ ẹ ò gbà àbí kò tiẹ̀ bímọ sáyé, ẹ̀dá ò kì í kú o. A máa pa ipò dà, a sì ń padà bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè má kà bẹ́ẹ̀ nu Bible, ṣé àwọn pé religion ti ó ti affect gbogbo àwọn nǹkan àdáyébá. Ṣùgbọ́n à ń débì, à ń rí fúnra wa. Ẹ kàn béèrè lọ́wọ́ yín pé wọ́n ṣe bí ẹnìkan sí ilé olówó tán, bí míì sílé òtòṣì, ṣèbórun kan náà làwọn òbí wọn sùn. Ó ní nǹkan kan tí àwọn èèyàn máa ṣe sílẹ̀ tá a padà bọ̀ wá sáyé wá gbà, àwọn èèyàn máa pity wọn, wọ́n á dẹ̀ wádìí títí tí wọ́n á bá wọn help ẹ̀ títí wọ́n ní kò nú òṣì yẹn àbí wọ́n ní kò nú disability yẹn.
Ẹ̀ẹ̀kan tí ẹ̀ wò pé kí ló dé tán bí ẹni yìí tó soké, kí ló bí ẹni yìí tó fine bí eléyìí, eléyìí wọ́n dẹ̀ wá bí ó ṣe rọ̀gbọ̀dọ̀, ó fine, ṣùgbọ́n ó wá rọ lẹ́sẹ̀ kan. Ó nídìí. So ẹni tó bá mọ oore ṣe kó continue, ẹni tó bá mọ ibi ṣe kó continue, kó ṣe é lẹ̀, òun làbọ̀ wá bá. Nígbà táwọn sọ pé oore ò ní gbé, táwọn yẹn kàn dẹ̀ máa ṣe oore títí títí tán dẹ̀ máa kú. Ẹ̀ẹ̀kan béèrè pé láti ẹjọ́ ìwọ̀n ṣe ti pa òwe yẹn rẹ́. So ibi tọ́rọ̀ yẹn ṣe sí nìyẹn. Ẹni tó bá ní oore láti ṣe lọ́wọ́ èèyàn, kó má fà sẹ́yìn. Ara ẹ ló ń ṣe fún. You are doing it for no other person. Ó ò ṣe fọ́mọ, ó ṣe fún for yourself. You are doing tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ ṣe.
Thank you so much, sir. God bless you.
Ẹ jóná o, kẹ́ ẹ tó lọ. Ṣe ìgbà tí wọ́n pa àwọn òwe Yorùbá àgbà kan, wọn ò tí ì máa ṣe BBL nígbà yẹn o. Ayé ṣe rí àwọn òwe Yorùbá kan ò lọ fún 2026 o. Ayé ìgbà tí wọ́n ṣe òwe yẹn, jẹ́ kí n sọ fún yín, wọ́n máa ń gbé ọjà sórí street ni, wọ́n á fi òkúta márùn síbẹ̀, wàá ka òkúta márùn yìí, wàá dẹ̀ fi owó síbẹ̀. Ṣé ẹ lè gbé ọjà sórí street Nàìjíríà lónìí yìí, kẹ́ fi òwe, kẹ́ fi guide ẹ̀ pé òwe Yorùbá máa ṣiṣẹ́? This is 2026.
Ẹ ṣe àdàmọ̀ pé ayé ìgbà tẹ́ ẹ̀ ń sọ yìí náà ń ṣe kíní kan tó ń pè ní mi ìmọ̀ orúkọ tó ń pè ládùúgbò yín, Èkìtì lèmi, àlìlè la máa ń pè lọ́dọ̀ wa, àlè.
Wọ́n máa palè lé lórí bẹ́ẹ̀ ni.
Tó bá ṣe wọ́n máa ń pàlè lé nǹkan lórí.
Wọ́n ń jí.
A jẹ́ pé wọ́n ń jí nǹkan gbà yẹn.
Wọ́n ń jí ni, kò ṣe pá jẹ́ pé kọ́ wọ́n ń jí ńgbà yẹn ni.
A jẹ́ pé olè wà ń gbà yẹn, despite pé wọ́n fi iṣu sẹ́gbẹ̀ẹ́ títì, iye báyìí ni fẹ́ ta ọ́ tó wà dẹ́rìn tiẹ̀ lọ.
Wọ́n á palè lé lórí.
Báyé ṣe rí gbà yẹn nìyẹn, ṣùgbọ́n kò tí ì pa natural law, kò tí ì parẹ́. Ẹni tó ṣe BBL ń sìn, kó má worry, ìgbà tó bá ń padà bọ̀, wọ́n á ti bá a ṣe tó yẹ pé ìdí ẹ̀yẹn gan á difficult fún láti jókòó. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kó ṣe tó fẹ́ ṣe é sìn.
Ẹ má jẹ́ Nàìjíríà the next word mi o, bóyá kẹ́ gbé mi lọ Sweden.
Ẹ iṣẹ́ tó ṣe é sìn ló máa dá lẹ̀.
Irọ́ o, bóyá kí n wá lọ máa ṣiṣẹ́ gidi dáadáa tán báyẹn o. Ṣé iṣẹ́ ló máa gbé mi lọ Sweden báyìí?
Ó ní
So àwa tí wọ́n dá sí Nàìjíríà, ìwà burúkú la wù láyé ìjọ́un ni wọ́n ṣe wá dá wa sí Nàìjíríà ní Ah, Mr.
ẹ kò ẹni ò kì í ṣe Ọlọ́run, ṣùgbọ́n ó láwọn nǹkan kan téèyàn máa ṣe.
Martins, Ibi tí ì ti believe yẹn mọ́ nìyẹn. Ẹ̀yin mo respect opinion yín o, but mi believe it.
Ẹ ó dáa. It is up to you to accept it or not, but I'm just sincerely, wọ́n á bí ọmọ mi, á dẹ̀ dàbí pé á dàbí pé wọ́n sun níná wá.
Ó wá fẹ́ máa ṣe bí èèyàn gidi ní ìsìn, àṣọ ò dáa.
Bẹ́ẹ̀ni.
Òun náà wọ́n ṣe jẹ́ sẹ́kọ̀ọ́ níbi tí bọ́ọ̀sì ti ń pariwo.
Ẹ ti get. Tẹ bá fẹ́ mọ nǹkan tí mò ń sọ yìí sẹ́, ẹ lọ síbi tí ọmọ kékeré bá wà. Ọmọ kékeré tí ò tí ì mọ nǹkan kan á máa ṣe àwọn nǹkan kan tẹ́yìn ká máa wọ pé ibo lọmọ yìí ti rí, ibo lọmọ yìí ti mọrú nǹkan tó ń ṣe yìí. Ọmọ yìí ò sì tí ì jáde, kò tí ì mọ nǹkan kan, ibo ló ti ń rí àwọn ìwà yẹn? Ẹ rí ọmọ mi, wọ́n á bí wá.
Bẹ́ẹ̀ni.
Kódà igbe tá ké gan, ẹ mọ̀ pé nǹkan kan ọmọ yìí ń rí nǹkan kan tí ò fẹ́.
Kò fẹ́ padà sí Nàìjíríà ni.
Àwọn àwọn tó wọ̀nyí, mi ò fi dẹ́rù bà yín, ṣùgbọ́n bó ṣe rí nìyẹn.
Mr.
Àwa àgbà kan àwa àgbà
Martins, ọmọ yẹn ò fẹ́ padà wá Nàìjíríà ni, bó ṣe rí pé Nàìjíríà lọ́ tún send òun sí báyìí.
Àwa àgbà la bá ń bẹ̀.
Ok.
Jápa, ṣó ti kàn mí, jápa?
Mò ń bọ̀, mò ń bọ̀, Mr. Jubri, mò ń bọ̀.
Ẹ go ahead, ẹ jọ.
All right, thank you so much, Mr. Martins. Ẹ ṣeun. Ok, Mr. Jubri, ó yá, ẹ ṣí microphone yẹn. Ẹ ṣé, Mr. Martins.
Mo kí everybody tó ti sọ̀rọ̀ láti ẹ̀kan. Ah, ọ̀rọ̀ tèmi fẹ́ sọ méjì ni.
Méjì.
Yeah. Mo fẹ́ sọ̀rọ̀ nípa dúdú. Mo jẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa ìgbéyàwó Nàìjíríà tàbí Africa as a whole pẹ̀lú ìlú òyìnbó. Alákọ̀ọ́kọ́, nípa dúdú àti funfun. Nǹkan burúkú pọ̀ nílẹ̀ dúdú compared to funfun lọ. Àwọn èèyàn burúkú ó wà nílẹ̀ dúdú compared to funfun lọ. Tí ọmọ kan tí ò ju ọmọ ọdún 10 sọmọ ọdún 15 lọ, tí brain ẹ̀ ń ṣiṣẹ́ tó ń gbóná, tó wá ní ideology nípa technology kan tó wà nílẹ̀ dúdú, tó jẹ́ wà ní tí kan náà wà nílẹ̀ funfun, tó bá sọ pé Technology yìí, ó máa rule àgbáyé, ó máa gbé ògo Nàìjíríà ga, ó máa gbé ògo dúdú ga. Kó tó di pé ilẹ̀ ọjọ́ kejì máa mọ́, èèyàn mẹ́jọ ló máa try láti pọmọ yẹn pa. Ilẹ̀ dúdú ni mò ń sọ fún yín. Inú èèyàn mẹ́jọ tó wà against ọmọ yẹn, àáfàá mẹ́rin, pásítọ̀ mẹ́rin, oníṣẹ̀ṣe méjì máa wà ń bẹ̀. Ilẹ̀ dúdú nìyẹn. Tẹ́ bá dé ilẹ̀ funfun, tó bá ní technology yìí ó máa ṣe báyìí, ó máa ṣe báyìí lọ́mọ yẹn, any colour tọmọ yẹn wá gbé wá, àwọn tí wọ́n jẹ́ bọ̀rọ̀kìnní ìlú yẹn, wọ́n á ràgàbo ọmọ yẹn láti benefit níbẹ̀. Wípé nǹkan tí o fẹ́ dà yìí o, àwa fẹ́ jẹ bí 40% ńbẹ̀, àwa fẹ́ jẹ 30 ńbẹ̀, àwa fẹ́ jẹ kíní ẹ̀, but ìwọ náà máa lọ sókè. Òun lẹ fi rí pé more than half of gbogbo dúdú tó wà lágbàáyé, funfun ló gbé wọn. Ẹ lọ in any sector, either in sport, in music, in health sector, in everything, in technology, funfun ló gbé gbogbo dúdú tó successful jù lágbàáyé. Benefit tá à ń rí ní gbogbo ìlú òyìnbó yìí, UK, US, kìíní ẹ̀, wọ́n ò ṣe fún dúdú, wọ́n ṣe fún ara wọn. Àwa jẹ́ opportunist láti máa benefit ńbẹ̀ ni. Tẹ̀wájẹ̀ wo dúdú tí mò ń sọ, ẹ kúrò ní Áfíríkà, ẹ máa bọ̀ ní Amẹ́ríkà àbí kẹ́ lọ sẹ́niwhere níbi tí dúdú wá wà, ẹ máa rí pé dúdú ló tún ṣera wọn láàrin African American. Tọmọ kan máa nógo tó máa kọrin, tó máa ṣe kíni, táwọn kan máa gbébọn out of hatred, ìpele yóò ṣe bí àwọn eléyìí, ọ̀rẹ́ mi ni mo jí so mo bí ìfẹ́ wọ́n á jẹ́ lọ gbébọn pa. Àti kúrò ní ti Áfíríkà lórí pé wọ́n ń sa oògùn àbí wọ́n ṣe kínní. Dúdú ni mò ń sọ fún yín yìí nílùú òyìnbó, àwọn tí wọ́n bí síbẹ̀. So ṣe rí kínní colour black wa yìí with more of more negativity láàrin wa. Ẹ lọ wádìí òyìnbó, gbogbo greediness tóyìnbó ní, wọn ò ṣe greediness láàrin ra wọn. Òyìnbó ló design ẹ̀ yìí pé àtolówó àti tálíkà a máa pàdé nídìílé olóúnjẹ kan náà ni. Bàbá olórí pupa tó jẹ́ olórí wa, the best food tó máa ń jẹ láyé yìí ní McDonald's, $6.70. Tí ó bá jẹ́ pé dúdú ló bẹ̀rẹ̀ slavery, ẹrú, dúdú ò ní stop slavery tó bá pàwọn funfun ló ń kó. Orientation yẹn náà ló sì wà tí ìlú wa fi rí báyìí pé àwọn kan gbọ́dọ̀ máa jọrọ̀, àwọn kan gbọ́dọ̀ máa jẹ̀yà, táwa tá à ń jọrọ̀ tá a máa fi ní entitlement láti control àwọn tí wọ́n ń jẹ̀yà. But ẹ wá wo all western world káàkiri, the only thing tí ó wà tó wà generalized tí wọ́n ṣe òun ni three square meal. Ẹ lọ fún àwọn homeless, ẹ lọ gbé oúnjẹ fún wọn, á sọ fún ẹ pé 25 cent tó fẹ́ fóun, tóun fẹ́ tòjọ́ láti lọ fi ra fa nǹkan tóun fẹ́ fà, ó wà important jùlọ. Ó gbé oúnjẹ tó gbé wá yìí, ó níbi tóun ti máa lọ gbà á tóun wá fẹ́ gbà á. So three square meal, comfortability pé oúnjẹ kò sí ńbẹ̀. Tó bá jẹ́ aṣọ ni, á sọ fún ẹ pé ibi tóun ti máa lọ gbaṣọ wà all over the western country, ibẹ̀ ló wà. Ẹ máa rí àwọn tó lọ ń donate aṣọ, tó lọ ń ṣe gbá, tó lọ ń ṣàwo, tó lọ ń ṣe so many things. Ẹ máa rí wọn. Ẹ lè rí fi bẹ́ẹ̀ rí ńlẹ̀ dúdú. Wọ́n ṣe tó yẹ pé anything generalization tó fẹ́ ṣe, ó wà fún ẹ ní three square meal, clothing and shelter. So difference yẹn láàrin wa ó yàtọ̀ gidi gan. Ẹ lè fi wé dúdú. Generally there are a lot of things. Tí issue wá wà, wọ́n ń pè bìkan ní pantry, wọ́n máa register community síbẹ̀ ni. Ẹ máa lọ síbẹ̀, ẹ máa lọ gbà á, ẹ máa lọ ṣe so many things. Ṣó ṣe bẹ́ẹ̀ ń sìn? Tí ẹ wá ń sọ ọ̀rọ̀ wípé a fẹ́ máa wo nǹkan tó fà á tí òyìnbó fi burú, òyìnbó burú sí dúdú ni, wọn ò burú sí àárín ra wọn in general, but dúdú aburú sí ara wa.
Wípé eléyìí ò ní rọ́nà lọ, nǹkan tó fẹ́ ṣe yẹn, ó fẹ́ benefit ẹ o, but wọ́n wà ní level yìí pé ìwọ tó máa fi gbé orúkọ ibi báyìí ga, àwa máa go against ẹ, gbogbo wa pátápátá máa wà ńlẹ̀. That is where dúdú is. Ọmọ tán ló máa jó ọmọ ológo nídìílé family kan. Àwọn kan máa sọ fún yín pé ọmọdé yóò ní dàgbà tó yẹ pé òun ló máa pẹran màálù ilé, ẹran iléyà fún wa láyé, a máa pa bọ̀bọ̀ yìí, kò ní rọ́nà lọ. Compare to yí pé ká kọ́ benefit nílẹ̀ ilẹ̀ funfun yín pé ah, jápa òun ló ṣe Apple, èmi náà ni mo ra shares níbẹ̀ tí mò ń gbé, tí mò ń fi ń jẹ. Nẹ̀yó náà ti ra tọ̀dọ̀ tiẹ̀, eléyìí náà ti ra tọ̀dọ̀ tiẹ̀, àwa ni family báyìí, àwa ni kinní kan kinní kan, àwa ni gbá, àwa làwo. Àti iṣẹ́ o, àtóúnjẹ o, àti everything, dúdú ò fẹ́ kò ṣe majority of it. So when we are talking about dúdú, we are so wicked in our definition, so wicked and so oppressive. That is our foundation for centuries. Òun ló fi rí bẹ́ẹ̀ for centuries, òun ló fi rí bẹ́ẹ̀. Ìyẹn lọ sórí ọ̀rọ̀ dúdú àti funfun. Now, lórí ọ̀rọ̀ ìgbéyàwó, ìgbéyàwó ìlú òyìnbó ó yàtọ̀ sí ìgbéyàwó dúdú ilẹ̀ Áfíríkà. Màá ṣàlàyé. Nínú àṣà wa àti custom and tradition wa, it is mandatory for a man to provide food, clothing and shelter fún ìyàwó tó bá fẹ́. Under Africa ló wà mandatory. Kò síbi tó ti fẹ́ kúrò ọjọ́ ọkọ àti ìyàwó nílẹ̀ Áfíríkà tó sọ pé kò sanwó lé, kò ṣe oúnjẹ tá èmi àtàwọn ọmọ mi máa jẹ. 100% ẹ̀, they will blame the man. In the constitution of any Western country, there is nowhere in the face of the law that make it mandatory for any man to provide food, clothing and shelter for anybody nínú marriage. Mi ò fi ọgbọ́n orí sọ̀rọ̀ o, òfin ni mò ń fi ń sọ̀rọ̀. Custom and tradition wa nílẹ̀ Yorùbá àti Áfíríkà versus ti ìlú òyìnbó. Ní ìlú òyìnbó, ní ilẹ̀ dúdú, ó possible kí Nẹ̀yó kó introduce ọmọbìnrin kan fún mi, kọ́mọbìnrin yẹn kó ṣe dáadáa fún mi. Ẹ̀tọ́ mi ní lẹ́tọ̀ọ́ láti máa dúpẹ́ lọ́wọ́ Nẹ̀yó dọ̀la, based our custom and tradition. Obìnrin tó bá gbé wá láti Nàìjíríà tó gbé wá sí ìlú òyìnbó, according to the constitution, òfin tó wà ní anywhere nílùú òyìnbó, obìnrin lè jí, no matter your sacrifice, kó sọ pé òun ò fẹ́ ẹ mọ́ without no reason. They call it no fault state in marriage. Kò ń ṣọgbọ́n orí o, òfin ló sọ bẹ́ẹ̀ o. Jápa, mo like irun funfun tó wà ní kíní ẹ̀, mo jẹ́ like fìlà yẹn lénìí ni mo like ẹ̀. Tó bá di ọ̀la, mo lè sọ pé, "Jápa, you didn't do anything for me and I'm going," and kò sí contribution àbí anything tó lè ṣe fún tó lè fi sọ yí pé ẹni yẹn ó wà entitled àbó betray àbí o kò ṣoore fún ẹ àbí ó ṣoore fún ẹ, ó ṣe bákan. So tó bá ń gbé obìnrin wá láti Nàìjíríà wá sí kìíní, kọ́kọ́ mọ̀ at the back of your mind yìí pé tí obìnrin yìí tó bá fi ẹ́ lẹ̀ at any point in time, kò ṣèkà fún ẹ, ó ń execute rule of law under the constitution tó wà ní.
Jibril, ó tún lè fi ẹ̀wọ̀n pé ó lè má filẹ̀ tàbí kó tó fẹ̀wọ̀n kékeré pẹ̀lú ẹ̀.
Yeah, ṣó ti yẹn bẹ́ẹ̀ ń sìn ní ibi tí a ti wá, táwa ní pé ká yọ àwọn tó bí wa kúrò, ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ ṣe é sọ rárá. Láwọn tó bí wa pé káwọn tó bí wa, kí irú ìyá tèmi sìn tó wà ní 70s kó wá sọ pé bàbá mi ó fi bá gbọ́ òun lò pọ̀, báwo ló fẹ́ sọ létí ọba? Ìyàwó ẹ̀ ni o. Bọ̀ nílùú òyìnbó Nílùú òyìnbó, ìyàwó tó fẹ́ níṣu lọ́kà tó mú wọlé wá, tó sọ "I do" fún ẹ lójú registry, ó lè sọ fún ẹ pé o fi bá bọ̀ òun lò pọ̀ lójú ìjọba, wọn á dẹ̀ rán ẹ lọ sẹ́wọ̀n.
Wọ́n lè ṣe ń bí.
Ìyàwó tó fẹ́ níṣu lọ́kà ni o. Òfin ni mò ń sọ o.
Mi ò sọ̀rọ̀ ọgbọ́n orí o. So once you want to bring anybody to from any Africa back to Western country, have the constitution at the back of your mind first. Tó ti ń sìn, have the constitution at the back of your mind ipe àwọn entitlement báyìí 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 ní òfin yìí ní ẹ̀tọ́ sí, kò ń ṣe pé ó fi betray mi, system ló create ẹ̀. Secondly, ní ibi tí a ti wá, owó ọkùnrin owó ilé ni, owó ìyàwó owó tiẹ̀ àtàwọn ọmọ ẹ̀ ni. Ní ìlú òyìnbó, owó tóbìnrin wá pa àti tọkùnrin wá pa, lójú òfin, household income ló ń pè in the face of the law. Household income yìí yẹn, òun ló qualify yín fún mortgage tẹ́ fẹ́ rà, òun ló qualify yín fún tí ọmọ yín bá fẹ́ gba benefit lọ́wọ́ ìjọba. Wọ́n sọ pé kí ni household income? Wọ́n sọ pé kí ni ìyá pa, kí ni bàbá pa. Wọ́n á ní kí ni household income. Household income means in the face of the law yìí pé gbogbo owó tí ilé yìí pa yìí, which is 200,000, 250,000 per year, it is responsibility of taking care the basic bills of that family. Òun ni pé ẹni tẹ́nìyẹn sọ lẹ́ẹ̀kan yìí pé you are not coming with 50, you are coming with 100. Tí ọkọ wa ń ṣiṣẹ́ lénìí tó ń gba 100, tíyàwó wa ń ṣiṣẹ́ tó ń gba 30, 130 tẹ́ ń pa, owó bills responsibility family ni. Tó bá di lọ́la, tíyàwó wa ń ṣe 80,000, tọkọ ń ṣe 20,000, tí 20,000 ọkọ ò ká gbogbo lé, lójú òfin 80,000 ìyàwó máa come into play 100%. Ó ti yàtọ̀ sí òfin ìwà yìí pé ọkùnrin yẹn ó gbọ́dọ̀ lọ sọ́dọ̀ jápa àbí kó lọ sọ́dọ̀ ìnàyò, kó sọ pé ọ̀rẹ́ mi, àṣírí mi ti fẹ́ tú, sáré bá mi wá nǹkan kan kí n fi kún owó ilé yìí. Òun ló fi máa ń ṣe pé kò sí nǹkan tẹ́ fẹ́ dìjọ sọ. Ìjọ tí ẹ bá sọ pé ẹ fẹ́ kọra yín, àwọn máa ṣá ni, because wọ́n believe yìí pé gbogbo nǹkan tí Táyé ní àti Kẹ́hìndé ní tẹ̀dìjọ́ ń lò mẹ́ẹ̀, ẹ̀yin méjì ìjọ ń ṣe kí ni, ẹ̀dìjọ́ ń dáwọ́ ẹ̀ síbẹ̀ ni. Kò wá ń ṣe finances nìkan. Tí obìnrin ò bá ṣiṣẹ́, tó bá ń take care ọmọ, lójú òfin ó ń ṣiṣẹ́ ni o, because ọmọ tó ń ṣe kí ni ẹ̀, tó bá gbé lọ sí daycare, 1,600 to $2,000 ló wọ́n máa san. So òun ti cover, òfin máa recognize ẹ̀. Tó bá tó ó ń dáná fún ẹ, ó ń ṣe anything, chef tó bá lọ sílé lóúnjẹ, chef máa serve ẹ, wàá fún ní tip. Ẹni tó dáná oúnjẹ, inú oúnjẹ tó fi san owó tó san ẹ lọ́ fi máa yọwọ́ ẹni tó jẹ. So obìnrin tó ń dáná fún ẹ nílé, tó ń ṣe gbogbo ẹ̀, it is part of the job in the face of the law. Entitlement ni fún wa ní Áfíríkà. Nílùú òyìnbó, she is contributing, ó ń ṣiṣẹ́ fún family ni, ó ń take care ọmọ, ó ń dáná, ó ń clean. Tó bá fẹ́ gba cleaner ilé ń sìn, igbó fẹ́ ṣe kíní ẹ̀, wàá per service, wàá gba $180 to $200 lọ́ máa fi bẹ́ẹ̀ clean ilé, depending on your house.
Ṣé mo lè include yẹn sínú tax kìíní mi?
Ẹ lè ṣe síbẹ̀ deduction, ó depend ibi tẹ́ bá gbé gbà. Ṣó ti
Ipò ìyàwó mi, mò ń sanwó fún kó máa dáná, kó máa gbálẹ̀.
Yeah, ẹ lè ṣe bẹ́ẹ̀. Àwọn ọmọ tí ẹ bí, ẹ lè yọ ẹ 10,008 at maximum fún wọn nínú ẹ̀. Tọ́jẹ̀ máa ya picture, tọkàn máa gbé advert dání, ẹ máa lò wọ́n as advert. Tó bá ní kó ṣe ọ̀nà ṣe advert, ẹ sanwó fún wọn 10,008. Owó yẹn, ẹ kó fún Roth IRA fún wọn, òun ló máa bá lọ́jọ́ iwájú. Mo fẹ́ digress lọ síbẹ̀. Mo ń sọ àwọn entitlement ní pé ìyá Jubril, mò ń bọ̀ nílé o, àmàlà ló wù mí jẹ o. Ó délé o, ṣe jẹ kí ẹ bá ń pe baálẹ̀ wá, wọ́n sọ fún ẹ pé kí ló dé tí o dáná fọ́kọ ẹ? Ẹ̀tọ́ ẹ ní láti dáná fọ́kọ ẹ, compulsory according to our custom and tradition ni. Nílùú òyìnbó, in the face of the law, obìnrin yẹn ó ń ṣiṣẹ́ fún ẹni in that family ni. But ibi tí problem ti máa ń wà ní àwọn tí wọ́n máa ń manipulate ara wọn, tó máa ń betray ara wọn ní ìlú òyìnbó, lọ́kùnrin àtobìnrin, wọ́n máa ń gbé ọ̀rọ̀ ànábì àtọ̀rọ̀ Jesus Christ, wọ́n á gbé wọlé wá, wọ́n á back ẹ̀ up pẹ̀lú custom and tradition wa nílẹ̀ Nàìjíríà mẹ́tẹ̀ẹ̀ta. Ìjọ tó wá máa mọ real factor wọn, ìjọ tí ìgbéyàwó yẹn á fẹ́ pín, Ọ̀dọ̀ constitution tí wọn ò gbé wọlé wá bá ẹ, ọ̀dọ̀ constitution yẹn ló máa sá lọ.
Wọ́n máa padà lọ. Good point.
Ibẹ̀ ló ti máa ṣe checking and balancing. So manipulation yẹn, òun ni majority of àwọn èèyàn ò kì í mọ̀, láì mọ̀ yìí pé ọ̀rọ̀ ìgbéyàwó ìlú òyìnbó is far far different from Nigeria. Obìnrin tó wá ń bọ̀ kó mọ̀ yìí pé owó tiẹ̀ tóun fẹ́ pa àti tọkọ, it is basic responsibility fún ti family ni. Kò ń ṣe pé kọ́kọ́ máa ṣe kó máa fi owó tọ̀dọ̀ tiẹ̀ kó máa send ẹ lọ sí Nàìjíríà, kó máa bẹ́ẹ̀ fi kọ́lé, kó máa bẹ́ẹ̀ fi ṣe so many things bẹ́ẹ̀ yẹn. So many ways òun ni àwọn èèyàn ò fi lè mọ̀. Then abuse táwọn ọkùnrin náà ń lò fúnbìnrin náà, under manipulation náà ló máa fi ń lò. Ẹ gbogbo nǹkan tóbìnrin wá ní, o gbọ́dọ̀ submit ẹ̀ fún ọkọ ẹni kinní kan kinní kan ni. Obìnrin ò sọ pé òun ò submit, but are you a good leader? Do you have the leadership skills? Then background wa, ibi tó wá worse sí ni pé wọ́n bring wa up in different mentality. Wọ́n bring the majority of ọkùnrin, àwọn kan tí ń rí unlearn ẹ̀ ń sìn pé tó bá ti provide, o ò ní responsibility kankan, and the only way tó fi lè control ìyàwó ẹ̀ ní pé kò gbọdọ̀ ga jù ẹ lọ nínú ayé. So mentality yẹn ó ti wà lórí ọkùnrin. Òun ló fi máa ń rí pé ẹ èmi ń wa kinní kan, mò ń provide ilé. Ìgbà tó di nurse ló di pé kinní tó bá di nurse, tó bá pawó jù ẹ lọ, àbí kó di medical doctor, àbó di pharmacist, ó yìí lè ṣe lè manage ẹ tó bá implement western ideology. But torí pé wọ́n ti bù wá sí pé nǹkan tó fi lè jọ́kọ ní pé o gbọ́dọ̀ senior ìyàwó ẹ in every aspect of it, òun ló máa sábà dá problem lẹ̀. On the other side, lóbìnrin náà, nígbà tó wà kékeré, wọ́n bèèrè yìí pé nǹkan tí o wá fi máa wà pẹ̀lú ọkùnrin, there must be something tó yẹ pé ó ń ṣe fún ẹ nínú bùkátà ẹ. Wọn ò train majority obìnrin pé you can go into relationship with natural love for you to do for one another. They go into relationship based on the fact that this is what òun lè fi máa ń wo pé táwọn sọ fún yín pé, ah, ṣọjà ṣọ́ pé boyfriend yẹn love, àwọn sọ fún yín, òun ló love mi, òun ló ra fóònù yìí fún mi, òun ló ra mọ́tò yìí fún mi. They are basing it of return on investment of their time. They are not basing it of natural love. Ẹ yẹ kí n stop there for now, kẹlòmíín sọ̀rọ̀, then we will come back to me.
Kẹ́ tó lọ, iṣẹ́ rí the last statement tẹ́ sọ yìí, ìdí tí many of us ṣe máa ń sọ pé tá a bá wo settings àwọn obìnrin Nàìjíríà, pé tí wọ́n máa ń sọ pé àwọn love èèyàn àwa kan ò believe ẹ̀, because it's more of transactional love. And jápa, mo máa ń sọ fáwọn ọkùnrin àti obìnrin pé tó o bá fẹ́ mọ bá abroad ṣe rí, try láti visit the divorce court. Ibẹ̀ yẹn ló ti mọ̀ wípé divorce court, ibẹ̀ yẹn ló ti mọ̀ wípé gbogbo culture Nàìjíríà. In fact, personally, to crown it all, èmi ò believe pé marriage wà labroad is a business transaction. Yes, quote me, you can say it anywhere. When you are using a Western world system in your home, it's a business transaction and the CEO is the government. It is not marriage. They can àwọn kan fún lórúkọ yẹn ni pé marriage. Tó o bá fẹ́ jiyàn kan tí mo sọ yìí, tó bá ti di ọ̀la, wọ aṣọ ọjọ́ Monday, wọ aṣọ ẹ̀ kó lọ divorce court labroad. Go and see what is happening there and you will see how they are doing it, like your husband is CEO one, you are the CEO like two, and the government is helping you to the highest CEO is using the constitution of the business you are doing that they call marriage to help you to separate yourself, pé èèlò ni wọ́n máa gbà, ilé wo ni wọ́n máa gbà, ta ló máa gba mortgage, èèlò ló máa fẹ́ lè sí, èèlò ló máa ṣe. It's a business transaction. There's nothing like marriage. And àwọn òyìnbó mọ̀ jápa, àwọn òyìnbó mọ̀, òun ni wọ́n ṣe máa ń jọ contribute accordingly. Òun ni wọ́n ṣe máa ń jọ contribute accordingly. Ó lẹ́gbẹ̀ẹ́ kan tó wà níbí, tó wà ní Canada níbí. Mo sọ fẹ́ gbẹ̀yìn, mo ní, "Ẹ̀gbọ́n, I know you love your family.
Bọ́ ẹ jẹ́ kí ìyàwó yín náà máa ó ń ṣiṣẹ́. Ẹ jẹ́ kó, ah, èmi lọ́kọ, èmi kìíní kan, ah, oh, love ìyàwó ẹni, oh, love kìíní kan ni. Ìgbà tí reality dé tí wọ́n divorce, èmi ìfá mo fẹ́ lè block ẹ̀ sọnù pẹ̀lẹ́kùn wèrè tó máa ń sun sí èmi létí, because òfin ìlú máa correct ọpọlọ rẹ. Like I do say, má jẹ́ kí wọ́n lo tradition fún ẹ, kí wọ́n wá lọ lo òfin fún ẹ lọ́la, because many men, wọ́n stupid gan. Wọ́n máa máa lo tradition fún ẹ ní marriage, but tí wọ́n bá fẹ́ dàrú, wọn á lọ máa lo òfin ìlú òyìnbó. Ẹjọ́ máa lo òfin ìlú òyìnbó fi gbé, ẹjọ́ máa enjoy ara yín. Tẹ́ bá dẹ̀ jọ lọ sọ pé ẹ ṣe mọ́, kò sí anybody tó máa lose, kò sí anybody tó máa lose. But má máa lo tradition Nàìjíríà ní Amẹ́ríkà. Tẹ́nìkan bá tọkìnì bá fẹ́ divorce ẹ̀ àbí tóbìnrin bá fẹ́ divorce ẹ̀, wọn ò ní lo òfin Nàìjíríà o, òfin ìlú èbó ni wọ́n lò ó. Nàìjíríà ló ti lọ sí police station tí wọ́n sọ fún yàwó pé sórí ẹ̀ dàrú ni, wàá sọ pọ́kọ̀ rí o, ò lè bọ́kọ ẹ̀sùn. Bọ̀ nílùú èbó, o lè rí ẹ̀wọ̀n ráńpẹ́ re o, ẹ̀wọ̀n rẹ̀ ń pé ẹ̀wọ̀n.
All right, Murphy, ẹ cover up ká máa kakọ́ tẹ̀ yanjú àtàwọn bí náà. Mr Murphy, Murphy náà wọ́n ti sùn. Mr.
Hello, mi ì sùn, mi ì sùn, mo wà lẹ́nu iṣẹ́ ni. Ẹ má bínú.
Ẹ wà lẹ́nu iṣẹ́.
Mo tí òye máa ti pè mí ti pẹ́ ni mo kí everybody.
Ẹ káàbọ̀.
Yeah, yes sir. Ṣe rí aspect tèmi, ó dàbí pé tèmi náà máa fara pẹ́ ti Mr. Don díẹ̀, but family stuff lélẹ̀ ni pé téèyàn bá máa ṣoore, kéèyàn yọra ṣe. Mi ò ní kéèyàn máa ṣoore, but kéèyàn yọra ṣe. Ṣe rí bí o pop sí tèmi sìn, ọpẹ́ bímọ, so ọmọ àbúrò wọn lọ́ fi ṣọmọ kíní ẹ̀dẹ̀ yìí máa ń dùn mí dọ́là because èmi ni popsi mi bá sọ̀rọ̀ dáadáa. Ṣe rí popsi mi rán, ó rán èèyàn kan, ẹ mọ̀ bó jẹ́ half, kì í má ní pé bí wọ́n rán fully, bó jẹ́ half, bó jẹ́ díẹ̀ ni wọ́n san nípa ó lọ sí higher institution, mo lọ sí higher institution. So most time tí popsi mi bá fẹ́ ṣe nǹkan, kò ń ẹni yẹn ò ń show up. Ó wá dé stage kan, popsi mi sick. Àwa try láti sọ fún wọn pé, "Ah, ẹni báyìí sick o." Ẹni tó tiẹ̀ bó tiẹ̀ pé bí àwọn náírà lẹ́ni yẹn sun, kẹtì ẹ̀ má lè check, kẹ má lè check pé kẹtì ẹ̀ kò wú ẹni yẹn. At the long run, ẹ mọ̀, I try best wa, but we lost him. Ìgbà tá a fẹ́ sin wọn, wọ́n wá ń show up. Ẹ mọ̀, mo kọ́ gbé kinní yẹn sínú, but mo kọ́ wọ́n pé life aṣá a ṣe nǹkan tá a lè ṣe because we don't expect anything from anybody. But ṣe mọ̀ pé after tí mo travel, he keep on calling me. Ìgbà tó keep on calling me, mo tí bá ti ń máa gbé call wọn, fine, màá rí message wọn, but àbúrò mi yìí máa ń try láti wò pé ẹ òun á ṣe fún ọ. Mo ní fine, ìwọ lè ṣe based on pé ìwọ ò mọ nǹkan tó sọ fún mi, mi rẹ̀ ní poison mind ẹ̀. But ibi tí mò ń try láti sọ kọ́wọn èèyàn, orí tẹ́ bá ti máa ṣe tí ò bá ní help yín, don't do it. Don't do it, because àwọn èèyàn máa ń take èèyàn for granted. Ọmọ tẹ́ máa ṣe nǹkan fún tẹ́ pé even though to just check on you, wọ́n máa find it difficult. Ìgbà tó bá ń dùn ní ẹ máa rí wọn, tí ó bá dùn, you won't see them. Á di pé bí á tẹ́ bá ti ní change lọ́wọ́ lọ́ máa ṣe, wọ́n máa mọ̀ yín as family. Tẹ́ bá ní nǹkan kan, nobody will care.
Wọ́n máa sá lọ.
So tèmi ni pé if you want to do, just do something that kò ní ní lára, kò dẹ̀ ní ẹ retí anything in return. And then secondly, Mr. Isaac, kẹjọ, mo ti send message sí yín pé fẹ́ join group, mi ì rí reply, mi ì rẹ́ anything. Àtẹ̀yìn náà, Mr. Neyo, àtẹ̀yìn náà, Japa, mi ì rẹ́ anything.
Níbo lẹ send ẹ̀ sí?
Ẹ mọ̀ pé message ni mo lè send, ni mo lè send sí.
Ṣé WhatsApp àbí lórí bíbẹ̀?
Ẹ lórí orí ẹ mi ẹ mọ̀ pé mi mọ WhatsApp mi mọ.
Ẹ tún mi send Ẹ tún mi send mi sí. Máa wò.
Ẹ mọ̀ pé tẹ́ bá follow mi, message ẹ kan ni mo lè send sí yín, àfi tẹ́ bá accept ẹ. Ẹ mọ̀ pé bọ́yìí máa ń ṣe, tẹ́ bá send message, ẹyọ kan lèèyàn lè send.
Èèyàn lè send, okay. Let me
So
I will see what I can do. I will follow you, don't worry.
Okay, so submission tèmi nìyẹn, but mo wá ní ẹyọ kan, issue kan títọ̀ ọ̀rẹ́ mi lélẹ̀, mo dẹ̀ fẹ́ kọ́ èèyàn advice mi lórí ẹ̀.
Like,
Ìgbà tí mo travel, ó feel like pé, ah, báwo lòun ṣe lè ṣe nǹkan kan bẹ́ẹ̀. Ó wá béèrè pé òun rí paro kan, pé ọtí bá ní paro Pé ẹ toró níyàwó, ó lọ́mọ, so ó wá ní à ń try láti bá wáyàn kan pé bí ẹmọ̀ kọjọjọ́ rẹ̀, but ìyàwó ó wá sọ fún ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ wá pè mí. Mo wá sọ fún ìyàwó ẹ̀ pé, "Ah, ọkọ ẹ ló béèrè nǹkan." Mo dẹ̀ pé ah, tó bá jẹ́ pé irú yẹn lèèyàn fi wọlé, ó máa ń help èèyàn pé because èèyàn yẹn máa níwèé, kò ní jẹ́ pé ó ṣe máa sáré kiri, pé because ṣó mọ̀ pé èmi àtìyàwó mi la wọlé, àdẹ̀gbéwèé wọlé ni. So àtìgbà yẹn kò sọ̀rọ̀ tí ìyàwó ẹ̀ ò sọ fún mi tán. Ìjọ tí mo tẹ̀ tún fẹ́ try láti explain, ó já mi dànù lórí fóònù. So bí àgbà tó wá wálẹ̀ ẹnu ẹ̀, àgbà tó wá wálẹ̀ ẹnu ẹ̀, èmi náà ṣe wá bẹ̀rẹ̀ ìjà tèmi, nítorí ìjọ tí mo bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ tó fẹ́ gbé fóònù fún, mo ní mo busy, mo ti ń lọ ibi iṣẹ́. So mo ń wò pé bí àwọn lérí àti mo ti ṣe mistake àbí kò jẹ́ kí n encourage ọ̀rẹ́ mi ni o, because nǹkan tó ń bá mi jà ni ó ní kí ló tèmi ṣe yẹn encourage, pé mo mọ̀ pé máa dalé ọ̀wọ́n rú ni ọ̀bí jẹ́ kẹ́ ọ̀rọ̀ dẹ̀ ọ̀rẹ́ rọ́ọ̀zù ni.
Mr. Murphy, báwo ni ìyàwó ẹ̀ ṣe gbọ́ ọ̀rọ̀ tí wà tọ̀rẹ́ ẹ̀ jọ sọ?
Ọ̀rẹ́ ló sọ fún ìyàwó ẹ̀.
Then she is a fool now. Oh, or is a fool. Irú èèyàn báyẹn wà kọ́ tẹ̀ sọnù ni. Is a fool. Tó bá ṣe wá sọ fún ìyàwó ẹ̀, kò yẹ kó sọ pé wọ́n ló sọ fóun. Mo lè fẹ́ discuss nǹkan pẹ̀lú ìyàwó mi.
Mo wà surprise.
Mo lè fẹ́ discuss nǹkan pẹ̀lú ìyàwó mi àbí anybody, kí n sọ fún yín pé àmúmọ̀sí ẹ̀ gbọ́ kínní yìí ń ta, tó dẹ̀ sí pé close friend mi ló sọ. So you need to ọ̀rẹ́ ẹ̀ ní kó o bá sọ̀rọ̀, ìyàwó yẹn ò ní problem. Ọ̀rẹ́ ẹ̀ lórí ẹ̀, orí ẹ̀ gbálẹ̀ gan ni. Ọ̀rẹ́ ẹ̀ bá mi sọ fún jọ tó bá mi sọ fún, orí ẹ̀ gbálẹ̀ gan.
Mo ti gbọ́ sá.
Orí ẹ̀ gbálẹ̀ gan.
Mo ti gbọ́ sá, ẹ ṣé gan sá.
All right, thank you so much.
Ṣe jẹ́ jẹ́ ń padà sẹ́nu iṣẹ́, mo ń enjoy program yìí, mi lè má ṣe kí n máa wà every Saturday.
All right, thank you. Don't worry, I will reply you.
Ẹ ṣé gan.
Don't worry, I will reply you.
Yeah.
Gbogbo ẹ Yeah, gbogbo ẹ tẹ send message tí àti ìrì máa lọ wò.
Okay, thank you, sir.
Ẹ̀yin tẹ dẹ̀ send ti WhatsApp náà máa lọ wò, máa try láti wò. Tàbá ti kúrò níbí báyìí sìn, we have less than one hour to go. All right, real quick, mo ń try láti gbé Mr. Isaac, I don't know, Mr. TikTok, ẹ ṣí microphone yín. I don't know what's wrong with Mr. Isaac network. Bóyá ó ní láti, mo ń bọ̀, TikTok. Bóyá Mr. Isaac, tẹ bá ń gbọ́ mi, bóyá ẹ ní láti upgrade or kẹ yọ TikTok yín yẹn, kẹ tún download, bóyá ó ti upgrade ẹ̀ dàbí whatever they call it, I don't know. Bóyá ẹ ní láti upgrade ẹ̀ or something. So that being said, TikTok, ẹ gbóhùn sókè.
Mo kí everybody, Japa, Nayo, I salute you.
Káàbọ̀.
Japa, you are very, very blessed, and you are lucky to have people like Nayo on your platform because he's very, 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 very blunt, and he speak the fact.
Amen. Mo claim ẹ̀. Straight up.
He speak the fact, and he's one of the few people I respect on this app. Èmi àti Nayo a ti pàdé lórí platform kan dáadáa tó yẹ pé tí wọ́n sọ pé ẹ káwọn èèyàn má jàpá, but Nayo will always come out and say, "Do whatever works for you." So he has my respect in that regard. So with the topic, we have to give, but we have to give with the discretion. The Bible is always talking about discretion. When we give, we don't just give for the sake of giving, because a lot of people give so that wọ́n lè fi ṣìrègùn or wọ́n lè fi control other people. So the intention of giving oníkálukú ó yàtọ̀. So me, if you go into the Bible, but the Bible is always talking about the intention of what you do in this life. Because and when we help, I'm not saying we should help, but it has to be good intention. A fẹ́ fẹ́yàwó ni, a fẹ́ lọ́kọ ni, within couples, within the family, within friends. If tí giving yẹn bá ti ní intention tí ò dá nínú, which is about your what you want to get back in return, then ìyẹn ò ń ṣe giving mọ́. Spiritually, if you are expecting something in return, that is not helping anybody anymore. So ìyẹn ò ń ṣe oore, ìyẹn ò ń ṣe oore mọ́. So nǹkan tó ń fẹ́ clear up nìyẹn ẹ níbẹ̀ yẹn. Also, advice mi fún Men generally, wọ́n ní pé men, try to learn to cook for yourself. Ẹ má jẹ́ kí àtẹnujẹ kó ṣe wá léṣe. A lot of men are nursing oríṣiríṣi àrùn, diabetes, high blood pressure and everything, and most of this ó originate nípa nǹkan tí wọ́n ti jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Jápa ṣe mọ̀ pé ẹgbẹ́ dókítà kan wá ní jọ Monday?
Wednesday.
Wednesday, sorry, Wednesday. Ẹ rí i pé dókítà yẹn, he was talking about nǹkan tá à ń jẹ sínú wa. Very very important, wípé òun ló máa affect people old age, and gbogbo àrùn tí dókítà yẹn ń sọ is very very common in men tó máa ti wà over 60, and he was making a mention of nǹkan tá à ń jẹ. And we àwọn ọkùnrin, a ní láti take our health very very seriously, ká má lose guard about pé obìnrin kan ń gbé oúnjẹ wá fún wa, à ń jẹ, kí máa jẹnu wọ̀mùwọ̀mù. We need to caution ourselves.
Uncle, uncle, ah ah.
We need to, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ ní láì nǹkan tí mò ń sọ. I'm talking to men. Mi bó ẹ̀yin obìnrin kọ́ mi bá wí. Ẹ jọ̀ọ́, ẹ mute, ẹ jẹ́ kí n land. It's a advice to men, because tí àwọn èèyàn bá ti ń bá tábà ní sòótọ́ ọ̀rọ̀, people, we don't like it. Nǹkan tí Nẹ́yìn náà sọ lẹ́ẹ̀kan náà nìyẹn. So that's why I báwo ló ń ṣe, I align pẹ̀lú Nẹ́yìn, because people don't like the truth. Mi mọ̀ wáyé tí àwa èèyàn ṣe rí báyìí. Eh? So we need to be careful kó tó máa jẹ, kí jẹ́ pé ká máa jẹun lé pé ọkùnrin, obìnrin gbóúnjẹ wá, eléyìí gbóúnjẹ wá, ń gbóúnjẹ wá. We should learn how to cook by ourselves. Tó bá kọ́ wa láti kéré ká máa ṣe oúnjẹ wa fúnra wa, ká máa jẹ́ síkùn ara wa, ká máa trust pé ẹnìkan gbé kinní wá, because ọ̀rọ̀ ọkọ àti ìyàwó tá à ń sọ pé kinní, because intention oníkálukú náà yẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, people laugh, people attack him. Mo sọ pé everything is transaction.
Business.
It's a business relationship nowadays. It's the fact that people don't want to hear, but every time tí irú èmi or Neyo tá bá ti mention wọn báyìí, you will see attack from every angle, because the devil don't like you to know the truth. So ẹ jẹ́ ká ṣe everything with discretions, and that's why there are a lot of fake pastors around, because the fake pastors in the church, they will never tell you the truth of the Bible itself. Nǹkan tí Bible sọ, wọn never sọ, wọn never sọ, because they want wá èrò, and they will always say what people want to hear. Wọn ní sòtọ́ fún yàn. Ẹ mélòó lẹ́tí lọ ṣọ́ọ̀ṣì tí pastor máa sọ fún yín pé "Don't commit sin"? Wọn never sọ, wọn never sọ. And you know and this thing is a fundamentals to be righteous. Righteousness is the fundamentals for receiving blessing from God. But àwọn onísọ yẹn, àwọn máa sọ fún yín pé ẹ wá san tithe and you be blessed. And where is it written in the Bible? It's not written anywhere pé come and pay tithe, you be blessed. It's not. It's about obedience and being righteousness òun ló attract blessings and favour from God. But they will never say that. Wọ́n máa sọ pé kẹ́ máa fi ànátí kíní sórí, òun ló máa fún yín a blessing, which is never written in the Bible. So òótọ́ ọ̀rọ̀, but irú èmi ọ̀ọ́nà yòó tó bá jáde síta láti sọ òótọ́ ọ̀rọ̀, we get attacked. We say they don't like us. Èmi náà, I don't want to be liked. I don't want to be liked. So everything has become a transaction. It's an evil agenda in the world. Òun ló ń destroy marriage at home. Òun ló ń destroy marriage in the society. Ohun tá a wà yìí, because of selfishness, selfish interest and pride. May God give us wisdom.
Ẹ ṣeun.
Nǹkan tí màá sọ nìyẹn.
Ẹ ń sọ pé kí ọkùnrin kan learn láti so oúnjẹ, learn láti so ẹ kó máa so oúnjẹ fúnra wọn. I thought you were gonna say something about not just about kan so oúnjẹ, kan make sure pé oúnjẹ healthy food, not pushing the blame on women. Okay, they can learn to cook. Tó o bá jẹ oúnjẹ tó dáa, the same problem will remain. You understand? That same problem that you're trying to avoid will remain. Kan learn ká ti so oúnjẹ wọn, àwọn obìnrin kan jẹ́ gbé oúnjẹ wá kan gbé. We want to build a society and a community. Ẹ má jẹ́ ká máa ṣe gbogbo àwọn gender war, gender kìíní. Ẹ má jẹ́ ká ṣe mọ́. A ti dàgbà. Gbogbo àwọn nǹkan kò jẹ́ káwọn ọmọ bá lọ́wọ́ wa mọ́. You understand, sir? I didn't come up to argue with you or to attack you. But when you want to say something, do it constructively and people will listen. Thank you very much.
Yeah. Okay, you finish.
Thank you so much.
Okay.
Thank you, HOJ.
So please say your opinion.
Yeah.
Okay. But without mentioning my name.
Mr. TikTok.
Okay.
Mr. TikTok.
Just say your opinion. That's it.
Okay, Mr. TikTok. Sherry.
Mr. TikTok, I mentioned your name again, Mr. TikTok. All right, Mr. TikTok.
Mr. TikTok, mo kí gbogbo ilé, mo ti ń try láti wọlé, network mi ò dáa, mi tí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, bóyá wọ́n dẹ̀ ń censor mi ni. Anyway, mo kí gbogbo yín and mo dúpẹ́ lọ́wọ́ everybody for your contribution. So far so good, and everybody has well spoken. But Mr. TikTok, what HOJ was saying was that is she's just trying to explain some certain things in a such a way that those people who are listening to us to understand, I mean, the point that individual try to buttress, not saying that what you are saying is not a point or attacking your personal thing. No. So, ẹ jọ̀ọ́, ẹ má bínú nípa yẹn. She's just trying to clarify one or two things. That's all. So, quick one. Mo máa sọ̀rọ̀ briefly lórí ọ̀rọ̀ nǹkan tá a ti ń sọ látẹ̀kan. Nǹkan méjì mẹ́ta mo máa sọ̀rọ̀ lé lórí, but mi ní take much time. Number one, lórí ọ̀rọ̀ help. Ṣẹ́rí, oore ṣíṣe ó níwọ̀n, ó dẹ̀ ṣe pàtàkì. Kì í dẹ̀ ń ṣe gbogbo ẹ̀dá lọ́lọ́run fi oore ṣíṣe rán. Àwọn ẹ̀dá kan wà láyé, kò sí bó ti wù kó rí, wọn ò mọ bí a ṣe ń ṣoore, wọn ò mọ̀, kò tí ẹ̀ applicable sí wọn ni. But èèyàn lè kọ́ nǹkan gidi lọ́dọ̀ àwọn ènìyàn. Kò sí nǹkan tẹ̀dá ṣe láyé tí ò gbèrè ẹ̀. Bó ṣe búburú, bó ṣe rere, èrè ń bẹ fún oníṣẹ́, èrè ń bẹ fún everybody nílé ayé. So when we talk about wípé a fẹ́ help, at the same time, bàbá díjú kí ẹni burúkú kọjá, ẹni rere náà máa kọjá at the same time. Kí náà ń ṣe gbogbo ẹ̀dá téèyàn bá ṣoore fúngbà míì ló máa san fún wa. Àwọn oore míì wà èèyàn ṣe, Ọlọ́run ló máa fún wa ní ẹ̀san, kì í ṣe ènìyàn nílé ayé. We should learn that. And at the same time, there is something tí àwọn olóyìnbó ń pè wọ́n ní description is a better part of a valour.
Mr. Isaac, àgbọ̀ yín o, àbí abẹ́ ibì kan lẹ́wà ni?
À ń gbọ́ wọn, à ń gbọ́ wọn, wọn ò sọ̀rọ̀ sókè.
Ok, ẹ má bínú. So òyìnbó sọ̀rọ̀ wípé wọ́n ní description is the better part of a valour. I mean, tá a bá ń ṣe nǹkan nílé ayé, ẹ jẹ́ á máa fi ìmọ̀ àti ọgbọ́n Ọlọ́run ṣe so that ẹ à ní jẹ̀bi. Oore ṣíṣe, kò sí nǹkan tó bad níbẹ̀ kéèyàn ṣoore. Èmi ò rí nǹkan tó bad níbẹ̀. Àwọn ẹ̀dá kan, àwọn kan, èèyàn ló kàn máa ń fọre súnyàn nílé ayé ní ṣíṣe. Àwọn ẹ̀dá kan wà ẹ máa ṣoore fún wọn, wọ́n á mọ̀. Àwọn kan náà wà tẹ́ máa ṣe tí wọn ò ní mọ̀. But at the same time, we can follow our mind, bí ọkàn wa bá ṣe guide wa láti ṣe rere fún àwọn ẹ̀dá láyé. But the bottom line of everything ni pé doing good is very, very good as well, because there is a good return, there is a good reward for doing good in life. Then mo máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọlọ́kọláya tá à ń sọ, tá a ti ń sọ for so many times. Ṣe rí, marriage kì í ṣe one way traffic.
Mr. Isaac, bedroom voice lẹ gbé wálé ní ni.
Oh, ẹ má bínú jọ, ẹ wò ó, rẹ̀ mí, mo ti jáde, ó rẹ̀ mí gan ni, ẹ má bínú. So Yeah, marriage ò ń ṣe one way traffic.
Okay, sir.
Marriage has been something that both couples should come together to understand their duty and their responsibility. And Mr. Jubril ti sọ̀rọ̀ ń bíbá ẹlẹ́kan, wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó wà very, very important. And then ṣe rí, the major problem tá à ń face ni wípé most of us a ṣì ní kind of Adamic nature, Adamic way of life that we brought from Africa, or a kind of a life that we are being raised with. Mo sọ̀rọ̀ kan bíbá, I think was in us last week, mo sọ̀rọ̀ lórí ìpínlẹ̀. Some people take it wrong the way I'm trying to explain it. Ṣé rí, ọkùnrin tó jẹ́ wípé ìdílé ibi tó ń ti bí kò rí wípé ọkùnrin ní responsibility láti sóúnjẹ, láti help Obìnrin nínú ilé. Ṣé mọ̀ pé irú ọkùnrin yẹn tó bá go into marriage, tí if care is not taken, the marriage will broken. Marriage yẹn ò ní stand, because ojoojúmọ́ ni ìyàwó ẹ̀ máa complain wípé, ṣé èmi nìkan ni mo fẹ́ máa dáná nínú ilé? Ṣé ìwọ ò ní ràn mí lọ́wọ́? Olùrànlọ́wọ́ ni wọ́n pera wọn fúnra wọn. Two needs to come together and understand their responsibility. Responsibility kò lies on women alone. Ẹlòmíì nínú àwọn ọkùnrin kò lè change diaper fọmọ ẹ̀, ẹlòmíì kò lè fọ̀dí fọmọ, but ó lè bọ́ pátá nídìí obìnrin. But tó bá kan wípé bàbá lágbájá, bá mi gbọ́mọ yìí dání, á lóun ò lè gbé. Bá mi fọmọ yìí ní food, òun ò lè fọmọ ní food. Bá mi change diaper ọmọ yìí, mi ò lè ṣe. Ọkùnrin mi they are like that. So I need láti wà compromise, ká understand wípé this is a responsibility between two of us. À ń rànra wa lọ́wọ́ ni, olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. Ọkùnrin gbọ́dọ̀ help obìnrin, ìyàwó náà gbọ́dọ̀ help ọkọ. These are the things we should learn to understand tá a bá fẹ́ jẹ́ kí ìgbé ayé wa kó nítumọ̀. Then there is another thing tí mo tó mú mi fẹ́ gòkè gan léni, because mo busy gan. Nǹkan tó mú mi fẹ́ gòkè ni wípé mo fẹ́ direct ọ̀rọ̀ yìí sí àwa Nigerian parents, most especially in diaspora, all Nigerian parents in diaspora. Ṣe rí incident kan ṣẹlẹ̀ ní Texas ń bí báyìí ní about 2 days ago nípa ọmọ èèyàn kan tí mo mọ̀ tó lọ swim, tó lọ drown. Ó drown, ọmọ yẹn kú, ọmọ 18 years ni. It was a shock. Ṣe rí àwa Nàìjíríà, mo fẹ́ direct sáwa parent, tí o bá mọ̀ pé o ò mọ̀ wẹ̀, àwọn ọmọ ẹ ò mọ̀ wẹ̀, o ò mú wọn lọ sí swimming class at the tender age, ẹ má jẹ́ káwọn ọmọ yín lọ ṣeré nínú swimming pool. Kì í ṣe nǹkan gidi. We cannot be killing ourselves for no reasons. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mò ń bẹ̀ ẹ̀yin òbí ni. Ẹ má torí pé ẹ ti wà nílùú òyìnbó, àwọn ọmọ mi wọ́n lọ sí swimming pool, wọ́n lọ ṣeré. Omi ò mọ anybody o. Wọ́n ní ikú odò ló ń pòmùwẹ̀, ikú odò ó ń pa òmùwẹ̀. Àwọn tó mọ̀ wẹ̀, omi ń pa wọ́n, ká má wàá sọ ẹni tí ò mọ̀ wẹ̀. Ẹ wà careful, ẹ̀yin òbí. The life some of us are living in this Western world, it doesn't worth it. Ẹ mọ̀ wẹ̀, ọmọ yín ò mọ̀ nípa ìwẹ̀, ẹni kó máa lọ sí swimming pool. Kò sẹ́ni tí ò lè kú sínú omi. Ọlọ́run má jà rí láburú. Bó jẹ́ omi ìṣanwọ́, ẹni tí ò bá mọ̀ wẹ̀ tó bá ṣubú sínú ẹ̀, ó lè ṣàìmá lè mọ̀ bí wọ́n ṣe maneuver láti jáde in time, á dẹ̀ kú. Nǹkan tó ṣẹlẹ̀ ní bíbá yìí níjẹta nìyẹn ní Texas ní bíbá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin òbí, ẹ ṣọ́ra. Ẹ má fi omi bá àwọn ọmọ yín ṣeré tí wọ́n bá mọ̀ wẹ̀. Dandan kọ́ ni kọ́mọ ẹ̀ mọ̀ ń swim. Kò wà compulsory. It's not necessary. Kò wà it's not a necessity. Kò wà important. Tó o bá dẹ̀ mọ̀ pé o fẹ́ jẹ́ káwọn ọmọ ẹ̀ mọ̀ wẹ̀, lọ enroll wọn sí swimming class. Let them go with a normal and a proper protocol tí wọ́n máa mọ bọ́n ṣe ń swim. Ẹ má dédé kán lómi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kíní yìí mo ti ń gbọ́, ó ti ń pọ̀ gan fáwọn ọmọ Nàìjíríà. Tẹ́ bá mo yẹ àwọn ọmọ Nàìjíríà tó ti drown ní Amẹ́ríkà yìí nínú swimming pool, kò lóǹkà. The same thing in Canada as well. Torí Ọlọ́run, ẹ mọ̀wẹ̀, ó ló ń gbẹ́ swimming pool sẹ́yìn ilé ẹ torí o ti ra lé, ìwọ náà fẹ́ fọ ẹ ọlá ẹ. It happens in Canada 2 years ago, tó jẹ́ pé family kan wọ́n travel, wọ́n fọ ọmọ 17, bó ṣe lọ bọ́ sínú omi tó kú sínú omi nìyẹn. Wọ́n dẹ̀ ti travel lẹ́yìnkùlé ilé. Ẹ máa imagine, 2 years ago it happened in Canada, here in Toronto. Bọ́mọ yẹn ṣe kú nìyẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fi kú ṣeré, ẹ má fi kú ṣeré. Béèyàn bá ti kán lómi, omi ò nígi, kò ní anything, ikú lè ikú ní o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fi ẹ̀mí àwọn ọmọ yín tàfàlà. Ẹ má dá ẹ̀mí àwọn ọmọ yín légbodò. Anẹ́dẹ̀ gbọ́dọ̀ mọ̀rú àwọn ọmọ tẹ́ ẹ ní. Irú ọmọ mi báyìí, last daughter mi, 12 ni. Ó jẹ́ ọmọ kan tára ẹ̀ ò balẹ̀. Mi ò lè ní swimming pool sẹ́yìnkùlé mi. Mo mọ̀ ó máa lọ bẹ̀ ni. Torí ìyẹn mi ò lè ní ni. Tó ẹ gbọ́dọ̀ understand àwọn ọmọ tẹ́ ẹ bí. Tó Ọlọ́run má jẹ́ ká jẹ̀bi ọmọ. Ẹ wá ẹ, most of us wá láti ìlú Áfíríkà wá sí bíbá ẹ. A ní àwa prepare ọjọ́ ọ̀la fáwọn ọmọ adébí. Àwọn ọmọ ń kú mọ́ wa lọ́wọ́. Ọmọ ò sick, ọmọ ò ṣàìsàn, ọmọ wà in a good health. Ọmọ yìí jáde high school, ó ti jáde high school and she's preparing to go to college. Ó kú ń sìn. Imagine, ẹ worú sọ̀rọ̀ yẹn, worú bitterness. Ọmọ tí ò sick, tó bá jẹ́ni tó sick, àsọpọ̀ sick. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ̀yin òbí, mò ń bẹ̀ gbogbo yín tẹ́ bá ń gbọ́ mi, most of you in diaspora, ẹ má take negligence lórí àwọn ọmọ yín. Nǹkan tí ò yẹ, ẹ má jẹ́ kí àwọn ọmọ yín involve ara wọn pẹ̀lú ẹ̀. Ẹ má torí pé ẹ ti wà nílùú òyìnbó wa, nítorí bọ́n ṣe ń ṣe nìyẹn, àwọn ọmọ òyìnbó wọ́n máa ń wẹ̀ ní, wọ́n máa ń wẹ̀ ní ìgbà kan wo kan. Ikú lẹ fi ń ṣeré.
Ẹni bá ti wá ní riverine area, they will understand what I'm talking about. Kò easy o. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ take care àwọn ọmọ yín, ẹ mójútó wọn. That is your pride. Your children is your tomorrow. Ẹ má jẹ́ kán ṣánkú mọ́ yín lọ́wọ́ o. Ọmọ ò ní kú mọ́ wa lórí o. So this is what I need to bring out for everybody. Well, finally, nǹkan tí mo fẹ́ sọ ni wípé Mr. Jubril sọ̀rọ̀ lórí dúdú àti funfun, wípé àwọn black, àwọn funfun wọn wà, funfun wà intelligent ju black lọ. Ẹ má jẹ́ á lò yẹn as a yardstick to measure. We have a lot of black who are very, very intelligent. They are very brave. Traffic light tá à ń lò lẹ́ni, dúdú ló invent ẹ̀, kì í ṣòyìnbó. You can go and Google it. It was invented by a black man. There is a lot of things that black has done. Àwọn òyìnbó kan cover it up ni. Bóyìnbó ṣe lọ́pọlọ ni dúdú lọ́pọlọ. But I agree with Mr. Jubril wípé some of our black, burúkú pọ̀ lọ́kàn wa ju rere lọ. Kì í ṣe pé àwọn intelligent o. Oh yes, black are very, very intelligent. They are well articulate, to be precise. Drone tí America ń lò lẹ́nìí tí wọ́n fi ń attack, ọmọ Nàìjíríà ló design drone yẹn. It's from Edo. He has 12 PhD. NASA ló ń bá ṣiṣẹ́ ní Houston ní bíbáyìí. I know him very well. He's an Edo man. 12 PhD, òun ló design drone tí America ń lò. Bàbá ìyàwó mi, ó pẹ̀lú àwọn one of the first aeronautic engineer nílùú yìí tó ń ṣiṣẹ́ pẹ̀lú American Airline before he retired. So we have a lot of Nigeria, a lot of black who are well articulate, but the fact remains that ìwà burúkú ó pọ̀ lọ́wọ́ wa ni. Kì í ṣe pé a lọ́pọlọ lórí, a lọ́pọlọ, a ní ìmọ̀, a lóye. Ìlú òyìnbó tá à ń pariwo lé ní, dúdú ló gbèrò. Yes, I can categorically say that anywhere with a proof that I can prove it for people beyond. A lot of things black develop it in this Western world. Àwọn òyìnbó kan tó lórí wọn.
Gbogbo ring road yẹn, Underground gbogbo ẹ̀.
Yeah, dúdú ló ṣe. Gbogbo monument tẹ́ ń wò ní Western world were built on the blood of the martyrs. Àwọn slaves ló develop ẹ̀ náà. Black, àwọn ló develop, àwọn ló build gbogbo ilé tẹ́ ń wò ní Britain, ní France wọn. Àwọn ló kọ́ gbogbo building wọn yẹn náà. Ta lẹ rò pé ó kọ́? Òyìnbó ń bo. So tá a bá ń sọ yẹn, is understatement ni. But the only problem ni pé a gbọ́dọ̀ learn bá ṣe máa ní unity, bá ṣe máa ní ìfẹ́ ara wa. Ẹ wo irú South Africa, ẹ wo ipa tí Nàìjíríà kó ní South Africa. South Africa tó dé, ẹ wo wọ́n dẹ̀ choke Nàìjíríà, wọ́n dẹ̀ pa sínú ilé. Mo wo fídíò yẹn, kún bọ́ lójú mi ní South Africa. Ẹ wo ipa tí Zimbabwe kó. Gbogbo Africa country ló kó ipa láti lè rí i pé South Africa wà liberated. Ẹ wá wò wọ́n lé ní, ẹ wo bọ́n ṣe ń treat fellow African brother. Is it not cruelty? Is it not wickedness? And look at them today, the way they are treating their fellow brother. And àwọn òyìnbó dẹ̀ wà ń bẹ̀ tán gbalẹ̀ wọn o. Slump ní majority wọn ń gbé o. Òyìnbó ló ń gbé ní good. Go to Pretoria, Johannesburg, you see where the white are living in luxury. This black, slump ló ń gbé o. Slump àbí kí náà ti ń pè wọn lọ́bẹ̀ kan lọ́ gbalẹ̀ wọn o. Dúdú ẹgbẹ́ wọn náà wọ́n á lé kiri, wọ́n chase dúdú ẹgbẹ́ wọn kiri. So you look at the heart of how black are so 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 wicked to one another. Torí Ọlọ́run, we need to do better. We need to learn better. Let us live above a kind of a mediocrity and embrace unity, love, empathy for one another. Ọ̀nà tí a lè fi rí ara wa he ní ipa tó dáa nìyẹn. Kọlọ́run kó ran gbogbo wa lọ́wọ́. That is my submission.
Ẹ ṣeun sir. Thank you. All right. Mr. Isaac. All right, we moving forward. Ọmọlógo, ẹ bá ń ṣe microphone yìí. Good advice there.
Ẹ káàsán, ẹ káàárọ̀ o, ẹ káalẹ́ o, níbi gbogbo tí everybody bá wà. Ọ̀rọ̀ náà ni Mr. Isaac sọ, ọ̀rọ̀ tó ń sọ. Then lórí pé ká má máa ran ara wa lọ́wọ́, àwa Nàìjíríà, èmi àmì bí ṣe máa ń ronú ó yàtọ̀. Ṣe understand? Tí ó bá bá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ mi, èmi máa ràn ẹ́ lọ́wọ́. Bọ̀ ṣe wá rí bí èmi ní ìgbà tí mo wà l'Amẹ́ríkà, ọ̀rẹ́ ọkọ mi kan fẹ́ dé láti Nàìjíríà bọ́kọ, so ọkọ mi wá ní kó sọ fún mi, ló wá ní àwọn ti pè mí, ó dẹ̀ ti pè mí, because tí ò bá pè mí, kò lè dé síbẹ̀ yẹn, kò lè dé, kò lè. So bó ṣe wá pè mí, mo lọ́mọ obìnrin, mo wá sọ fọ́kọ mi, mo wá ní à má worry, ṣe bíbí tó máa gbé, ìwọ má worry. Mo bá lọ wá, mo ní bọ̀bọ̀ kan tí mo mọ̀, DJ ni, ó ń dá gbé. Mo bá ní ẹjọ́ pé mo need help, pé èló lẹ máa san ní apartment yín? Wọ́n sọ iye tó ń san. Mo lókè pé mo ní àlejò kan tí mo fẹ́ kọ́ wá kẹjọ máa ṣá, pé ah mind, a máa A máa san half of the money láti adẹ. Wọ́n dẹ̀ ní àká má worry, wípé kí n jẹ́ kí ẹni yẹn wá. Bàtẹ́ni yẹn wá, bá ṣe lọ gbé ní airport, ṣe mọ̀, mi ò gbé lọ́lé mi o, mo gbé lọ síbẹ̀, but mo ti dáná, mo ti ṣe sínú inú ike, mo gbé lọ síbẹ̀, ó jẹ. But later on, ẹni yẹn pe Naija wípé, à, ó ga o, ìyàwó Kúnlé yìí, òun ló kọ ẹ kínní, níṣe ni kò jẹ́ kó dé sílé òun, níṣe ló gbé òun lọ sí kínní. Ẹni yẹn wá dáhùn, ẹni dẹ̀ wá like ẹni tó pè yẹn ní ṣoṣáà ríbi sùn sí ṣá, à, ó níbi tóun tiẹ̀ wá yẹn, òun wà òkè, ó ló tiẹ̀ gbóúnjẹ wá. Nìyẹn wá ń ṣàlàyé fún pé ẹ̀yin yẹn máa ń complain ṣá. Ẹni yìí lọ gbé e láti airport, ó ti béèrè help ẹ, ibi tó máa gbé, ó ti fẹ́ síbẹ̀, kí wàá tún ní problem ẹ̀? So ìgbà tẹ́ni yẹn ṣàlàyé, mi tiẹ̀ wulẹ̀ bí mi ò wulẹ̀ bí ẹni yẹn, because ẹni tí oore mi ò bá sí lọ́wọ́ ẹ̀, mo ti tó ò bá ṣe fún mi, mi ò ní bínú. Oore mi ò sí lọ́wọ́ ẹ̀. Oore mi ò tiẹ̀ sí lọ́wọ́ ẹ̀, ṣe understand? Àwa Naija, ẹlòmíì máa ní gbogbo ọjọ́ ayé mi, tẹ́lómi bá ń sọ̀rọ̀ gbogbo oríṣiríṣi ẹ̀dá tóun ti pàdé rí, mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mi ò tí ì pàdé àwọn irú àwọn tó máa ń sọ yẹn, mi ò tí ì bá wọn pàdé rí ṣáláyé mi. Àwọn tó ní tó bá gbà wọn sílé wọn, èmi ò tí, mo ti gbà yàn sílé rí mi, ilé mi rí o, kò dẹ̀ ever fún mi ní problem, mi dẹ̀ ever kábàámọ̀ pé mo gbà sílé. Nígbà tí mi gan lọ sí Naija, ọ̀dọ̀ ẹni mo òun gan ò ever rò láyè pé mo tiẹ̀ lè pòun pé à máa dé sọ́dọ̀ òun. Ó dẹ̀ take care mi, ó ṣe everything. So later on, gbà tẹ́ni yẹn tóun náà dẹ̀ wà ní Amẹ́ríkà ń bẹ̀, tóun náà wà òkè, á dẹ̀ mú tó bá get bó ṣe máa ṣiṣẹ́, ṣe understand? Gbogbo ẹ̀ náà ni mo bá a ṣe. Ó kọ̀ dọ́jọ́ kan ló ní à, ó dà ipá àwọn ọmọ ẹ̀ wà lòun fẹ́ ẹ̀ pé ṣé mo lè yá òun ní owó? À, mo mọ bí tó ti máa ń yáwó o. Mo dẹ̀ mú lọ síbẹ̀, mo ní ẹ yáwó ń bẹ̀, ẹ fi kíní yín yáwó, ṣe understand? Ẹ yáwó ń bẹ̀, kò sí problem. Mo ní kò sí etí yẹn fẹ́ yá Ah, mo ní kò sí iye tẹ fẹ́ yá tí wọn ò lè yá yín, tí wọn ò lè yá yín.
Wọ́n fi kíní wọn yáwó.
Ṣe bẹ́yìn náà, òun náà dẹ̀ ti ní nǹkan tó fi ń ṣiṣẹ́, ó ti lè à, mo mọ bó ṣe múyàn, mo mọ oríṣiríṣi ibi tó ti ń yáwó ní ibẹ̀ yẹn tí mo lè mú ẹ lọ tẹ́ pé wàá yáwó, ṣe understand? So ó wá ti dọ̀rọ̀ interest, kò béèrè interest, but ó lọ yáwó ń bẹ̀. But ṣe mọ̀, later on wọ́n tún pè kó wípé à, mo ní kó yá mi lówó, tẹ bá rí ibi tó ń gbé, tẹ bá ṣe gbá, ṣe mọ̀ ẹ mọ̀ gbàtà tí ń gbé bẹ̀ ni àwọn yẹn dẹ̀ máa get back sí mi. I don't give a damn, I don't give a shit about nobody. Ìwọ̀nba kó tí bá máa ṣe, máa ṣe fún ẹ, bò tó bá wù ẹ́ kó máa rojọ́, mi ò care, ẹnu ẹ ló fi ń rò. Bọ̀ èmi máa ń sọ fún ọ kó tó bá bí pòrípòrí yàrá yẹ dúró síwájú mi, kó sọ fún mi pé mi ò try. Nígbà tẹ́lómi náà tún dé, òun níbi tóun máa dé sí. Mo láwọn mo ní oríṣiríṣi àwọn akátá, àwọn lẹ́kọ̀ọ́ wà tó jẹ́ pé ó wà downtown, ẹ máa dé síbẹ̀, ẹ máa dé síbẹ̀, ẹ máa sùn bẹ̀. Mo ṣáà bẹ get ibi tó máa sùn sí, ìwọ ṣáà máa wá sọ́dọ̀ mi, wàá jó oúnjẹ àárọ̀, màá pack gbogbo everything tó jẹ́ kíyàn pack, màá pack ẹ̀, máa fún ẹ, ṣe understand? Mo yàn tó bá fẹ́ dé sọ́dọ̀ mi, èmi náà gbà tí mo dé sí Amẹ́ríkà, ọ̀dọ̀ yàn ni mo dé sí. Tó bá pe ní ẹ̀, òun kò lè sọ pé òun kábàámọ̀ pé bí a kò yẹ kí bí a mo dé sínú ilé ẹ̀ bọ̀, mo already pé mo kàn ní à, èlò ló ń san. Ó ní then mo rántí Palestine, Texas níbẹ̀, ó ní à pé àwọn san $300. À, èwo tí mo tiẹ̀ mú dání ó tó bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ ní à, Mr Gideon, ẹgbà 1,000, ẹ bá mi sanwó 3 months. Ló ní àwọn kì í ṣe bẹ́ẹ̀ wípé mo ní ok, ṣé you understand? But àwa Naija kò, mi ò tí ì rí nǹkan tó bá di pé ká help èèyàn. Àdúrà tèmi máa ń gbà pé Ọlọ́run jọ má jẹ́ help ẹni jẹ́ pé ó máa ṣe àkóbá fún mi. Èmi náà mi ò dẹ̀ gbàdúrà kí n jẹ́ àkóbá fẹ́yàn, ṣe understand? Mo wà nílùú yìí náà, èmi àtọkọ mi wà nílùú yìí, ó ṣíwájú mi ní gbogbo nǹkan tó jẹ́ kéèyàn ní. Mi ò dẹ̀ tí bọ̀, mi ò bọ̀, Ọlọ́run yìí òun náà ló yìí wá bẹ́ẹ̀ fún mi. Mo láwọn ọ̀rẹ́ tó yẹ pé gbogbo àti mo when I needed help there, all of them ó dúró fún mi, because èmi náà wọ́n mọ̀ nǹkan tèmi náà lè ṣe. Màá ṣe extreme fún ẹ, mo máa go extreme fún ẹ, màá ṣe nǹkan tí máa try fún ẹ. But tí wàá gan bá kọ́kọ́ rí mi, tí o bá tẹ̀ kọ́kọ́ rí mi, wàá mọ̀ pé o lè bá mi dán shit wò, o ò lè dán wò wájú mi, o ò lè bá mi try shit. Mi ò dẹ̀ like nǹkan tí bí mo ṣe wà yìí, mi ò fẹ́ kí ọkùnrin máa disrespect obìnrin. Èmi ò kí mi ò ńlá, mi ò dẹ̀ like bí ọkùnrin yẹn ṣe bá àǹtí sọ̀rọ̀ nígbà tí wọ́n sọ̀rọ̀. No, she's a woman, ìyẹn máa ń ní sùúrù fóbìnrin ni. Bí ọ̀rọ̀ ṣe mọ̀ ká má ṣe oore yẹn, mi ò fẹ́.
Mi obìnrin ó bẹ̀ mí gan lè, ẹ má worry, I thank you for that. Kì í má dárúkọ ẹ, I'm still mentioning it, Mr TikTok, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Bí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, TikTok náà ni wọn, àwọn dẹ̀ kọ́ lọ́ ní TikTok, àwọn kọ́ lọ́ ní, àwọn kọ́ lọ́ ní gbogbo wa.
Na you say una don come again. Na one scatter table again.
Gbogbo alájọ Gbogbo aládẹjọ́ máa manage ẹni, ṣe understand?
Wa ní Nẹ̀yọ́ kò yé ní ó wá tó wá máa
Ẹ Mèyọ́ tí wọ́n fẹ́ máa gbèjà Mèyọ́, wọ́n fẹ́ máa gbèjà Mèyọ́.
ẹ Nẹ̀yọ́ kọ.
Mèyọ́ tó yẹ pé bàbá bàbá àsìkò wa ní Mèyọ́.
Mr TikTok máa dárúkọ ẹ trua ó ti bọ́ sí ọwọ́ obìnrin Máa dárúkọ ẹ throughout this year. Mr TikTok.
Mèyọ́ gan tí wọ́n ń gbèjà Mèyọ́ gan ní sùúrù bó ṣe wáyé. Ẹ mọ nǹkan tí mo máa ń fojú wọn kún Mèyọ́ rí bí wọn ò tiẹ̀ rán mi, wọn ò rán mi, wọ́n wò pé obìnrin yìí ọ̀sà fún ẹ. Ṣé ẹ understand? But ṣé mo gbogbo nǹkan ẹ wò nísìn, àwọn ọmọ mi nígbà tó wà ní kékeré, the first thing, my husband is from Ìlàjẹ, ẹ mọ̀ wọ́n like omi. The first thing tí máa kọ́ láti kékeré àti 3 months làwọn ọmọ mi ti ń kọ́ bọ́ ṣe ń swim. Tí wọ́n ta bá lọ sí beach báyìí, tí ọkọ mi bá wọ àárín omi bá máa pariwo pé bá ń kọ́ àwọn ọmọ mi bọ́ta. Ṣe mọ̀ bọ̀ ẹ mọ̀, mo máa ń sọ fáwọn òbí, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa a lot of things tẹ́ pé àkọ́ wọn ìta lọ́ máa ti ń kọ́ wọn. Irú swimming yẹn, táwọn ọmọ bá ti kéré, ẹ jẹ́ ká introduce swimming class fún wọn, because ìgbà míì àwọn teacher wọn máa kó wọn jáde, wọ́n á mú wọn lọ sí swimming so many places. Ibi tí wọ́n go mọ́mọ́ ẹ lọ, wàá rí pọ́ máa bẹ́ẹ̀ mú lọ bẹ̀ bọ́. Tó bá ti kọ́, tó ti kọ́ lóríṣiríṣi nǹkan, tó bá máa débẹ̀, èrò ní bá ọmọ yẹn. Àwọn ọmọ mi, báwọn ọmọ mi ṣe wà yẹn, tó bá tẹ bá bá wọn nínú inú omi, èmi ẹ̀rù gan máa ń bà mí torí mo máa ń bá wọn jà. Èmi bẹ́ẹ̀ ṣe rí mi yẹn, ẹ̀kọ́ mo máa rí mi pé mo tí bá fẹ́ swim, tọkọ mi ò bá ti síbẹ̀, mi ò lè kọ́, mi ò lè torí bọ swimming pool lásán. Ibi tí ẹsẹ̀ mi dẹ̀ máa dé ni mo máa ń rọra ń dúró sí, kémi náà máa ṣe bí gbàdẹ́ pé èmi náà bá dẹ̀ máa fomi ṣan ojú mi ò kọjá àyè mi. Bọ̀ pé ká máa ràn ra wa lọ́wọ́, àwa Nàìjà náà, tó bá ń ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká máa try ká máa ṣe dáadáa. Ẹ jẹ́ ká máa try ká ìyẹn máa ràn ẹ́ lọ́wọ́, wàá fẹ́ wàá fìtínà ẹ̀, ìyẹn máa wàá rent ilé lọ́wọ́ èèyàn, wàá múlé onílé, wàá bàjẹ́. Báwo ló ṣe fẹ́ nílé títí ẹ? Láti máa wà tó wicked. Èèyàn máa help ẹ, ó máa fi credit ẹ, ó máa lọ fi bẹ́ẹ̀ gbalé, á fi bẹ́ẹ̀ gba nǹkan. Àwa Nàìjà tábàdẹ̀ tí máa débẹ̀ ẹ ṣé torí ẹ̀ ṣẹ́rí, mo máa ń sọ fẹ́ lómi, ṣẹ́rẹ́ lómi, ṣẹ́rí visa America, ọkú Ìlọrin kò dé kórí village lọ ti fún visa lóyìnbó. Ẹlòmí ṣe mọ̀ pé ẹlòmí ò wá mọ́tò rí kó tó wá sí lóyìnbó, ẹlòmí ò dé kórí rárá, ẹ̀kọ́ rí pé ó wá sí lóyìnbó. So tó bá ti wá dé lóyìnbó, ó máa máa act up ni. So káwa àwa Nàìjà ká máa help ara wa. Tẹ́ bá ẹ wá àwọn Mexican náà, kò síbi tá a bá bá wọn ṣiṣẹ́, ẹ̀ ń rí wọn, they will help their self, they will help. Àwa Nàìjà, ibi tó bá ti help Nàìjà ẹgbẹ́ pé kó wá ṣiṣẹ́, ẹ̀ ń rí bó ṣe máa lé ẹ kúrò ńbẹ̀. Ṣé mi bọ̀nà, ṣé irú spirit yẹn ṣó wà nínú, ṣé wọ́n bí mọ́ wa ni àbí? No, because mi ò tiẹ̀ mọ̀ báwọn Nàìjà fi máa ń behave bẹ́ẹ̀. Ṣé wọ́n bí spirit yẹn mọ́ wa ni ká máa wùwà ká? No, I don't know. Ṣé wọ́n bí tí ọ̀rẹ́ mi bá lọ lájú mi lọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni big deal tó wà ń bẹ̀? Mi ò kí ni big deal tó wà ń bẹ̀? Ìgbà tí bá ti máa ń bínú ọ̀rẹ́ mi, èmi tí mi ò mọ̀ pé ọ̀rẹ́ mi tí mò ń bínú ẹ̀ bí àìpasẹ̀ lọ́lọ́run máa fi dá mi lọ́lá. Mo ti wu ìwà, mo ti mú jealousness, mo ti jẹ́ kó ọ̀rẹ́ mi kó wá sá lọ. Wọ́n wá níyàn ò ṣoríire. Báwo ló ṣe fẹ́ ṣoríire? Wọ́n máa pásọ̀ kan máa wá sọ fún ẹ pé àwa tó jẹ́ kó ti ṣoríire tipẹ́tipẹ́, àwọn tó yẹ kó help ẹ, ó ti fi ìlara, ó ti fi ìbínú, ó ti fi wùwà níwájú wọn. You know, this life is so short. Àwọn Nàìjà, ká máa wùwà dáadáa, ká máa, I don't know the way we do things sometimes. Táwọn tó bá ń ròyìn nǹkan táwọn Nàìjà tó ń ṣe fáwọn Nàìjà ẹgbẹ́ wọn, ìyá máa wò pé, are we gonna be proud I'm from Nigeria? Am I gonna be proud I am from Nigeria? Nigeria tẹ̀lé rí wa yìí, kò síbi tẹ bá dé ní àgbáyé tí ẹ̀ ní bá wa ń bẹ̀. Àwa là ń ṣoríire jù, àwa là ń ṣiṣẹ́ jù, àwa là ń ṣe nǹkan tó dáa jù. Bọ̀ àwa náà lọ máa bá nìkan burúkú. Why? Ṣé kò jẹ́ ká gbogbo tó ti ń complain, tó ti everywhere ló ti ń sọ, ṣé kò jẹ́ ká change?
A máa change.
Ó tó ká change now. Ṣé wọ́n dẹ̀ ń sọ, ṣé mi bọ̀ lọ, ṣé ẹlòmíì kọ́ mú ìwà ìkà, so ó sọ di pé, ah no, I don't bloody care, báwo mo ṣe máa gbà sílẹ̀ tó máa ń lọ́lá jù mí lọ? Fuck you. Ó máa ní ọlá jù ẹ lọ náà. Ó mọ ẹ wo, nígbà tí mo wà ní iléèwé, I always tell people, mo ní ọ̀rẹ́ mi kan, ó mọ ìwé bí ìgbín ni. Kí ni èmi mọ̀? Ẹ̀gbẹ́ ẹ̀ ni mo máa ń wà. Nígbà tó lọ́n ṣọlá fún mi, tí èmi tètè rí kíní, mo pe ọ̀rẹ́ mi yìí. Ipasẹ̀ lèmi náà fi ṣoríire, òun náà dẹ̀ máa fi pasẹ̀ mi, òun náà fi ṣoríire. Why tí ọ̀rẹ́ mi á lówó, ọ̀rẹ́ mi á mọ nǹkan jù mí lọ, màá fẹ́ máa bínú? Why? Kí ló fẹ́ máa bí mi nínú bẹ́ẹ̀? Ẹni tó máa gbé mi lọ síbi ọlá, ẹni tó máa gbé mi lọ síbi tí máa ti ṣoríire, ẹni tó máa kọ́ mi lọ́gbọ́n, ẹni tó máa fi ọ̀nà hàn mí, mo wá ń jealous ẹ̀, mo wá ń lara ẹ̀.
Okay, kí ni okay, what's the point? Ẹ̀rẹ́ lómi á máa lára yàn, á máa bínú èèyàn, orí burúkú á dẹ̀ máa bá mọ́bi tó wà. Kí ló táwa Nàìjà máa fi ń behave bẹ́ẹ̀? Tọba taba wà nídìí iṣẹ́ náà, àṣà máa jà ní. Ẹ máa rí wa, ẹ máa rí Nàìjà, ìjà ló máa jà níbi tó ti ń ṣiṣẹ́. Why are we behaving like that? Ó ti pẹ́ tipẹ́ tó ti ń polówó kínní pé ká stop ẹ̀, but wọn ò fẹ́ stop ẹ̀. Why are we behaving like this?
All right. Ẹ ṣeun jàre ìyá mi.
Ẹ wo Let me rest my case here. Mr. TikTok, Ẹ má dánrù nǹkan tẹ́ dán lọ́jọ́ mi wá o.
Lè stop ẹ̀. Ọmọ ológo.
A máa ṣe group fún yín, a máa mú yín, a máa gún yín dáadáa.
Wọn lè
Ẹ má bínú, ẹ̀yin obìnrin. All right, we are moving forward.
Wọn lè stop ẹ̀ mà.
All right.
Because a sọ̀rọ̀ jù.
Ẹ ní sùúrù.
Oyè yín, a sọ̀rọ̀.
Kí ẹ tó sọ̀rọ̀. Ẹ jẹ́ kí sísá táwọn wá ẹ bá ń ṣe microphone yìí.
We talk too much. Okay, alright.
Mo lè má lè gbé much people gòkè mọ́ bíi ti tẹ́lẹ̀. So sister táwọn wá ti sùn, okay. Wọ́n ti sùn.
Mo ò sùn o, Mi ò sùn o, mi ò sùn, mi ò sùn, jápa, mi ò sùn, kò sórun Moscow.
Kò ṣeré, kò dẹ̀ sórun Moscow. Ẹ má sùn bẹ́ẹ̀ o.
Kò sórun àtọ̀ ẹ sùn kẹ̀.
Ẹ̀hẹ́n, kò ṣeré Moscow. Ó yá, ẹgbọ́n ògòkè.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ káwọ̀ bá.
Mr. Isaac, Mr.
Àpò mò ń bọ̀.
HOJ àti Mr. TikTok.
Wọ́n ti bọ́lẹ̀, TikTok ti bọ́lẹ̀.
Èmi náà máa pè yín. Ẹ ti popular, ẹ ti kó sọ́wọ́ àwọn obìnrin.
Ah, wọn kò mọ̀ wọn mọ̀ pé Bandit, wọn kò mọ̀ pé bandit leader lèmi ni.
Ẹ take time.
Ṣé rí àwọn obìnrin tó máa tẹ̀lé tó máa laughter show èní, àárín nǹkan tó jó òun máa rí.
Ẹ wò ó, tẹ bá jẹ́ káwọn obìnrin gba yín mú, táwọn bíi 10 bá gbé yín sínú yàrá tó bọ́ ṣòkòtò nídìí yín, ẹ̀mí yín á gbọ̀n o.
There are some areas you don't go to. HOJ, you don't go there. Ah, ẹ wọ ẹ filẹ̀ ẹ filẹ̀.
Ẹ tó bẹ́ẹ̀ kẹyà jókòó jẹ́.
Kò mọ̀ pé leader ni mí ni, kò mọ̀ pé women leader ni mí. Bá mi filẹ̀ ẹjọ́ yóò obìnrin, ẹ bá mi filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ release ẹ filẹ̀, ẹ release ẹ.
Yeah, so Mr.
Where will I park? I want to food in Subway.
Neyo, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ wà ní wọ́n gbọ́ yín.
Yeah, mo bá yín sọ̀rọ̀ nígbà kan, mo wọ díẹ̀ mi àti one other sister. Ẹ dẹ̀ ẹ béèrè question lọ́wọ́ mi, mo dáhùn. Mi wàá mọ̀ bóyá ẹ tún ti padà fún mi, bóyá ẹ rí abẹ́rẹ́ ẹ̀yin. By the way, ẹ jọ̀ọ́, nípa gẹ́gẹ́ bí nǹkan tá a ti ń sọ láti ẹ̀kan yẹn, ṣe rí oore ṣíṣe yẹn, kò máa kí ń ṣe nǹkan tíyàn máa kò máa ń ṣe nǹkan tíyàn máa ń copy.
Oore ṣíṣe.
Ọlọ́run wọ́n fi ṣàwọn kan nì, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀rù máa bàbá ẹlòmíì á ṣe a máa ní prop. Àwa kan tiẹ̀ wà tó jẹ́ pé wọ́n ti máa tún sọ fún wa náà pé má wulẹ̀ expect ẹ̀ á ṣe ká gba thank you bẹ́ẹ̀ rí, ó máa kàbùkù bọ́ ń bẹ̀ ni, tó jẹ́ pé wàá dẹ̀ tó bá ṣe máa sọ́nà lélẹ̀ pé láyé mi ẹ́ tí bá tún rí èèyàn kan, tí bá tún ṣe kinní kan bẹ́ẹ̀ tí a lè ṣe é, ojú wa ò tún ní gbà á, tún máa ṣe náà ní, a tún máa ṣe náà ni. Ṣùgbọ́n àwọn tó bá ń fi ibi sólóore, ẹ wò ó, wọ́n á máa bá tiwọn níwájú. Eléyìí tó máa kó bá wa, Ọlọ́run kò ní jẹ́ ká ṣe pé ká má ṣe yẹn, ẹ a máa ṣe. Bó tilẹ̀ jẹ́ pé nígbà tí mò ń ṣiṣẹ́, I have a boss. My boss, he said that he has three regrets. What are the three regrets? A ní ìgbà tó náà máa kọ́kọ́ dáhùn náà, kóun tiẹ̀ kọ́kọ́ regret pé Ọlọ́run dáhùn, ó dáhùn sí Nàìjíríà. Ok, ó ló tún wá fẹ́ dáhùn sí Nàìjíríà yẹn, kò wá dáhùn sílẹ̀ Haúsá, kò dáhùn ní Ìgbò, ó dáhùn ní Yorùbá. Wọ́n ní ìgbà máa béèrè pé ọ̀gá, kí ló á ní ṣẹlẹ̀ Haúsá, kódà kó jẹ́ pé ètò olówó rẹpẹtẹ nínú wọn ni. Ó ní fún nǹkan kó gbọ́ èdè Haúsá lásán, tó bá dé ibi tó gbé wà, wọ́n á ràn ẹ́ lọ́wọ́. Ọ̀gá mi ní kó pé àwọn tí ò lówó tó wọn, àwọn olówó wọn, wọ́n ṣe máa jókòó lélẹ̀ tí wọ́n máa jókòó papọ̀, tọ́jọ́ wọn máa jẹun. Ìgbà ẹ̀mí tiẹ̀ tí mo pé mo máa travel out at all, ọ̀gá mi máa ń travel. Ọ̀gá mi máa sọ wípé mo máa rí ìlà báyìí lójú ọmọ lẹ́ẹ̀kẹ́ ọmọ Yorùbá nílùú òyìnbó, pé torí pé kó lè ràn ẹ́ lọ́wọ́, ó náà máa dà òyìnbó. Ó ní kò tó bá sọ pé ó ní kò tẹ̀ ní dẹ́ lóò, kò ní bẹ́ẹ̀ sọ Yorùbá rárá, òyìnbó ló máa dàbò lẹ̀. Bẹ́ẹ̀ ni wípé ó ní wàá dẹ̀ máa wo ìlà ní ẹ̀kẹ́ ẹ̀ báyìí. Kò sí nítòótọ́, kò síbi tí ṣe ò sí, ṣùgbọ́n ó pọ̀ láàrin àwa Yorùbá, ó ti pọ̀ jù. Mi mọ̀ mi I don't know, mi mọ̀ bí mo ṣe lè, ó ti pọ̀ jù níbí báyìí náà. Àwa la máa a ní láti máa ṣọ́ra fúnra wa, nítorí pé a máa ṣe ìlara ara wa, enviness. Àwa la máa tó bá àti máa ẹ̀rù máa bẹ̀ láti sọ fún your Yorùbá partner, your Yorùbá colleague, àbí láti sọ status ẹ̀ fún wọn.
They want to come closer to you to know your level. They want to come closer to you to know kí ni àwọn nǹkan tí àṣírí ẹ tó bá ti mọ̀ báyìí pẹ́m, ó ti tán. Even inside the church, inside the church, o ò lè sọ fún wọn ní church pé, ah, situation mi bà lélẹ̀ yìí, báyìí mo máa ṣe rí, báyìí mo ṣe rí, báyìí mo ṣe rí. Ó ti tán, ó ti finish nìyẹn ní church nìyẹn. Wọ́n ṣe pé church yẹn náà sìn, tó bá sọ pé ò jẹ́, ò bá rówó, tó rówó fi sílẹ̀, tó ṣe nǹkan kan, ò já mọ́ nǹkan kan, ò já mọ́ nǹkan kan. Ṣùgbọ́n níbi, ẹ wo ibi tí mo ti gbé ń ṣiṣẹ́ yìí ń sìn, ọ̀gá mi ọmọ Ìgbò ni l'Amẹ́ríkà mi, ó ti ṣe kíní gan ni. Ẹ wo, tí àwọn Ìgbò bá wá gbaṣẹ́, àǹfààní wà fún wọn ju àwa Yorùbá lọ. Bí àwọn ṣe wà nìyẹn. Àwa Yorùbá yìí nìkan náà ló kù ká mú ara wa ní ẹyọ kan ṣoṣo, like that the last speaker said. Àwa la máa gbára wa sílé. Mo ti gba níṣe tí mo dé US, tí mo ti gba Yorùbá sílé, mi gba Yorùbá sílé, wọ́n á ti tó mẹ́ta. Ṣùgbọ́n gbogbo bá jẹ́ ti Ọlọ́run, ìwọ ló máa jẹ́ best enemy wọn. Àwa Yorùbá tó bá ṣe Yorùbá, tó bá ṣe lóore, tó bá kó Yorùbá 10 sílẹ̀, tẹ bá help ara yín, Ọlọ́run, mẹ́jọ nínú wọn ló máa jẹ́ best enemy. Àwọn tó help yẹn gangan, you gonna become their best enemy, their number one enemy. Kò sí nǹkan tó lè ṣe fún wọn. Èmi dídí kúrò nínú yàrá báyìí torí pọ̀pọ̀ àtìyàwó ni wọ́n, a dẹ̀ fẹ́ separate wọn. Ẹnìkan dẹ̀ ti wà nínú yàrá kan tí mo ní, mo dídí kúrò nínú yàrá báyìí fún ọkọ àtìyàwó ni. Ẹrù mi dẹ̀ wà ń bẹ̀, ẹrù ọkọ mi wà ń bẹ̀. Bẹ̀ bó ṣe dé lálẹ́ ọjọ́ ìyálẹ́ ni wọ́n dé. Àjèrè separate ó kẹ́ máa mo dẹ̀ mo ṣe dẹ̀. Wọ́n tún kéré sí mi, wọ́n tún kéré sí mi. Ṣùgbọ́n at the end of the day, wọ́n ní ẹ máa lọ síbi iṣẹ́ mi. Tí máa wálé láàárọ̀ gbà mí, ẹ máa wà nínú ilé mi, ní fẹ́ disturb yín. Tí máa wá, wọ́n máa di pé wọ́n yọ wálé, wọ́n ń ṣọ́ àwọn, wọ́n ń yọ àwọn nínú ilé mi. Èwo ni wọ́n yọ wálé? Èwo ni wọ́n ń ṣọ́ yín? Kí ló ń ṣọ́ yín? Kí ló wà lára yín? Kí ló ẹ gbẹ́gẹ́? So I mean, mi ti ẹni oríṣi mi lè sọ tán bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀ náà, àkúníwò wọn náà, àṣànílé tó máa sùn níta kó túndé náà ká sọ pé nǹkan tiẹ̀ wà tẹ́ pé ọ̀rẹ́ mi ló pè mí láti Nàìjíríà pé wá o, lágbájá nǹkan kò kíjọ ibi tó gbé wà wọn, àwọn yóò gbà láàyè ibi tó gbé dé sí. Ó ti pèpè pé wọn dá yẹn. Ọ̀rẹ́ mi dẹ̀ pè mí, ah, mo bá dẹ̀ pè torí mi náà mọ̀, ó yá máa bọ̀. Ọkùnrin ni, ṣùgbọ́n wà tó máa kúrò báyìí, àwọn tó bá lé pẹ̀lú mi, òun ló kọ́kọ́ bẹ̀ sí ṣe tọ̀tọ̀tọ̀tọ̀ pé ọkùnrin kùnrin ọkùnrin mi ìgbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ o. Mo fún ní living room torí living room ló gbé wà. Òun ló kọ́kọ́ ńgbà tó máa fi lọ báyìí, kò tiẹ̀ dágbére pẹ̀lú jà pẹ̀lú kiri. Ọkùnrin ọkùnrin. So I mean, bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ náà, ẹni tó lọ bá ti fi rán kò lè ṣeé ṣe, kò sí nǹkan tó fẹ́ ṣe, kò sí nǹkan tó lọ, kò sí nǹkan tó fẹ́ ṣe sí tó bá yẹ kọ́ lọ́n fi rán ẹ̀ ní ó kọ̀ jẹ́ pé mo wà gẹ́gẹ́ bí àwọn tó ti sọ̀rọ̀ síwájú ti sọ pé ká má ṣòro tó máa rán wa lọ sí ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n kú yẹn ń sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan, yóò ní pé ẹ oore mi wà tó yẹ kó máa gbé ẹ lọ sẹ́wọ̀n náà, yóò ó rẹ̀ kó máa gbé ẹ lọ sẹ́wọ̀n gidi gan-an ni. Ẹ jọ, ṣó wá dáa kéèyàn ṣoore kó wá bára ẹ̀ lẹ́wọ̀n? Ẹ wo máà tó sọ̀rọ̀ yẹn náà tó ní pé obìnrin yẹn ní pé ó sọ fóun wípé ó fẹ́ rape òun ni lórí oore. Kí ò bá ṣe pé Ọlọ́run fẹ́ràn ẹ̀, Ọlọ́run wà lẹ́yìn ẹ̀ ni, bí ò bá ṣe rí tiẹ̀ he nìyẹn lórí pé àṣoore fowó tí wọn tí náà bá dẹ̀ wọ̀ síbi kálukú dẹ̀ máa lọ́n lo ẹ̀, kálukú máa lọ́n lo ẹ̀. So àti ẹ̀gbọ́n gbogbo yẹn ní ìlú tiwa ta ti gbé wá lọ́hùn. Ṣé ìlú bíbá ènìyàn ti máa fọ ọlọ́pàá máa báyàn ṣeré ni? Ṣé ìlú bíbá ènìyàn ti máa sọ pé òun ṣàkóbá fẹ́ nìkan? Ṣùgbọ́n bó ṣe ń ṣe nìyẹn, bó ṣe ń ṣe nìyẹn o. Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á wà pẹ̀lú wa o. Gbogbo àwọn tá a dẹ̀ ń ṣe náà kẹ̀dẹ̀ rèé, tọ́lọ́run jẹ́ pé Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ fi mú wa ní pẹ́pẹ́, kò ní jẹ́ ká ṣe oore ṣe o. God bless you all.
Ẹ ṣeun ma, God bless you. All right, we are moving forward. Ẹ ṣe straight to the on lọ sí straight to the point, short and straight. I like that. All right, real quick, let me move to the next person. Mo ń try láti bring it down because of the time here. Kapo, ẹ kú sùúrù.
Ó ga jù ká japa. Ẹ kú ètò.
Ètò ń tó, Ọlọ́run tó. Ẹ káàbọ̀ sà.
Mo kàn ní kí n wá sókè kí n kàn encourage yín mọ̀ náà ni. You have been trying and I've been your follower for such a long time and you have done good for the Nigerian people, at least in terms of education about this immigration of a thing. You are doing well. Topic ní ká máa ṣoore. Ṣé rí, ẹ jẹ́ ká máa ṣoore, ẹ má jẹ́ kó rè sún wa ṣe.
Èmi ò tí ì ní experience gbogbo nǹkan táwọn ọ̀pọ̀lọpọ̀ sọ ń bí o. I've always have a good experience and mo ti wà helpful to so many people. Mo ti wà on flight tí màá wà nù plane tí ẹnìkan gbàtà check lásán pé, "Ah, ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, first time àní mo ṣe ń travel ni." Màá ní má worry, jájọ máa lọ, wàá dẹ̀ ṣe lóore, a ò ní pàdé mọ́. Mo ti rí àkàìmọye ẹni, ah, ẹjọ́ gbà tèmi wà lẹ́kọ̀ọ́, Èkó gan, gbà tá wà lẹ́kọ̀ọ́ náà ń ṣoore aráyàn tó mo gbà tèmi wà lẹ́kọ̀ọ́ tí mo ṣiṣẹ́ l'Island, àwọn tó ń gbé Freeman, tó ń gbé Tapa, ah, mo jẹ lọ́tìrì o, mo fẹ́ sáré travel o, mi mọ anybody abroad. Mo ní, ah, èmi ń travel, mo mọ̀ yan lọ báyìí báyìí, mi ò regret ẹ̀ rí. Ẹ jẹ́ ká máa ṣoore torí gbogbo wa là ń sọ pé nǹkan báyìí, nǹkan báyìí lèèyàn ṣe fún wa. Nǹkan kan tèmi kọ̀ rí nípa àwa tá a jẹ́ Yorùbá, tá a bá ṣoore, a wà domineering, a wà domineering. Tá a bá ṣoore, a máa kì í ṣe pé a fẹ́ gba èrè ẹ̀, but a fẹ́ wà in charge. Tó bá ní kéèyàn lọ ṣe interview níbì kan, tó bá ṣe interview tí wọ́n bá fún iṣẹ́, tí ò bá tí wàá fún ẹ lésì, you feel very uncomfortable. Kò sí èyí tó kàn ẹ́, o ti rán ọ lọ síbẹ̀, o ti lọ. Tó bá ríṣẹ́ gbà, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí ò bá ríṣẹ́ gbà, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bọ̀ kó sọ pé, "Ah, ó tiẹ̀ gbaṣẹ́ yẹn, kò tẹ̀ wá sọ fún mi mọ́." No, no, let us just do it and move on. Let us move it and move on.
Ká má jókòó tì í.
Then Ẹ má jà jókòó tì í, kò sí èyí tó kàn ẹ́. Then ẹ má jẹ́ ká máa ṣe nǹkan tó wà illegal. Ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ pé ẹ ó fẹ́ kó bá mi, kò fẹ́ kó bá mi. When you are not within the law, when you do something that is illegal, tẹ́nìyẹn bá wá tó bá wá ṣò ẹ́ lọ́wọ́, wà ló fẹ́ kó bá ẹ. No, try as much as possible to work within the law, help people within the law. Mo mọ̀ pé ibi tá a ti wá ó kù díẹ̀ káàtó tá a máa fẹ́ bò láṣìírí. Tó bá ti mọ̀ pé ò ní lè bò láṣìírí, má bò láṣìírí. Ah, eléyìí mi ní lè help ẹ o, mi ní lè help ẹ. Eléyìí tó bá ti lè help ẹ, ẹ má jẹ́ ká máa wà domineering, ẹ má jẹ́ ká máa jòkó tì í. Àìṣẹ́ wo ló ń ṣe tó ń wọlé ní 10 o'clock? Kò sí èyí tó kàn ẹ́. Àtà ló ń bá sọ̀rọ̀ lórí fóònù all the time? Kò sí èyí tó kàn ẹ́. It's not your business. Though it takes time, you need to have a larger heart to do some of these things. Even the church, tó bá help èèyàn, èló ló fi sílẹ̀ lónìí? Kò sí èyí tó kàn ẹ́. Tá a bá jọ ṣeré lọ party, olúkálùkù ló máa náwó, olúkálùkù ló máa ra drink ẹ̀. Tó bá ra drink fún mi lénìí, ó lè máa ra drink fún mi every day, every Friday. Kí n má ra fún ẹ for a day, that's fine. Má wò pé, ah, bọ̀bọ́ yẹn tiẹ̀ kàpó láhùn, kò ń ra drink fún yàn. No, you bought for me, don't expect me to buy for you. O lè yá mi mọ́tò ẹ, kó wá bá mi pé kí n yá ẹ mọ́tò mi kí n kọ̀. Don't look at it as a bad thing. That's just your nature. So ẹ jẹ́ ká ṣoore, ẹ jẹ́ ká máa ṣoore. Don't be tired, just keep doing it. Do as much as possible. Just help people. Èyí tó o bá lè help èèyàn, fílẹ̀, má rojọ́ ẹ̀ fún another person. Just leave him alone. But once you help, let it go. Let it just go. Sometimes it could be very difficult, but let it go. Let it go. Don't hold on to it. Don't hold on to it. So advice tèmi máa gbà wá ní ẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ọjọ́. Bàbá, you are doing great.
Ẹ ṣé sir. God bless you, sir. Straight to the point làwọn tó ń gòkè sí ń sọ. Ẹ jẹ́ ká ṣoore kó má sú wa, but ká wà vigilant, ká dẹ̀ má jókòó tì. Says Capo, ẹ má ṣoore tán kẹ tún wá jókòó tì ẹ, tẹ tún wá ṣe lórí ẹ, ó tún òun gan wá wà frustrated pé kí n tẹ̀ má tẹ̀ béèrè oore lọ́wọ́ máa yìí gan, ṣé kò pè mí? Ẹ má yẹ kó máa rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Thank you so much, Capo. All right, sister Ọlábísí ló kàn kí n tó kan God's grace, àbí? I believe. Ó yá, ẹ̀gbọ́n sókè mà.
Yes, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ
Yeah. Mo ní ẹ kúrọ̀lẹ́, mo ń kí everybody ní.
Ẹ káàbọ̀. God's grace, mo tẹ̀ ń dá lóhùn.
Well, nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé mo wà níbi iṣẹ́ náà, but I don't know if you can hear me. Mi ì lè pariwo púpọ̀.
Yeah, loud and clear.
Yeah. So nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé, I mean, ó dáa kéèyàn máa ṣoore, but kéèyàn ṣoore yẹn possibly at a distance.
Everybody wà ní.
Ṣe rí tí irú kéèyàn máa gbàyàn sílé yẹn, I really don't, I'm not a party to it. Tó bá fẹ́ ṣoore fún yàn, ṣe at a distance. Tó bá fẹ́ yáyàn lówó, I mean, tó bá jẹ́ ọ̀rọ̀ owó, má yáyàn lówó, fún yàn ní nǹkan tó bá lè fẹ́ fún wọn, not yíyá, because at the end of the day, ó máa ń wàhálà ló máa ń dà.
And tó bá ní kéèyàn wá gbé pẹ̀lú ẹ̀, no matter how you do, there's all at the end of the day, wọ́n máa lọ pẹ̀lú stories and all kind of things nìyẹn. Mo realize pé tó bá ṣoore fúnyàn níta, wọ́n fẹ́ máa appreciate ẹ̀ ju tó bá ṣe oore closely fúnyàn ju, I mean, tó bá, I mean, tó bá ṣe nǹkan fúnyàn níta, they appreciate it more ju pé tó bá wà. I mean, it's one of the things tí mo mọ̀ náà ni pé even your own siblings tó bá gbé pẹ̀lú ẹ máa jà, ọkọ àtìyàwó ń jà. And mo rò pé Ọlọ́run ṣe ó mọ̀ọ́mọ̀ ṣe such that, I mean, fi òfin fún marriage pé, I mean, àwọn òfin yẹn fún marriage because wọ́n mọ̀ pé ọkọ àti ìyàwó máa, I mean, will like other human being, ẹ máa máa rí oríṣiríṣi náà láàrin ara yín, ló ṣe fi àwọn òfin yẹn sílẹ̀ such that when your husband does something, your wife does something, because of those òfin yẹn, you are able to yeah, I mean, you stay without òfin, you are able to stay together at least for as, I mean, as you can. Òyìnbó wo mo fẹ́ lò fún yẹn? I mean, Ọlọ́run ṣáà ti dá òfin fọ́kọ àti ìyàwó náà fi lè gbé papọ̀, but tí ó ń dá òfin yẹn fún siblings and friends and everything. That is why àwọn siblings and friends, when they do things to you, you are able to throw them out, you are able to the ask them to go without even having any regrets or something like that. But whenever you do things with your siblings or your friends, do it at a distance, at a distance, so that they kò ní sí situation where ẹ tiẹ̀ wá ní bára yín sọ̀rọ̀ mọ́, ẹ̀ ní ẹ máa di enemies forever. I mean, bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o, and it has been helping me so far because, I mean, èmi ò kí ń sọ̀rọ̀, mi ò kí ń, I take a lot of things, but mo kàn realize pé tán bá ti wà lọ, tán bá gbé, there will be things they will do tó yẹ kó máa ó lè fún wọn gan ní hypertension, stress gan, even if you are not talking. They will do things that will give you your own, disturb your own mental health. So but tó bá ṣe fún wọn níta yẹn tó, I mean, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló ń rí wọn wá ṣe tẹ wàá máa lọ. I see that they appreciate it more than when they are too close for comfort. Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. But it's very good pé ká ṣe oye, it is really very good.
Ẹ ṣeun, God bless you, ma. Ọlábàbs, mo appreciate yín, straight to the point also, not too long. Ẹ ṣe, ó ti ń ara èmi náà ti ń God's grace, ó yá, ẹ lè ṣí microphone yín sìn. At last, ẹ tó gé mi jẹ.
Anyway, èmi náà kàn fẹ́ try láti sọ pé anyway, fine, ó dáa kéèyàn máa ṣoore. Ẹ mọ̀, méjèèjì ẹ̀ lèmi rí, other side, one side and the other side. Fine.
Bí a ṣe ń ṣe ṣá, ẹ ṣáà ojú yín ṣá o.
Yes, but at the end of the day, not that, ẹ mọ̀, aṣáàyàn ojú, bóyá torí ojú tí mo ṣáà jẹ́ pé, ẹ mọ̀, time táwọn student wọlé, táwọn ọmọ student yẹn wọlé, you don't know them. Some of them, wọ́n quiet. Later tó máa ṣe graduation lè máa ṣe mọ̀ pé, ah, ok, ọmọ olówó tiẹ̀ lélẹ̀, because àwọn ọmọ yẹn ẹ̀ lè mọ̀. So eléyìí, àwọn eléyìí tó gbé lọ́dọ̀ wa tó yẹ pé, ṣe mọ̀, three bed now, nígbà yẹn èló ni three bed nígbà náà? Maybe about £400, four 350 ní bed, ní three bed nígbà yẹn. Ṣe mọ̀, we just take them because me and my husband are single, we just wanna have a first daughter. Ṣe mọ̀, wọ́n pé, ah, nínú ilé yìí, ẹ mọ̀, but we don't take anything from them. Oye yín, wọ́n máa, ẹ mọ̀, they will come, we invite them to church pé, ah, okay, church wa, ẹ mọ̀, we I jẹ́ I open door wa, ó ti yẹ yín, kọ́ máa later tó ṣe graduation ní a ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé, ah, ìmí àwọn òbí wọn máa sọ pé wọ́n máa pọ̀ àwọn daddy, àwọn fẹ́ kí wa, a máa gbé, ah, ẹ lò tó bá wá kí wọn la máa rí i pé they are a very big people, you understand? So we able to do that. Ṣé wàá rí ìta ṣe tí ó wàá da eléyìí, bọ̀dá yìí gbé lọ́dọ̀ wa for good 10 years ló fi wà ní ọ̀dọ̀ wa. Ibẹ̀ náà ni àbí, ẹ mọ̀, like aláwọn ọmọ lójú bọ̀dá yìí adé a fún bọ̀dá yìí ní yàrá ńlá la fún bọ̀dá yìí. Bọ̀dá yìí dọ̀tí débi pé bẹ́ẹ̀ nígbà tí wọ́n máa padà kúrò, Wọn ò fẹ́ kúrò náà o. Bọ̀dá yìí láhùn síra wọn débi pé wọn change Bed.
Wọn ò fẹ́ kúrò.
Bẹ́ẹ̀, wọn ò fẹ́ kúrò. Bed, duvet bed wọn ó lẹ̀ mọ́ bed. Nígbà tí wọ́n máa kó lọ, in fact, ti bed ti bed, ti duvet duvet la gbé síta, ó ti stick mọ́ bẹ́ẹ̀.
God's grace, ẹ̀yin kan ṣe mistake. Orò ló yẹ kẹ́ fi lé wọn, orò.
Bọ̀dá yìí ò fẹ́ lọ o. Bọ̀dá yìí ní ahun débi pé, jápa, wọ́n ní ahun débi pé wọn ò lè kó owó jọ láti ṣèwé fúnra wọn. Bọ̀dá yìí ò lè kó. Bọ̀dá yìí wá ń send owó ẹ̀ sílé, ó ń send owó ẹ̀ sílé. Ìgbà tó máa délé, Jápa, tí n bá ra shopping, tí n bá ṣe shopping sílẹ̀ nílé, ọjọ́ kan iná kú, bọ̀dá yìí dẹ̀ wà nínú òkùnkùn tá fi dé láti àárọ̀ ṣúlẹ̀.
Wọ́n ti gbà.
Bọ̀dá yìí ò lọ ṣáàjì náà o. Ìgbà tá a dé la ṣẹ̀ṣẹ̀ ń ṣáàjì náà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín ní bọ̀dà tàgbà, wọn ò wá fẹ́ lọ. Mo ní bo ẹ máa lọ, you will go because we've tried. Ẹran tó ga jù ní bọ̀dá yìí máa mú nínú ọbẹ̀. Tá bá ṣe iṣu, tá bá dẹ́yìn, bọ̀dá yìí máa, that's what you know. But àtúrí other side yẹn àwa wò pé okay, this is enough.
Ní UK.
Ọ̀tọ̀ mo so ìgbà tí bọ̀dá yẹn máa lọ, aláti tún gbogbo inú ilé kùn, gbé bẹ́ẹ̀dì síta, gbé pillow, gbé gbogbo ẹ̀. Bọ̀dá yìí is a very dirty person, but tẹ́ bá rí wọn níta, wọ́n máa múra, wọ́n máa já fíkánfíkán báyìí, perfume wọn. Yes, 10 years. Ẹ wá mọ the funniest thing, gbogbo owó tí bọ̀dá yìí wá ń pa tó ló ń ṣiṣẹ́ níbi tó dáa, bọ̀dá yìí wá máa send ẹ̀ sí, ó ní ọmọ méjì ní Naija, ó wá máa send ẹ̀ s'account ìyàwó ní Nàìjíríà. Ṣẹ́rígbà tó máa délé, àlùfọ́ lójú lọ́ fira wọn ṣe o, but ìyàwó ti náwó, ìdí ìyàwó ti ṣe bẹ̀bẹ̀ rẹ̀, àwọn ọmọ gan wọn ti jẹun yó. Ó ti, in fact, ó ti ná owó like ìyàwó ti mú gbogbo owó, ó ti ná gbogbo owó yẹn.
Ìyẹn náà ń pè ní ẹran ọba ló fi ṣu ọba
Bẹ́ẹ̀ ni mo sọ fún ìfi ọba jẹ. Ó nà ṣé mo nísìn bọ̀dá yẹn wá fẹ́ padà.
Ṣèbó wò fẹ́ nà ni wọ́n á bá a nà.
Ó wá fẹ́ padà, but gbogbo ìgbà tó yẹ kó ti mú àwọn ọmọ yẹn, kó ti fi ṣèwé, kó ti save owó yẹn, kó ti wò pé òkè jẹ́ kó yanjú ìwé, ẹ understand? Bọ̀dá yẹn ò ṣe o, because ó ní ahun sí rẹ̀, ó ní ahun sí rẹ̀. Ṣé wàá rí ìyẹn lọ? Sister kan sọ̀rọ̀ tí mo tún second tí mo wá fẹ́ sọ ni pé, ṣe rí àǹtí kan sọ̀rọ̀, ṣe rí àwọn ọmọ Nàìjíríà wa, àwọn òyìnbó tó fún yín ní aṣọ pé kẹ́ ẹ wọ̀, pé uniform yín rèé, ẹ yọ yín àṣẹ pé nọ́ọ̀sì wọ́n fún yín láṣọ tó balẹ̀. Ibi ni mo ti rí tẹ́lòmíì máa lọ gé aṣọ jápa. Aṣọ tí wọ́n rán fún yín pé okay, this is your uniform, àwọn Nàìjíríà wa lọ mú aṣọ yẹn, wọ́n wá gé. Tó bá dé, ìmí ò wá ní tìjú, wọ́n á máa wá sọ àwọn ẹmọ àwọn people tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yìí, wọn ẹ̀ lè rí kán sọ private life wọn níta. Ẹ wá jókòó, ẹ máa sọ̀rọ̀, ẹ wọ́n bá yín sùn lọ́jọ́ kan, boyfriend ẹ mọ̀, wá sọ nǹkan tó yẹ pé very sensitive, tó jẹ́ pé tí ò yẹ kó sọ jáde, wàá máa wá sọ. And then mo wá rí i pé they have opportunity of pé tó ti believe pé àwọn lè report straight away, wọ́n sáré email. Ìwọ ẹni tó bá níbi iṣẹ́ gan, o ò ní rí kó sáré máa sọ pé òun fẹ́ sáré wọ́n ti because ẹ mọ̀ the attitude of them coming to join some, wọ́n ti believe pé anything làwọn lè report. Ṣe lè tẹ́ tó yẹ pé you call your colleagues that okay, nǹkan yìí o ṣe o, ó bí mi inú o, nǹkan yìí o ṣe ó yẹ yín, wọ́n máa fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ibi báyìí táwọn dé yìí, àwọn ní right láti report anything tó kọ lè pè colleagues ẹ pé à nǹkan yìí ò bá dé má ṣe o, kíní yìí ò bá dé má ṣe o. And we talk too much. Ṣé mo kún níyàn sọ̀rọ̀ jù? Ṣe ẹ mọ̀ pé kéèyàn kọ́ ọ̀rọ̀ opportunity pé okay, mo opportunity rẹ̀ fún ẹ o, ní opportunity tó ti ń bọ̀, opportunity rẹ̀ wọ́n wá fún ẹ lọ́pportunity yẹn tó yẹ kó shut ẹnu ẹ, tó yẹ pé kò ṣe. Àwọn míì máa sọ fún yín pé jọ ojú òwò ọdún táwọn ti débi gan, àwọn ò rò pé àwọn sọ history ayé àwọn. Ṣo mọ̀ bóyá ẹlòmíì ẹ lè mọ̀ bóyá ó lọ́kọ, ẹ lè mọ̀ bóyá gbogbo wájọ máa dákẹ́ ni. Ṣe wá rí ní moment àwọn tó dé yìí, èmi àkọ́ máa jábọ́ ni. Nǹkan tó yẹ kẹlòmíì sọ síta jápa wà kó máa gbọ́ ẹ boyfriend ẹlòmíì náà ó ti bímọ sílé o, ẹlòmíì ó kọ̀ wá bí àwọn ọkùnrin náà wá ń bá wọn sùn ṣeré, ìwọ ìyàwó ilé. I don't get it. Ìgbà míì mo máa wà shame.
She's right. She's saying the truth, especially in London. Àwọn Japa.
Jápa, mo máa wà shame.
Yes, she's right.
Jápa, mo máa wà shame of myself nígbà míì, máa wà shame pé ṣé mo, it's something that you don't want to keep a secret. Ẹ máa débi ṣé báyìí, máa believe pé àwọn òyìnbó yìí, like ẹlòmíì, mo rí mọ́tò tẹlòmíì ló báyìí jápa, orúkọ ẹ̀ ló fi customize. Ìwọ tó yẹ pé ètò lọ rà ó kọ́ wọ́n kó máa, "Hey, I just bought a car, I just bought a car, I just, did you see my car? Did you see my..." Shut up your fucking mouth, man.
Ah, kì í you don't ṣe, especially ṣe mo rí so many things wípé ah, kì í dákẹ́ rárá, ẹnu wọn ò ń dúró rárá pé, you know what, má jẹ́ n sọ̀rọ̀. Àwọn òyìnbó tó jẹ́ pé carpet ni wọ́n lè ka anything. Ìwọ ti gbàgbé ibi báyìí náà ni mo wà. O ti believe pé o ti ń drive for 3 years. Shut up your mouth. Out of excitement of mo ṣe pass, jápa kò mọ̀ bó ṣe débi iṣẹ́ nìyẹn. I just pass, I just pass, I just ṣe, yes, fine.
Your voice is so loud.
I just pass. Òun ṣẹ̀ṣẹ̀ pass ni, òun ṣẹ̀ṣẹ̀ ṣe bó ṣe sáà kí ẹ nìyẹn o. Níbi tá a sọ̀rọ̀ jù dé, a sọ ọ̀rọ̀ tí we talk too much.
Wọ́n ṣá Sákùn.
We talk too much. So ẹ bá wo gbogbo social media ẹ rí i pé àwa Naija, ẹ̀rọ ọmọ mi, ẹ rí i pé àwa là ń kóra wa sí problem níbi ọ̀rọ̀ sísọ jù, níbi àwa kan náà.
All right.
The people are putting themselves into trouble, into trouble, a lot of trouble that ẹ mọ̀ we don't have enough training. Tẹ́lómìnà bá ń bọ̀, wọ́n ti sọ fún ẹ pé má ṣiṣẹ́ ìwọ fúnra ẹ, má dá ṣiṣẹ́ èèyàn kan. This person is two, this person is three. A fẹ́ ṣiṣẹ́ yẹn, a fẹ́ dé lonely work, a fẹ́ ṣiṣẹ́ yẹn, èmi nìkan mo lè dá ṣiṣẹ́. We put ourselves into a lot of trouble, especially nípa ọ̀rọ̀ ẹnu wa, jápa, nípa ọ̀rọ̀ sísọ. We have put ourselves into trouble, especially níbi iṣẹ́ tẹnu wa ò dúró, yẹ pé gbogbo nǹkan la fẹ́ sọ. Ẹ̀rẹ́ lómi ẹ̀ lè tẹ́ bá rí mọ́tò tẹ́lómi ń lò, jápa, tẹ́ bá bòtà lè ṣe máa mọ̀ pé ẹ́ so ọmọ mi mọ̀ pé ẹ ní mọ̀nà. But ṣe ráwọn tó ṣẹ̀ dé, èmi ìpè opportunity pé ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò, bóyá kò lo mọ́tò Nàìjíríà, bí ó wá dé, bí ó rọ opportunity ó drive provisional ló wà lọ́wọ́ mi o. Ìtòrí ẹ̀ kò shut up, kò gbẹ́nu ẹ̀dákẹ́, ra máa drive mọ́tò ẹ̀, kó lọ láàárọ̀, kó ra padà, kó dé. Irọ́ o. Everybody has to know that tó bá l'accident, wàá gbọ́; tó bá bá ẹ sùn, wàá gbọ́; tó bá lọ sọ́dọ̀ boyfriend, wàá gbọ́; tó bá ṣe bẹ̀, wàá gbọ́. What is that? Ẹ jọ, ẹ caution, ẹ bá wa sọ bí, ẹ caution, ẹ gbé ẹnu dání, especially the people that just come. Do your things yourself. Shut up when you are at work. Kò ṣe gbogbo nǹkan ló ń sọ. Colleagues ẹ̀ gan kò ní sọ fún ẹ pé àná lánàá yìí wọ́n bóun sùn, wọ́n gba kinní kan, àbọ̀n gba mọ́tò ń di òun ò lè gbọ́. Wàá gbọ́ pé my car is spoil, car lẹ máa gbọ́ pé ó bàjẹ́, wọ́n dẹ̀ ti gba mọ́tò díẹ̀. Àwa Naija la fẹ́ sọ̀rọ̀. Tell them to quiet. Ibi ẹgbẹ́kẹ́gbẹ́, bad bad kinní. Ẹjọ́ èyí tá a ṣe yẹn náà tó ìta sọ́tò. Ẹ̀jẹ̀ àdákẹ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Thank you so much.
Ní ayé COVID, japa, ní ayé COVID ní Canada, àwọn èèyàn lọ parọ́ gba owó lọ́wọ́ ìjọba Canada. Ẹlòmíì ò lówó down payment, wọ́n lọ kówó yẹn lẹ̀ fowó lé lórí TikTok. Wọ́n wá ń ṣe competition ijó pa àti ralé, àti ralé, àti ralé.
Ijó òfò.
Ní òní yìí, majority of them, in fact almost be 80% wọn, tó bá lọ wo CRA account wọn, gbèsè tó wà ń bẹ̀, torí ìjọba mọ̀mọ́ kan wọn lẹ́yìn pé owó tóun fún yín gbà yẹn, òun ò fún yín mọ́. Tó o bá ti san padà pẹ̀lú grant immediately, òun ò fún yín mọ́. Ibi tó tún wá worst dé, majority wọn, mo lọ́rẹ̀ẹ́ kan tó ra lé $820,000, ilé yẹn ti di $658,000 lórí market nísìnyí. Ó ti drop, ó ti lose, ó ti gbèsè tó ilé yẹn bó ṣe máa ṣe in the next, because ilé Canada, very stupid ilé. Ilé Canada, ó kàn wọ́n kàn hype ẹ̀ bí kí wọ́n hype kínní fáwọn èèyàn lẹ́yìn COVID yẹn. Ó wá ẹ̀ṣẹ̀ wá ń kọ̀ rẹ́ta rẹ̀, gbogbo àwọn èèyàn wá ń lose owó gan. Tó bá ṣe àmọ́ kan ló ṣẹlẹ̀ ní ìsìn, jápa, ìkan ló ń ṣẹlẹ̀ ní ìsìn. Àwọn èèyàn, it's so unfortunate pé àwọn èèyàn ṣì ń dé abroad, wọ́n ṣì ń copy ara wọn. Sometimes tá a bá sọ fáwọn èèyàn kan wípé we don't give a fuck about your own life, because èmi àti ẹ̀kọ́ la jọ wá sí abroad. Mi ìfẹ́ mọ bílẹ̀ ayé ẹ̀ ṣe rí, mo máa ń sọ. Mi care o bá bímọ márùn kọ́mọ rẹ̀ jẹ́ president of America, I don't care, because copy copy ló balẹ̀ ayé àwọn èèyàn jẹ́ jù l'abroad. Many people are in mess. And again, sorry to say o, màá sọ bó ṣe yẹ kó rí. Ẹ̀yin ìyàwó lé, ẹyẹ máa ti family yín sí problem. Yes, ẹ̀yin ìyàwó lé, ẹ̀yin, the reason why mo sọ báyìí ni wípé ọ̀rẹ́ rẹ ò mọ̀ bọ́yọ́kọ rẹ̀ yahoo yahoo ló ń ṣe.
Tó fi rí owó down payment mortgage. Ó wá rí tí wọ́n ra lé, ìwọ náà wá lọ ń fúnná mọ́ ọkọ pẹ́yìn náà gbọ́dọ̀ ra lé. Jápa. Àwọn ọkùnrin tí ò mọ no ṣe, many of them are now in a miserable life in Canada. Tíyàwó wọn máa tì wọ́n pé we must buy this, we must buy this. Tí wọn ò mọ no ṣe, many of them are in miserable life in this country now. And bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn, because obìnrin wàá ṣe tán, wọ́n tún wá ní sórí tiẹ̀ náà pé ìwọ ò lè sọ pé no ni. Ànàyìn dọ̀dọ̀ yọkùnrin náà tí ẹ mọ náà ṣe fún àwọn ọmọ, because obìnrin ò lo emotions, ìwọ ló ò ní gbà fún. Ẹ máa ń sọ love orí burúkú tí wọ́n ti tì yín sínú àgàjẹ ayé tẹ̀lé bọ̀m̀bẹ̀ tẹ̀ ń ṣe love love káàkiri. Ẹ ṣọ́ra yín, learn to say no.
Ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ ara yín. Ṣẹ́rí nǹkan tí, thank you so much, God grace, thank you, Nayo. Nǹkan tí Nayo sọ yìí, ó máa ń wà lọ́kàn mi náà. A lot of people is copycat, like wọ́n lọ ń copy, bóyá ẹ copy ọ̀rẹ́, bóyá ẹ copy ẹlòmíì ẹlòmíì. Mi ò fẹ́ máa ń sọ much, but kò sí náà ni ó náà ń sọ bóyá èèyàn kan sọ pé use the platform to teach our people something. Majority, if you don't have paper, don't rush go and buy houses like that. Ẹ má sọ lọ kóra yín sí gbèsè míì. Ẹ focus lórí ìwé yín. Èmi máa ń sọ̀bọ̀, mi fẹ́ máa ń sọ mọ́ má dàbí pé àṣọ òfẹ́ ká aṣoríire ṣé òyẹ ká nà ẹ tí ì dúró rẹ, ẹ ti lọ gbé mọ́tò 2027. Mo léèyàn tó ṣì kí àtúnṣe jáde Telluride yìí, ó ti lọ kí fún mi ìfi bàjẹ́ o, kò dẹ̀ níwèé kankan, ìwé iṣẹ́ nìkan ló ní. Ẹ àwọn tá ti kò ń ṣe pé mi ní kan má ṣe oríire or something, but ìwọ̀ntúnwọ̀nsì lọ́lọ́run sọ. O tí ì ní ìwé kankan, tí lọ ń gba, ó ti lọ queue down ní Kia office, 2027 model, for what? Àwọn tó bá ń lù gan-an tán tiẹ̀ ti dánmọ́ onílùú kan tán ní gbogbo ẹ̀ gan, wọ́n rántí ọ̀kẹ́rẹ́ wọn wẹ́rẹ́ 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 ni. Ojú báyìí lálá kan fi ń ṣọ́rí náà. I think it's about time táwọn máa bára wa sòótọ́ ọ̀rọ̀, bóyá nítorí pé kò dẹ̀ sí social media ńgbà kan ni àti ẹ̀gbọ́n yẹn ìsín ó ti wà. Gbogbo nǹkan náà kọ́ ni mo fẹ́ lọ ra lé, mo fẹ́ lọ, mi ì fẹ́ máa ń sọ because wọ́n máa dà pé bóyá máa yóò fẹ́ ká sórí ìyẹn kọ́. Kò sẹ́ni tó ń antagonize oríire anybody, bọ́ ọpọlọ lẹ́wọ́n fi ń ṣe nǹkan. Ok, ẹni tí wọ́n ń farawé yìí sìn, òun níwèé, ó ní everything, ó ní ó lè lọ, wọn lè ṣe nǹkan kan fún. Gbèsè ní gbèsè ń jẹ́ bọ́ ìwọ tó ò ní nǹkan kan tó ṣe ń forí ẹ̀ pamọ́, ọlọ́mọ ajá rí. Nísìn tẹ́ bá lọ sí auction, mọ́tò ship bàjẹ́ ń bẹ̀. Mo lọ́rẹ̀ẹ́ kan ní Florida, ẹ lọ bá True King, mọ́tò cheap. Kí ló fà? Àwọn ọmọ Latinos, Naija, Africans tán ti mú, tán ti dá wọn padà, tán rówó mọ́tò san, tán lọ gbé mọ́tò padà fún bank. Àwọn yẹn kàn ń gbé lọ sí auction, kàn ń tà á anyhow ni. You can imagine, ẹlòmíì ti fẹ́ sanwó ẹ̀tàn kan tó kí nǹkan tó ṣẹlẹ̀. You understand? Èmi ò kò ṣe pà ń takò yín pé kẹ́ má ṣoríire o. We are just saying this.
So ẹ ti sọ so many things and a nice topic, but oore da bóyá láti apply wisdom ẹ̀. Then oore tó máa kó ẹ sí wàhálà, you need to be careful about it because àti délùú yìí náà ó ta díẹ̀, and we've seen a lot of people tó jẹ́ pé ibi oore and ibi ọ̀rọ̀ sísọ, wọ́n padà sílé, wọ́n jẹ̀bi bọ̀ ni. When we first came in, tí àwọn kan ṣe adúró, wọn ò mọ́ra wọn rí, ibi tó ti ń gbìdàn lọ ti mọ́ra ló kàn sọ fún yẹn pé, "Ah, wo nǹkan báyìí báyìí lòun máa kọ sí BOC òun o." Ok, wọ́n dẹ̀ lọ fún hearing, wọ́n fún kan, wọn ò fún kan. Wọ́n kọ́ fún alákọ̀ọ́kọ́ ìyẹn, ó clear week hearing ẹ̀. Wọ́n wá pè kejì, wọn ò fún ìkejì láti lọ pé immigration pé ẹjọ́ story wo lára ìlú yìí sọ fún yín tẹ̀bí fóun wèé, because ọmọ village kan náà lájọ wọn làwọn jọ jẹ́. You know why immigration recall that lady's letter ni wípé later lágbọ́n ni pé ó sọ̀rọ̀ jù. If you don't give out your information, she will not even know what happened. So nígbà míì, some people enter your life not only to come and spy or to know where you weak to. So èmi máa ń sọ pé you can accommodate people, but always protect yourself, what will affect you and your family, because ọjọ́ ìjà yìí ń bọ̀. It might not be now, and there will always, Naija will always wait for that time. Kò sóde tó lè ṣe They will always tell you pé òṣèré náà ni. A ti gba àwọn míì sílé náà rèé tó jẹ́ pé ẹ ṣe kankan náà ni. Kí ló ilé ìwò náà ló ń gbé, ilé ìwò náà ló ṣe kínní.
Ilé ṣe gan.
But me, I will always help you. But máa ń jẹ́ kí help mi máa ti spell it out fún ẹ láti bẹ̀rẹ̀. I have someone that we are childhood friend. Mo kọ̀ ọkọ̀ post ẹ̀ sí Facebook gba àwọn wà ń tọrọ mo tẹ̀lé pé wá fún vacation ni ọ bó ló wà báyìí, mo dẹ̀ lọ bá, mo ra nǹkan fún wọn. Later lọ wá pè mí later pé àwọn wọn máa tẹ́ pa síbí o. Mo ní no problem, it's good o. Later fẹ́ ó ní kan bọ̀ wọ́n wálé, mo dẹ̀ pé àwọn agent mi. Èyí tá wá rí, ó like ibẹ̀, ó fẹ́ sanwó 6 months ahead because kò tí ì ní ìwé rárá. So mo dẹ̀ ti sọ fún láti bẹ̀rẹ̀, mo ní sí ọ̀rẹ́, èmi máa bẹ́ẹ̀ get information, but èmi ò ń ṣe guarantor fún yàn o. Mi ì dẹ̀ ní owó kan láti fún ẹ, òun lówó. Mo ní, I don't do that because the way I was trained from Nigeria as a banker, hardly the amade banker tó máa dúró fún as a guarantor. I don't do that. So ẹni yẹn nígbà tó bá sọ̀rọ̀, ìyẹn ní, "Okay, can you stand for him?" Mo ní, "Spell the meaning of stand. I can do reference, but I can't do a guarantor." Ó ní mo láti gbé àwọn check lẹ̀ in case tó bá fail. Mo ní, "I can't do that." Despite all what you have done, o ò ṣe kankan náà ni. Even ìsìn tá bá tiẹ̀ padà ara wa, a kàn máa ń kíra wa ni. Because of that, ó wà, you have an elder brother here, ó láwọn ọ̀rẹ́ tó ti ń bá sọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, but why me? But sometimes when you spell out what you can stand for nígbà míì fáwọn èèyàn, wọ́n máa mú ẹ as enemy ni. Mo ti rọ́kọ àtìyàwó tí mo tẹ̀yìn bá wọn handle case náà ní US. Ọkọ àtìyàwó ni wọ́n o. Ìyàwó ló dúró as a signing fọkọ níbi tó ti lọ gbé mọ́tò. Ọkọ sì ti sá kúrò nílé, ó fi mọ́tò lẹ̀. Ìyàwó lọ bá wọn pòun fẹ́ yorùkọ ara òun kúrò, pòun kọ́ lòun ọ̀n gbà ó.
Wọn ò dígbà wọn ò fẹ́ yọ kí.
Wọn gbà ó. Ìyàwó ló ń rán gbogbo ẹ̀san o. So wọ́n Mọ́tò méjì, wọ́n dẹ̀ ti kejì pa sí garage, kò sí ní tó máa fi ṣe, ó dẹ̀ ń sanwó every month.
Mọ́tò méjì.
So sometimes people will tag you that you are a bad person, you are this, you are that. Mo ti stop ọ̀rẹ́ mi kan kó yé wálé mi rí because wàá wálé èèyàn bí èmi ò lóbìnrin lé o, ìyàwó obìnrin máa rìn ẹ̀yìn ẹ̀ ló wọ́n máa wò. It was even later I got to know that gbọ́dọ̀ tó lọ bá àwọn ìyàwó ọ̀rẹ́ wa méjì. You don't put sentiment in àwọn nǹkan kan. Stand your ground and let them know. Èyí tó wà máa bínú á bínú. And moreover, abroad àwa yìí, àwa kó ọ̀rẹ́ àbá ọkọ ẹbí o, because they will always put you into trouble. You will employ a Naija to ibiṣẹ́, òun ló máa dé late, òun ni ò ní ṣiṣẹ́ ẹ̀ right. Á dẹ̀ máa sọ fún wọn tó jọ́ ká pé ó yẹ kó understand, but ọmọ Indian kékeré 17 year bá ní kó jókòó bẹ́ẹ̀ yẹn, kó tètè dé, á máa sáré dé. But ìwọ tó jẹ́ pé ìtòdẹ́jọ́ ọjọ́ ọmọ Nàìjíríà kan náà, ó fẹ́ kí ìwọ understand, and you now put that person into trouble. So I have a lot of friends tó jẹ́ pé wọ́n ní company, wọn ò ní ever gba Nàìjíríà kó bá wọn ṣiṣẹ́, ó pè wọn kó gba India, wọ́n jọ understand around, they work professionally and everybody they were happy. Wọn ò ní gba Nàìjíríà ẹgbẹ́ wọn síbi ibi iṣẹ́ yẹn o. A lot of Nigeria ní companies kò ní tó bá lọ síbẹ̀, ò ní rí Nàìjíríà tó ń bá ṣiṣẹ́, wọ́n máa ní tí òun ò fẹ́ because they don't understand each other. Oh, dẹ̀ ṣe kankan náà ni. They are still the one that will expose whatever loophole tó bá wà níbi iṣẹ́ yẹn lọ́ máa sọ síta. So Ore is good. I will help you to get a job. I will prep you. I will do what I can do, but I will never stick my own life tó jẹ́ pé tí wọ́n bá wá ṣe tó bá mess up, èmi làwọn máa lé kiri. No. A lot of people, their credit score is zero. Na yóò purọ́ ń bì. People are struggling in Canada for a lot of things. Competition tí ò sí competition. This is a free world. This is a free here tó jẹ́ pé ìwọ tó lówó lè ní gan owó tó yìí wà ní ìlú òyìnbó, èèyàn kan ò lè ká tán, but wọ́n dẹ̀ máa bá wọn ṣe competition pé owó tó ti débi báyìí, they want to be like you immediately. So orí níwọ̀n bàbá.
Orí níwọ̀n. Thank you Thank you so much.
I will rest my case here. I can see.
Oore oníwọ̀n tó bá dẹ̀ tẹ̀ fẹ́ wá sí jára ẹ̀ bí àṣà ọmọ Èkó jára ẹ̀. Mr. Alanre, thank you so much. Naija for life, Mr. Akin. Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣe, ẹ kú wájú, ẹ kú àtàárọ̀.
Ẹ sá.
Yeah, kò sí nǹkan tí mo fẹ́ sọ ń sìn tí wọn ò tí ì sọ látẹ̀kan, but ju bẹ́ẹ̀ lọ, I just need to maybe add my own contribution. Ó dáa kéèyàn máa ṣoore, In the sense that like ìgbà tí èmi náà kọ́kọ́ dé ìlú yìí, oore ni mo rí gbà ló jẹ́ kí n lè wà stable. So and èèyàn bímọ, we all go around, àmọ́ ibi tí èèyàn máa ti need help. That's the more reason èèyàn ṣe ní máa ṣe gbọ́dọ̀ máa ṣe oore, but at the same time, oore níwọ̀n. Èèyàn láti wo oore ṣe, because àwọn oore kan èmi máa ń ṣe oore o, but àwọn oore kan wà tí mi ò kí ń ṣe. Like kò dé ìlú ìsìn tó ló fẹ́ ra mọ́tò kí wọ́n á lọ co-sign fún ẹ, láíláí mi ò ní ṣe. Láyéláyé mi ò ní ṣe. Tí n bá ní owó tí mo lè fún ẹ kó fi kún down payment, I will do it, but pé kí n sign fún ẹ, láyé mi ò ní ṣe.
Ìyẹn tiẹ̀ dangerous.
Because àwọn àwọn èèyàn máa ń ṣe nǹkan kan tó bá ti rí pé orúkọ ẹ wà lórí ẹ, àwọn ẹlòmíì wọn ò kí àwọn èmi ti rí èèyàn tó sọ fún mi rí pé fuck credit, pé òun ò gbé credit wá lu yìí, so òun ò ní ìdí ẹ̀ ló wá máa fọ́ kó fọ́ sórí èèyàn ni máa lọ co-sign fún. So àwọn tí wọ́n ti bàjẹ́, mo sorry láti lo language yẹn, wọn ẹni tó bá lè ba orúkọ ara ẹ̀ jẹ́ kò kí àwọn orúkọ anybody. So for that, I can never co-sign for anybody, be it anything tó bá fẹ́ rà, kó jẹ́ $1, mi ò ní co-sign fún ẹ. So like I was saying pé oore, ó dáa kéèyàn máa ṣe oore. Èèyàn mọ ibi tí èèyàn náà máa ti, I mean, we all, kò séèyàn tó tó tán. We all need each other, we are for each other, but kéèyàn wà very careful pẹ̀lú oore tó máa ṣe, then ẹni tó fẹ́ ṣe é fún. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹni tí èèyàn fẹ́ ṣe é fún matter, because you don't know where you meet tomorrow. Then secondly, mo fẹ́ sọ̀rọ̀ nípa pé àwa Yorùbá, ó common sáà Yorùbá ká máa ṣe léè, ká máa ṣe tọ̀hún. You see, you only know about the community you belong to. Tí Igbo náà bá máa sọ, ó máa sọ pé àwọn Igbo náà ń ṣe the same thing. Tí Haúsá bá máa sọ, ọmọ láwọn Haúsá náà ń ṣe the same thing. So it's everywhere.
It's everywhere.
The only, the only thing is when you deal with people, àmì ọmọ sọ nǹkan kan Naija, avoid see finish.
It's everywhere.
Má jẹ́ kán rí ẹ tán. Ibi tó ti ń jẹ, má jẹ́ kán mọ̀. Bí mo ṣe wà yìí, mi ò lè múyàn lọ ibi iṣẹ́ mi. Mi ò lè múyàn lọ, kò sẹ́ni tó lè jẹ́. Tí n bá ní opportunity ń bẹ̀, èmi kọ́ ni máa mú fún ẹ, mo kàn máa sọ fún ẹ pé lọ sí ibi báyìí báyìí, lọ sí website báyìí báyìí kó lọ apply. Èmi kọ́ ni máa mú ẹ lọ, because èmi mo mọ bí mo ṣe dúró ń bẹ̀, mi ò ní jẹ́ kó wá bẹ̀ kó yẹ pé ìwọ story tán mọ̀ ń pa mi, wọ́n ló máa sọ fún wọn. So that's the more reason láti wà careful, avoid see finish. Don't tell, you may tell people some story, but our stories kan wà tó gbọ́dọ̀ sọ fún àwọn èèyàn because they will use it against you out of ìlara, out of envy and I mean out of ìlara, out of pé ṣé òun nìkan ni. I mean, èèyàn tó ṣẹ̀ṣẹ̀ dé tó máa fẹ́ máa compare ara ẹ̀ pẹ̀lú ìwọ tó ti wà bí for about 30 years. There's no sense in it. Mọ́tò tí mo kọ́kọ́ rà gbà tí mo wọ̀lú yìí Yeah, mọ́tò tí mo kọ́kọ́ rà gbà tí mo dé ìlú yìí, 1990 Toyota Corolla, mi ò ta o, ó ìwà ní ọgbà mi, ó ìwà ní ọgbà mi pé mo fi ń rántí àwọn nǹkan kan tó ilé mi.
See finish ni see finish.
Mo dúpẹ́ fọlọ́run, ẹni mọ́tò tí n bá ní ìdí mo lè gbé, but ìyẹn ó ń rán mi létí àwọn nǹkan kan àná ara nǹkan tí mò ń lò láti fi caution ara mi nìyẹn pé rántí ìgbà tí ó wà báyìí báyìí o. Èní àwọn kan máa ń sọ pé máa ń lọ Naija like twice a month, and I mean twice a year. There has been a time tí mi ò lè lọ Naija for 10 years. Mo dẹ̀ níyàá Naija. So as soon as tí mo ti wà able àti lọ, I go every year at least once torí ìyá mi, because kò sí nǹkan tí mo lè fún ìyá yẹn kó lè dàbí. Ó máa ń sọ fún mi pé òun ò ní ìdòwò mi, but kí n ṣáà máa wọ́n á máa ró òun tí n bá ti ní time. But I make it a point of duty pé every year mo gbọ́dọ̀ máa lọ, because nǹkan tí wọ́n bá ṣe fún wọn gbà tó wà láyé ló matter.
Ní tiẹ̀.
Kàn yẹ pé ìyá yẹn kú sí, mo gba Nàìjíríà lọ, mo pe Sunny, mo pe Òbí, mo pe Wàsíù. To me, it doesn't make sense. Àwọn Yorùbá máa yín mú sí ẹ pé ìyá ẹ ẹgbẹ́ àti ìyá ẹ wà ń bí ìyá ẹ ò gbádùn náà wà ń pe gbogbo ilé. Àmì èèyàn láti bá rẹ̀ sọ, there are some things people don't need to tell you. Ó depend. I mean, ìgbà tẹ́mi máa kúrò Nàìjíríà, popsi mi wà láyé ńgbà yẹn, but unfortunately bàbá yẹn kú kí n tó lè padà sí Nàìjíríà for the first time. But mo ṣe nǹkan tó yẹ kí n ṣe.
The only thing tí bàbá yẹn sọ fún mi ní, "Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe." Up till today, kò kúrò lórí mi. Tán bá bí èèyàn máa ń tún rẹ̀ bí, èèyàn máa ń tún rẹ̀ bí. So life yìí, you need to know what you want for yourself. Mo ìwà ń bíbá yọ, mi ò ní problem pẹ̀lú. The only time ọlọ́pàá dá mi dúró ní over speeding, ẹ̀ẹ̀kan dẹ̀ ni, and I've been in this country for almost 30 years, and gbà tó pull mi, tó béèrè license tí mo fún, tó lọ sàmì wo, padà wá bá mi, ó ní, "Sorry sir, I won't be the first to mess up your credit, I mean to mess up your record, driving record." Ó lóun rí i pé mo ti wà ń lu ìtìpẹ́, mi ò dẹ̀ gba ticket rí. Mo ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ó ní nǹkan tó ń ṣe dá mi dúró ni pé àwọn yòókù tó ń lọ wájú mi, gbàtàn róhun, wọ́n slow down. Mo wá sọ fún mo ní, "Unfortunately, mi ò rí ẹ. Tí bá rí ẹ, I will slow down as well," pé mi kàn flow pẹ̀lú traffic.
Wọ́n like kìíní ẹ̀ Wọ́n like kìíní ẹ̀ gan tó bá rí wọn kò slow down.
Mo lẹ́mi kàn flow pẹ̀lú traffic ni pé báwo máa ṣe rí ẹ tí mi ò ní slow down.
Wọ́n like ẹ̀.
So wá ní for that pé ó lóun ò ní mess up credit, I mean driving record mi. You see, gbogbo èèyàn láti mọ̀ wọn ara ẹ̀. Tó bá mọ̀ wọn ara ẹ̀, kò sí nǹkan tí sùúrù ò lè ṣe. A lot of it has to do with ìmọ̀ wọn ara ẹni àti sùúrù, torí kò débì kan, torí pé èèyàn kan tó wá bá ń bí, ó ti ń lo Benz, wọn náà fẹ́ lo Benz. Ẹ wo time PPP loan, a lot of people in Chicago yìí náà gba owó gidi. Ẹ̀kọ́ ọgbọ́n lọ ń já Benz ni, ọgbọ́n kọ̀ lọ ń já Benz. Mélòó ni wọn lóyìn lo Benz yẹn dè ní?
Ìbátan.
Àwọn tán tiẹ̀ ní opportunity àti gbà orí èmi sì, mo ní opportunity àti gbà, mo gba kọ́bọ̀, torí business tèmi àti ìyàwó mi ń ṣe, COVID, a lè operate, but wọ́n sanwó fún wa, state ń sanwó fún wa, tọ́rọ́mọ̀pá ní staff. Kí wá ní mo fẹ́ lọ gba PPP later, tán bá ta sí ẹ, ta ló fẹ́ explain fún? Ìlú ìdẹ̀rẹ̀ kò máa sọ fún àwọn èèyàn, kò sí ọ̀fẹ́ l'Amẹ́ríkà, kò sí nǹkan tó ń jẹ́ ọ̀fẹ́ l'Amẹ́ríkà.
Record.
Wàá san one way or the other. Àgà àwọn tẹnu wọn ò tún bò, àwọn náà máa kó bára wọn tó ti ń show up. So nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. I mean, like I said, ọ̀rọ̀ Yorùbá, ọ̀nà Yorùbá ẹ̀ kò ń ṣe Yorùbá nìkan.
Ẹ ṣeun sir. Everywhere ni.
Community táwa mọ̀ làwa kàn ń sọ, and it's not even about Yorùbá, dúdú as a whole. Ṣe rí nílùú yìí, tó bá ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn òyìnbó, tó òyìnbó bá ní anything against ẹ, dúdú ló máa tì sí ẹ. Tó bá ní anything, bí wọ́n fẹ́ fún ẹ ní ẹ kí náà ti ń pè pé bí o ṣe nǹkan kan tí wọ́n expect, wọ́n fẹ́ fún ẹ, wọ́n fẹ́ write ẹ up.
Query.
Supervisor dúdú dẹ̀ ni ẹ, supervisor dúdú ló máa ní kó write ẹ up. Wọn ò ní lo funfun, dúdú kọ́sọ́mọ̀ kan, àwọn dúdú máa ń jẹra wọn lẹ́sẹ̀ gan. So everywhere, everywhere ni ká dúpẹ́. I mean, kí ọkọ̀ sí life yìí, ojú ti rí, kí wọ́n máa dúpẹ́ fọlọ́run ni mẹ́.
Right. Ẹ ṣeun sir.
Yeah.
All right. We are moving forward. Thank you so much, sir. Mr. Prince, kí lẹ fẹ́ sọ real quick? Ẹ ṣí microphone yín, mi mọ nǹkan tẹ́ fẹ́ sọ because you asked me to bring you up.
Jápa, ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́, báwo ni o?
Mo wà pa, ẹ kú iṣẹ́, ẹ kú àtàárọ̀.
Ẹ ṣeun, tí ń rẹ̀ mí. Ẹ ó yẹ kẹ́ ti rí àwọn èèyàn tí wọ́n mọ̀ mí sí náà lórí.
Ẹ ti try èní yìí, èmi ṣe mò ń wọlé jáde wọlé jáde, mi ráyè stable dáadáa, but at least mo ní èní tí mo wọlé last year, ó yẹ kí n kí yín pé ẹ kú iṣẹ́.
Thank you, sir.
Number one. So number two, mo kàn fẹ́ buttress point àwọn bàbá, àwọn daddy tí wọ́n sọ̀rọ̀ tán sí. Like he said, ṣe rí that mentality pé dúdú, it's not about dúdú, I mean, it's not about sorry, pé Yorùbá, it's not about Yorùbá o. Èèyàn lèèyàn máa jẹ́.
Everywhere in the world.
Yes, everywhere ni ibi ó kàn yẹ pé ibi tá à ń ṣe tá a mọ̀ là ń sọ nípa ẹ̀ ni ṣe get bẹ́ẹ̀ yẹn. Mo find out pé ìgbà míì gan àwọn òyìnbó, especially àwọn Asia, àwọn India, àwọn yẹn, tọ́ wọn náà lé o, ṣùgbọ́n kàn jẹ́ pé àwa Yorùbá
Ìyẹn mo fẹ́ sọ ń sìn gan wá pa.
Yes, tọ́ wọn náà lé o. I've worked with few of them even though mi báyìí.
Tó bá close mọ́ wọn, á mọ̀ pé tí wọ́n gan worst.
But Yes, mo ti but ó kàn jẹ́ pé àwa ara wa, ẹnu wa tí òun lè ń dúró ni. Tá a bá gbìyànjú láti kóra wa ń jánu, ó máa save wa from a lot of problem.
Ọlọ́run, Ọlọ́run.
Ọlọ́run. So nǹkan tí mo fẹ́ fi kún ni ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ kú.
Prince, Àṣẹ Ọlọ́run.
Ọlọ́run á dúró tì yín. Ẹ lọ rest. Ẹ ní kí n message yín ní WhatsApp.
Ẹ ṣeun.
Ẹ drop number ẹ̀ sí reply mi o.
Ẹ tún message, ó máa ń pọ̀, tó bá ti pọ̀ yẹn, ó máa ti lọ sàlẹ̀ àti máa scroll lọ. So ẹ lè ẹ tún send.
Tí n bá ti drop máa message yín.
All right, no problem, sir. Ah, thank you very much, Prince.
Kẹ́ take
Thank you, Mr. Larry. I appreciate you, sir.
At this point, we have come to the end of the program. But ẹ̀yin tí ẹ wà ní America àti Canada tẹ́ fẹ́ ṣe legal shield, ẹ jẹ́ kí n mọ̀, màá lè connect yín mọ́ Mr. Akin so that wọ́n á lè set yín up. Ó dáa bóyá irú stopping tó máa speeding, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, àbẹ ní teenagers tó ń drive tó they will represent you legally. Mi ì fẹ́ máa sọ much mọ́ lórí ẹ̀ because mo máa ń ráwọn èèyàn tó máa padà wá pé, ah, nǹkan báyìí dẹ̀ ń ṣẹlẹ̀, ó yẹ kí n ṣe nǹkan báyìí. Èyí tẹ́ fi lọ́ ń ná owó rẹpẹtẹ sáwọn lọ́ọ̀yà, 1,000, 10,000, 15,000, 7,000 yẹn, these people can easily do it for you. You understand what I'm saying? Yes, Tawumi, thank you so much for that. That you remind me. You understand what I'm saying? Then number two, if you want to be part of the groups, if you are in Western world, not Nigeria, Western world, you are free to join. You can get in touch with Mr. Isaac, Mr. Don, Abby, all of us, Sister Dr. Rennie, Wahadi on me. Just relax if I don't get to you fast because àwọn èèyàn pọ̀ tó máa ń dá lọ. Bí mo ṣe wà yín sìn, ó ti rẹ̀ mí, ó yẹ kí n lọ sùn, but mo mọ̀ pé call máa tún máa wọlé. Tí n bá gbé ẹ̀kan òwúpò ti rẹ̀ ni. Once enough. Mo rí, but mi lè gbé ńgbà mi. So thank you so much for your time. Now, before we go finally, ẹ oore da láti máa ṣe bọ̀, ẹ ṣọ́ra láti ṣe. Sister mi kan sọ̀rọ̀ on it from distance. Owó tó lè fúnyàn má yáyàn. Owó tó lè fúnyàn má yáyàn. Ẹ jẹ́ ká lè guide ara wa. Yorùbá ṣe rí, Yorùbá àkànmọ́ yí ara wa ní Ọlọ́run kálá mọ́ yí ara wa ni. Ó yẹ ká dàbí ṣẹ́rẹ́ àwọn Yankee òyìnbó wọn gan-an máa ń ta antagonize ara wọn gan ni o, gan seriously, tí ó ń ṣe pé ẹ̀kan máa ń fojú òyìnbó wọn, wọ́n yẹn máa ṣe tó máa ń jà. Mo ti fọ́ ọmọ kan rí tó jẹ́ funfun, tó bá ń sọ̀rọ̀ àwọn èèyàn ẹ̀ níbi iṣẹ́ wọn báyìí, tó máa ń ṣe máa ń bára wọn jà gidi. Ibẹ̀ mo ti mọ̀ pé àwọn lè náà máa ń bára wọn pò bọ́lá ipá wà agbóde ara wa la ṣe rò páwa nìkan la máa ń ṣe nǹkan bẹ́ẹ̀. But nǹkan tẹ̀mí kàn try láti sọ ni pé ẹ jẹ́ ká máa help ara wa bàbá ṣe lè ṣe as the spirit leads. Just do it. Mr. Donald T. Abiodun, there's nothing. Mo rí wo nǹkan tẹ̀ ń kọ síbẹ̀ yẹn, but people will come for you and get and collect your money. It's not me, because it's not easy. If you want to travel, plan yourself very well, listen to information and you will travel. You don't travel desperately. Tẹ́ bá ti ń show desperation, àwọn èèyàn máa wá, wọ́n á dẹ̀ fi information tó jẹ́ tí ò ń ṣe gidi, wọ́n á fi gbowó lọ́wọ́ yín. Mo mọ nǹkan tí mò ń sọ. I saw your message. I supposed to reply you, but I don't want to do that. You don't come to public place and say, "Okay, ebi ń pa mí." Anybody can. Mo kàn fi yẹn ṣe àpèjúwe ni. Ebi ń pa mí, àtẹni tó jẹ́ oúnjẹ tó ń gbé fájá, á gbé wá, á ní kò jẹ́. You understand what I'm saying? Ẹni tó lóúnjẹ gidi á gbé wá, á ní kò jẹ́. You have to be very careful tí ẹ bá ti wà ní public place pẹ̀lú pé mo fẹ́ travel, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwo, I have PhD. Go online, you got ChatGPT, you got different things tẹ́ lè lò. Google wà ń bẹ̀ tẹ́ lè ask basic question tẹ́ lè ṣe fúnra yín. Owó dẹ̀ ni wọ́n fi ń travel, kò ṣọ̀fẹ́. Tó o bá mọ̀ pé o fẹ́ travel láti Nàìjíríà, tó o bá ti ní 20, 30, 40 million, gbàgbé ẹ̀. 10 million yẹn, 5 million yẹn, wọ́n máa gbà á lọ́wọ́ ẹ̀ o. Mo tọ́ mo ń sọ, mo mọ̀ nǹkan táwọn èèyàn máa ń pariwo, wọ́n máa ń sunkún sí o. Traveling is not a joke right now. You have to plan it very well and it take patience. Bí Mr. Lanre ṣe sọ, kò ń ṣe bíbá yìí nìkan. Then àwa táwa ní bíbá yìí tẹ́ lọ́ ń ṣe folofolo, copy copy, copycat, kinní kan, ẹlẹ́wà àṣàpọ̀n, mi ìrántí òwe yẹn mọ́. Ṣe bó ti mọ ẹlẹ́wà àṣàpọ̀n, tí jápa bá lọ gbé mọ́tò 20, 30, má fara wé o. Tí jápa bá ń lọ sí Brazil, tó ń lọ sí Jamaica, tó ń fò káàkiri, má fara wé o. Ìwọ ló mọ capability ẹ o. Legal Shield is not group. Okay, you want Legal Shield, ẹ kàn right mi, ẹ sọ pé Legal Shield and the group, màá àti understand. Ẹ má kọ̀ọ̀kan story tó pọ̀. Legal Shield is ó ti tó. You understand what I'm saying? Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣá, ẹ má lọ máa fara wé àwọn èèyàn. Ẹ má máa lọ gbé mọ́tò tẹ máa pé capacity yín ò lè gbé. Kí ni mò ń sọ pẹ̀lú capacity? Ẹ lè níṣẹ́ tó dáa, wọ́n lè máa fún yín $50 per hour, iṣẹ́ tẹ́ ẹ̀ níwèé ìlú. Ẹ ti mọ̀ pé ẹsẹ̀ kan bá ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà nìyẹn. Tẹ bá ti ní ìwé tẹ̀tẹ̀ tí ní bóyá green card ń sìn, kò bá jẹ́ 2 years, ẹ ti mọ̀ pé ẹ̀ tí kọ́kọ́ ti dúró rere díẹ̀ nà. You understand? That's what I'm saying. Èèyàn ní ìwé, ọlọ́run gbé ilé ńláńlá, ọlọ́run gbélé, ọlọ́run gbélé.
Ẹ mọ gọ́ọ̀mẹ̀ntì tó ń bọ̀, ẹ dẹ̀ mọ èyí tó wà ń bẹ̀ yìí, ó sì ń ṣe òfin, ó sì ṣòfin lánàá, ìjọ sáà, ìjọ Friday, ó sì ṣe òfin míì again. Kẹfà àmọ́ pé bàbá yẹn nǹkan ṣe. So what I'm saying is, èmi kàn ń sọ ni, you have to know yourself, be careful. Ẹ má follow only the kinní kan that follow kinní kan to the grave we follow èèyàn. Ẹ bá lọ follow àwọn tó ti níwèé tó ń ṣe, ẹlòmíà níwèé, wọn ò ní sọ fún yín pé àwọn níwèé, wọn máa sọ pé àwọn níwèé, àwọn níwèé, wọn dẹ̀ ọmọ ìlú dẹ̀ ni wọn. At a time, àwọn èèyàn mọ̀ pé ọmọ ìlú ni mí, you understand? At a time, wọn mọ̀ pé mo tiẹ̀ níwèé rárá, wọn rò pé mo ṣe yàn ọ́sùn kiri torí èmi ṣe máa ń ṣe jámájámá tèmi, ẹ lè mọ̀. At the same time, ìgbà tí mi tí níwèé náà, àwọn èèyàn believe pé mo níwèé. Ah, ìwọ tó jẹ́ ọmọ onílùú ní ẹgbẹ́ àwọn kan, mi ń ṣọmọ onílùú o, mi ì tí ì níwèé, green card mo ń gbé kiri, wọn á ní na lie, you understand? So you have to be very careful. Ẹ jára yín. Ibi báyìí kò ń ṣe competition, ìlú òyìnbó ń ṣe competition, and no late comer for here. Wọ́n yìí tẹ́ fẹ́ wọlé náà, ẹ ṣe dáadáa. Èmi máa ń sọ fún yín, àwọn èèyàn kan máa wá, máa parọ́, I know them. Wọ́n máa sọ side tó dáa fúnra wọn. Má ti rí ẹ rí pé máa kàn ra shift díẹ̀. So you have to do it. If you don't do it right, America, àwọn western world yìí, wọ́n ń ṣiṣẹ́ papọ̀, wọ́n máa mọ̀ ṣáá ni. Ìwọ tó ti parọ́ ní side kan tó fẹ́ wá side bí, wọ́n ń share, especially Canada, US and Canada, wọ́n ń share data dáadáa. Ẹ lè béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ti wà involved. So be very careful. And I want to say a big thank you to everyone that participated here today. I will be back tomorrow. Mi ìlọ́pì kankan lọ́la. So we are still here tomorrow and we will talk more about it. Fún gbogbo ẹ̀yin tí Ọlọ́run ti ń ṣàdúrà yín díẹ̀ díẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ti gba lẹ́tà pé kẹ́ wá ṣe interview yín, ẹ mọ̀ra yín tẹ́ pè mí, Ọlọ́run á sìn yín lọ, ẹ gbé tí ayọ̀ tẹ́ máa fi bọ̀. Alright, èmi ti sọ díẹ̀ tí mo lè sọ fún yín. Just ẹ wà lórí ọwọ́ yín. Gbogbo nǹkan tẹ́ ti ń sọ láti bẹ̀rẹ̀, lọ wo àwọn documentation yín, gbogbo nǹkan tẹ́ fi file, you understand? Wọ́n ti ń pe àwọn èèyàn, wọ́n ti pa àwọn èèyàn rẹpẹtẹ ń bì. So ẹ lọ wo bẹ ṣe file, orúkọ tẹ́ kọ, date, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ má tún lọ máa sọ another story. Ẹ dúró sórí ọwọ́ yín. Tẹ́ ẹ bá mọ nǹkan tán bí yín, tell him, "Can you say that again?" Wọ́n máa slow down, wọ́n máa sọ fún yín. You have right to say that. If you don't know, say, "Well, I don't know." It's not a crime, you understand? Tẹ́ bá mọ̀ pé tẹ́ bá lọ sọ nǹkan tí ò yẹ kẹ́ ẹ sọ, máa kọ́lẹ̀, ó wà ń bẹ̀, kí nìyẹn ń record gbogbo ẹ̀. But if you say you don't know, you still have opportunity to know later, you understand? But tẹ́ bá ti lọ sọ nǹkan, wọ́n máa mú dání ni. So tẹ́ bá dẹ̀ sọ nǹkan tẹ́ ẹ understand, "I don't understand," ẹ má tijú, it's your life, you understand? Wọn ò mọ̀ pé mo ṣe mistake o, wọn ò mọ̀ pé bóyá kinní kan o, wọn ò mọ̀ pé bóyá lọ́ọ̀yà mi sọ gbá kan àbí kinní kan. Nǹkan tó sọ yẹn làwọn fẹ́ mú dání, you understand? If you cannot understand what I say, "Can you slow down for me, please? I can't understand your accent." Wọ́n máa iṣẹ́ wọn ni wọ́n máa slow down. I said this, this, this. Oh, okay. Ẹ dẹ̀ fún ní good answer, you understand? Even tẹ́ ẹ bá mọ nǹkan tẹ́ máa sọ at that time tó béèrè question yẹn, ẹni, "I don't think I get that question. Can you repeat it in a simple way?" Ẹ ti fi yẹn get ara yín pẹ̀lú nǹkan tẹ́ máa sọ fún. You understand what I'm saying? Ẹ má máa gbọ̀n, èèyàn làwọn náà. Mo mọ̀ pé kò easy o. I can tell you that it's not easy, because gba tèmi náà, èmi náà gbọ̀n o. Mo ṣe ní mo ṣe kinní tó, èmi náà kọ́kọ́ gbọ̀n, you understand? But still, tẹ́ ẹ bá gbọ́, instead of kan máa sọ àwọn question kí ṣáà tètè kó irọ́, because wọ́n ń record gbogbo ẹ̀ lẹ̀. Nǹkan tẹ́ dẹ̀ ti sọ, ẹ package àwọn òwe yín, ẹ practice lórí ẹ̀ kẹ́ tó lọ síbẹ̀. Ọlọ́run á sìn yín lọ o. Tó bá jẹ́ Jésù lẹ́ ń pè, á sìn yín lọ o. Tó bá dẹ̀ jẹ́ Ànábì lẹ́ ń pè, á sìn yín lọ. Orí ìyá yín, orí bàbá yín, á sìn yín lọ. Ẹ gbọ́ èsì ayọ̀, ẹ wá jẹ́ káwa náà gbọ́ ń bi láṣẹ ọlọ. Kò ní wọ́n lè jẹ́ tìbílẹ̀ náà ni ayọ̀ yẹn náà kù. Ẹ fi nǹkan sára kẹ́ lọ. Ọlọ́run á gbàdúrà yín. Ọlọ́run ló já, Ọlọ́run ló lọ́ba tó ń gbàdúrà ẹ̀dá. Kò ní báwo náà ṣe máa ń sọ, kò ní ṣòro ṣe tìyín o. Ọlọ́run dẹ̀ wọ́lá gbogbo àwọn tó ń jẹ́ tó ti gba ìwé ìgbélùú ń bì nírọ̀rùn, wọ́n á fún ẹ̀yin náà nírọ̀rùn. Nothing good come easy though, but you have to keep fighting. Then ẹ̀yin tí wòye ṣì wà pending, tẹ́ ṣe ń ronú pé àjáwá nǹkan kan báyìí gbà wo kan, ẹ má worry, Ọlọ́run náà máa ṣe fún yín. Ẹ̀yin tẹ́lẹ̀ ń dúró dèwé yín náà tó ń bọ̀ lọ́nà, Ọlọ́run á ṣe fún yín. Ẹ̀yin tẹ́ ṣe ń dúró, bóyá ẹ ti gbọ́ negative kínní ni, it's not the end of the road. Keep fighting, keep looking for information, kẹ́dẹ̀ go towards it. Ọlọ́run á fún yín, á ṣe fún yín láṣẹ Èdùmàrè.
All right. That being said, we have come to the end of the program today. We will come tomorrow. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà tẹ́ dẹ̀ fẹ́ wá sílùú kí n tó gbàgbé lé ẹ̀yin tí ẹ fẹ́ mo ti sọ ní bẹ̀rẹ̀ ètò yìí, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ìgbéyàwó tẹ́ ọ̀ ẹ̀yin tẹ́ ṣe ṣègbéyàwó, ìgbéyàwó tẹ́ bá fẹ́ ṣe, you understand? Rosiski, I will just write me. Ẹ̀yin tẹ́ ṣègbéyàwó àbí ẹ̀yin tẹ́ fẹ́ ṣègbéyàwó, ẹ gbọ́dọ̀ gbé papọ̀. Ṣé ti yé yín? Ẹ gbé papọ̀, ìyẹn ni number one, because wọ́n máa ń wọ́n track àwọn èèyàn sìn. Ẹ lọ gbé papọ̀. The same time tomorrow, 12, I should be here tomorrow. Ó lè jẹ́ etí omi ni màá rọra lọ jókòó sí lọ́la again. So just come and join me, then we do something together. All right. If you have question, you are free to ask anybody. I mean the administrators here. We have Mr. Isaac, Mr. Don, Mr. Habi, Mr. Michael, all of them. Sherry B, we have Mama Willie, we have Dr. Rennie, Boshere, and many more, many more, many more people on the platform. Telebit Lower. So, fún Legal Shield, try and do it. Keep doing it every month. Pay them. You never know ìjọ tẹ máa lọ ní ìdí ẹ̀. You understand what I mean? Kò ń ṣe pé nítorí pé pressure ti wá wà, ẹsẹ̀ wá fẹ́ lọ join tí wọ́n á sọ fún wọn. Wọ́n kàn lè wò pé léyìí ṣé kàn ṣe torí ẹ̀ ló ṣe wá. You understand what I'm saying? So that being said, Mr. Lanre Eshegon, God bless you, sir. Neyo, thank you so much. And I will see all of you again tomorrow.